Kábíyèsí rẹ bàbá àgbà. Kábíyèsí, kábíyèsí rẹ ọba àwọn ọba. Kábíyèsí, kábíyèsí o, kábíyèsí rẹ. Kábíyèsí rẹ o bàbá àgbà. Ọba tó jókòó lórí ìtẹ́ o, máa ṣọlá rẹ lọ́lúwa. Kábíyèsí rẹ bàbá. Kò sẹ́ni tó lè bá òkú ògo, kábíyèsí rẹ o.
Ivan. Ivan.
Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Orí òbírí ayé lójú òkó sí ìmọ́lẹ̀ ló fi ṣaṣọ bora. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Àwọn áńgẹ́lì tó mọyì àwọn ìràwọ̀. Ó fi ìmọ́lẹ̀. Ọba gbogbo ayé, ọ̀dọ̀ ẹni tí gbogbo ẹran ara yóò wá o. Kábíyèsí rẹ̀ Olúwa. Ẹ̀mí mi bọlá fún ọ nígbà gbogbo, ọba mi. Ní gbogbo ayé kò sẹ́ni tó dàbí rẹ Olúwa. Ọ tó jókòó sínú Olúwa. Ó fi ìmọ́lẹ̀ sára rẹ̀ rèé, ọba tó ní gbogbo ọlá o. Ó jókòó lórí ìtẹ́ bí kẹ̀kẹ́, kẹ̀kẹ́ bí ìtẹ́ Olúwa. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora o. Olúwa, mo gbé ọ ga o. Olúwa, mo gbé ọ ga o. Àwọn ọ̀run bá mi yọ̀ o pé o ṣé. Àwọn ọ̀run o pé o ṣé. Olúwa, Olúwa, látọkùn ẹ̀mí mi, Olúwa, Olúwa. Àwọn ọ̀run bá mi yọ̀ o pé o ṣé. Àwọn ọ̀run bá mi yọ̀ o. Olúwa, mo gbé ọ ga o. Olúwa, mo gbé ọ ga o. Gbogbo iṣẹ́ rẹ ń bá mi yìn ọ́ o pé o ṣé. Mo dá ohùn mi pọ̀ mọ́ gbogbo iṣẹ́ rẹ, mo sọ bẹ́ẹ̀, o ṣeun. Olúwa, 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 mo gbé ọ ga o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o. Àtèyí tá a rí, àtèyí tá ò rí o. A yìn ọ́ ọba mímọ́, a yìn ọ́ olóore wa, a yìn ọ́ olùgbàlà, ìwọ ló ṣàgbára wa, Olúwa, a yìn ọ́ olóore wa, ọlọ́rẹ olùbùkún wa. A yìn ọ́, ẹbọ ọpẹ́ wa rèé o, látọ̀gbọ́n ọkàn wa wá ní wá gbà, Olúwa Ọlọ́run, a yìn ọ́, Olúwa, olóore wa, olùgbàlà. Ìwọ ni mo wá gbéga, ìwọ ni mo wá fi fún. Ọlọ́run mi tó ń gbé níbi gíga, ìwọ ni mo wá gbéga, ìwọ ni mo wá gbéga o. Ìwọ ni mo wá gbéga o. Ìwọ ni mo wá fi fún, ta ni bá sì bí ó ṣe wá? Ọlọ́run mi tó gbé níbi gíga. Ìwọ ni mo wá gbéga o. Ọba tó rọ̀jò àánú sórí ìṣẹ̀dá mi, Olúwa. Ọlọ́run mi tó ń gbé níbi gíga. Wá gbéga, ìwọ ni mo wá gbéga o. Ọba tó fi ẹ̀bùn ṣe mí lọ́ṣọ̀ọ́. Kọ́lẹ̀ mi tó sọ nínú ìyá mi Ìbá ti báyé lọ, ọba tó gbọ́ àdúrà òyìn yẹ ọ́. Ọba tó tì mí lẹ́yìn, ọba tó ṣáájú mi, ọba tó yí mi ká. Ìwọ ló gbọ́ àdúrà àwọn ènìyàn rẹ̀, Olúwa. Ọlọ́run aláàánú. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀, ìwọ yóò ṣe láṣẹ pé ó. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀, ìwọ yóò ṣe láṣẹ pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Aláṣepé agbanilágbàtọ́ ni bàbá mi. Mo gbẹ́kẹ̀lé ọ, mo fara tì ọ́ bàbá o. Ó ti fàánú gbà mí bọ̀, Olúwa. Ìwọ yóò gbà mí tán, agbanilágbàtọ́ ni ọ́. Ó ti fàánú yọ mí bọ̀, ọba tó mú mi débi. Ìwọ yóò ṣe láṣẹ pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Ta ló lè mú ọ lọ́wọ́ dání? Kò sí. Ta ló lè dá ọ dúró, Ọlọ́run tó lágbára jùlọ? Kò sẹ́lòmíì lẹ́yìn rẹ̀, ìwọ ni Olúwa. Gbàdúrà mi gòkè, bàbá, gbàdúrà mi gòkè. Ọba fẹ̀ṣẹ̀ kan. Gbàdúrà mi gòkè, bàbá, gbàdúrà mi gòkè. Ọba fẹ̀ṣẹ̀ kan. Gbàdúrà mi gòkè, bàbá, gbàdúrà mi gòkè o. Ọba pẹ̀ṣẹ̀rẹ́ o, ọba pẹ̀ṣẹ̀rẹ́ o, ọba pẹ̀ṣẹ̀rẹ́, gbàdúrà mi gòkè. Gbàdúrà mi gòkè, bàbá, gbàdúrà mi gòkè, Olúwa. Ọba tó ṣàánú mi, ọba tó fàánú ẹ̀mí lọ. Gbàdúrà mi gòkè.
A dúpẹ́ ní àṣálẹ́ yìí.
We give thanks tonight.
Ọba tó fún wa ní agbára ńlá
The Lord God, our King, who has privileged us greatly
láti pàdé ẹ̀yin ọmọ Ọlọ́run
to come meet with you, children of God, again tonight.
Àkókò tí a lè wá náà la wá yìí.
I think this is the time we can or we feel we can be coming your way.
Mo ti sọ pé a máa wá dandan náà ni.
We are going to come compulsorily by the grace of God.
Ṣùgbọ́n láti sọ àkókò lágbára
But the time will be coming, we cannot predict it. We can't say it to the ear.
Ṣùgbọ́n a máa wá.
We're always sure by the grace of God and God helping us, we'll be coming every night till the end of the fifth earth day.
Gbà tá a bá dé aago 12 sí aago 1, a máa gorí igi ni.
Before 12 a.m., 1 a.m., by the grace of God, we're coming on air live.
So gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ń gbọ́ wa láti ibi gbogbo,
So all of you children of God listening and hearing us from everywhere,
ẹ bear pẹ̀lú wa.
Please, we want you to bear with us.
Yóò dára fún yín.
Shall be well with you, man.
Ní àná,
Yes, tonight.
Torí ti dànà báyìí.
Yes, already another day.
A sọ̀rọ̀ nípa ohun tí a gbọ́dọ̀ ṣe kí Ọlọ́run tó gbọ́ àwọn àdúrà wa.
We talked about and discussed about things that we must do or practice before God will be look down on us, behold us, and answer our prayers.
Gbogbo ẹ̀ la sọ pátápátá.
We talked about virtually everything, things we need to do to attract God to hear our prayers.
Kí ni ẹ̀ṣẹ̀ máa ń dídà níwájú Ọlọ́run?
What will or would sin turn someone to before the Lord God?
Ó máa ń sọ ní di ẹni ìdọ̀tí.
He makes us to look dirty, like somebody who's carrying stain, somebody who has
Ó máa ń sọ ní di ìdọ̀tí.
He look make us dirty before Lord God.
Ó sì máa ń sọ èèyàn di ẹni ègún níwájú.
It turns someone to become accursed before the Lord.
Ó ní kí ilẹ̀ náà má bàa di kíni?
That the land should not become a land of whoredom.
Kó má bàa dilẹ̀, kó má bàa dilẹ̀ ìríra, kó má bàa dilẹ̀ ègún, kó má bàa dilẹ̀.
So that it will not become a land that irritates or disgusting or a land that is polluted or contaminated.
Kí ló dé tí Ọlọ́run fi lé àwọn ará Kénáánì, tó fi fi àwọn ará Ísírẹ́lì dípò Kénáánì, tó fi fi Ábúráhámù dípò, tó fi mú Ábúráhámù lọ sílẹ̀ Kénáánì?
And why did God replace the people who originally owned Canaan land and give it to children of Israel and took them there?
Ìdí pàtàkì ni wípé
The major purpose was that
jẹ́ ilẹ̀ tí Olúwa fẹ́ràn.
Canaan land is a land that the Lord really to God.
Ilẹ̀ tí Ọlọ́run fẹ́.
Dearly loved.
Ilẹ̀ tí Ọlọ́run yàn fẹ́.
That is a chosen land for God.
So Ọlọ́run kò fẹ́ àwọn tó wá wà ńbẹ̀, wọ́n ń ṣe wọ́n ò lo ilẹ̀ yẹn bí Ọlọ́run ṣe fẹ́.
But those who were on the land, who are living on the land, do not make use of the land the way that pleases God's heart.
Ohun tí Ọlọ́run fi Ábúráhámù lọ láti lọ gba ilẹ̀ náà ni.
And that was the reason God has taken our father Abraham there to take the land, to take over the land.
Mo ní ilẹ̀ tó sàn fún wàrà àti fún oyin.
It's a land that flow with milk and honey.
Tó sàn fún wàrà àti fún oyin.
It flows with milk and honey.
Tó o bá dé Jerusalem,
And if once you are privileged to be in Jerusalem,
wàá mọ̀ wípé ilẹ̀ tí Ọlọ́run bá ní ilẹ̀ tó sàn fún wàrà àti fún oyin ni, o ò lè rí lójú.
That means you're going to know that if God says it's a land flowing with milk and honey, it is not a physical thing. It's not physical. It's not something that you see with naked eyes.
Nítorí pé ní gbogbo ilẹ̀ tó wà ní East yẹn, Middle East yẹn pátápátá, ilẹ̀ Israẹli nìkan ni ò lépo.
Because out of all the lands in the Middle East, it was only Israel that do not have oil or crude oil as a mineral resources.
Wọn ò ní nǹkan kan tí í ṣe àlùmọ́nì.
They do not have anything we can call mineral resources of their own.
Ọlọ́run dẹ̀ pè nílẹ̀ tó sàn fún wàrà àti fún oyin.
And come to think of it, in the contrary, God said it's a land that flows with milk and honey.
Bí tá a bá fẹ́ pè ilẹ̀ tó sàn fún wàrà àti fún oyin báyìí, ilẹ̀
Like if you want to talk about a kind of a land that is flowing with milk and honey, Nigeria is a typical one.
Torí kò sí nǹkan tá à ń fẹ́ nínú ayé yìí tí ò sí lórílẹ̀‐èdè
Because there's nothing on earth or anything, whether mineral resources, human resources, any resources that we need, that it is not found in Nigeria as a country.
Kò sí mineral resources kankan
There is no mineral resources we look for round the planet Earth that cannot be found in Nigeria, this country of ours.
tí ò sí lórílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run ò dẹ̀ pè nílẹ̀ tó sàn fún wàrà
And God has never called Nigeria a land flowing with milk or honey.
Nítorí àwọn èèyàn tó wà níbẹ̀.
It was just simply because of people, the inhabitants, those who lived on the land Nigeria.
Bí àwọn èèyàn tó wà níbì kan bá ṣe rí,
The way the inhabitant of a place looks like, or what they do, their behavior, their attitude, it will show definitely how their land will look like.
bẹ́ẹ̀ nílẹ̀ wọn ó sì rí. Àwọn èèyàn tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà,
People that are inhabitants of Nigeria as a country,
àwọn ìkà tó ń bẹ lókè,
the wicked ones that are up there, that are leaders,
tí wọ́n ń kówó jẹ bó ṣe wù wọ́n, tí wọ́n ń ṣe tó wù wọ́n,
they embezzle their money, misappropriate their money the way they wish or like.
Wọ́n á dẹ̀ pé bílíọ̀nù, wọ́n á pè bí ìgbé wọn pé 100,000.
Yes, it has become a very funny scenario whereby we do call billion as if we are calling naira. We don't even talk about thousands again. We start from million, billion. That's the kind of level that we deal with in Nigeria as a country.
Owó tí wọ́n kó jẹ ní NDDC lásán,
The money that was misappropriated or embezzled in NDDC recently,
Bíntín ló kù, ó fẹ́ẹ̀ lè mọ́tò owó tí wọ́n fi tún gbogbo Rwanda sí.
It's even more than the budget of a country or the budget with which they refurbish the country we call Rwanda in Africa.
Torí owó wa Nàìjíríà ò ju owó Rwanda lọ.
Because our money currency, the exchange rate is better, far better than that of Rwanda.
Torí tó o bá mú ATM wa lọ́hùn, tó o bá ná, tó o bá ní ATM wa lọ́hùn,
If you have Nigerian ATM in Rwanda,
owó tí wọ́n máa ń yọ lọ́dọ̀ tí wọ́n máa ń ju wọn lọ.
The money they deduce from all in our place here is greater than that of theirs because our money level, our money value is greater than that of Rwanda.
Owó wa ju owó wọn lọ. Ṣùgbọ́n ohun tí wọ́n ń ṣe lọ́hùn-ún, ìgbádùn wọn lọ́hùn-ún, ó borí torílẹ̀-èdè.
What they do, how they enjoy the pleasures they enjoy, the basic amenities, things that comes their way, the fortunes they enjoy is far, far more than that of our country here, Nigeria.
Ìwà ènìyàn ló ń jẹ́ kí Ọlọ́run máa filẹ̀ rèé.
The attitude of people are the reason behind God cursing a land.
Even gan, Ọlọ́run kì í filẹ̀ eré, ìwà ènìyàn ní máa ń filẹ̀ eré.
Even to be truth and faithful to you and talk the truth, God do not curse land. It is our attitude, what we do, that it is the one that will naturally curse our land.
Ó ní ẹ má hùwà báyìí kílẹ̀ náà má bàa dilẹ̀ ẹ̀ṣẹ̀.
God gave instruction: do not go into this. Don't do whoredom. Don't contaminate the land so that the land will not become a land of iniquity.
Nítorí náà,
For this reason,
ìṣe wa àti ìwà wa
our attitude, our deeds,
ó nípa lórí àdúgbò tá à ń gbé.
It has a great impact, great influence on the place where we live or dwell.
Ó lè nípa lórí orílẹ̀-èdè tá à ń gbé.
It will even translate to having impact on our country or the country that we live in.
Tí olórí ò bá dára,
If the leaders are bad eggs,
tí àwa ọmọ orílẹ̀-èdè bá dára,
but if rather the citizens or citizenries are better and good, Where it will have the extent with which the land will be good and pleasant.
ó níbi tílẹ̀ ó dáa dé. Ṣùgbọ́n orílẹ̀-èdè yìí kò dára, àwa náà, àwa tá a wà lẹ́yìn ìsàlẹ̀ náà à dára, olórí ò dára, gbogbo ò dára, àwọn ìránṣẹ́ Ọlọ́run ò dára, everybody ò dára, kò sẹ́nìkan tó.
But the country where we are, nobody is good in attitude. Our land is not good. Our leaders, we that we are citizens, ministers of God, people to look up to, they are not even good, giving us good behavior.
Ilẹ̀ wa ń pọ àwọn ènìyàn dànù.
And the land is vomiting people away.
Acting managing director NDDC ó dákú.
An acting director of NDDC fainted because he was being questioned and drilled. He fainted because he was scared. He knew he's going to be in serious problem after all the interrogations because he's very guilty, very, very guilty.
Wọ́n ti pa orílẹ̀-èdè.
They have really injured the country called Nigeria.
Ìjọba tí wọ́n kó wọlé gan ò ṣe tẹ́lẹ̀ yìí.
Even the previous government were not like this. That's the truth.
Àwọn eléyìí, wọ́n fi ẹ̀rọ̀ wẹ̀lẹ̀ pa orílẹ̀-èdè ni.
These ones, in the space of less than 8 years, they gently, calmly, stylishly destroyed this nation.
Ẹ mọ̀ pé Ogun tó bá ń yọ ọjà ènìyàn ló burú jù.
But the problem that you encounter that affects you secretly is the most dangerous one.
Kí èèyàn máa jani lógun, kí èèyàn má mọ̀.
If somebody is embattling your life and you're not aware,
Àwọn tó rò pé ò lè jọ ológun, tí wọ́n rò pé èèyàn gidi kó wá jẹ́ pé àná ń jà yẹn lógún.
They are good people. You never imagine they could cause any problem for you, and they are the problem. Oh my God, it's going to be very terrible.
Nígbà tí wọ́n wọlé ńgbà náà, wọ́n kígbe, wọ́n ní olè làwọn tá a dìbò fún tẹ́lẹ̀, olè, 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 àsáwọn gangan armed robber ni.
Then when we want to vote for them, they were saying those who were there before are thieves, they misappropriate our money, but we never knew the people that are coming, the incoming new government, they are armed robbers.
Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí fi wọ́n ṣẹ̀sín.
And God beginning to disgrace and molest them.
Ìgbọ́n tó dùn mí jù náà ni pé ojú ò tì wọ́n.
Well, the most unfortunate things is that they were not even ashamed of their misbehavior, misdeeds, and shortcomings.
Àwọn tó ń bi wọ́n léèrè gan ní house gangan, olè làwọn náà.
Even those who are interrogating those who misappropriate, they are all thieves. They work together.
Eléyìí ní kí ó ní kí kó publish ó kọ àwọn tó gba kínní.
The other ones published the name of those who were given grants or who were given money before they execute any contract.
Tó sì mọ̀ pé gan wà ń bẹ̀.
And it was even his own name. Imagine.
Ah! Orílẹ̀-èdè Nàìjíríà.
Nigeria, our country, dear country, is becoming something else.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
But nevertheless, we give thanks to God.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
We appreciate the Almighty God.
Ẹ jẹ́ á yin Ọlọ́run lógo lónìí.
Well, let's give glory to God for the privilege He had given us that we are still alive, hale and healthy.
Oore ọ̀fẹ́ tó fi fún wa. Bá a tún wà láàyè lónìí. Ọ mo máa ń sọ kíní kan fún ọ.
Well, I think I always tell you something.
Each day tó bá lò nínú ayé
Ọjọ́ kọ̀ọ̀kan that you spend on earth,
to the glory of God ni.
Or everything is fún ògo Ọlọ́run.
O ò ní ọjọ́ kan fúnra rẹ o.
You don't have any day for yourself or by yourself.
Ọmọ ṣàkọ́gbé ọlọmọ ọmọ jíjẹ
Don't even try or attempt to brag. No.
Ǹjẹ́ o mọ̀ pé health kọ́ lèèyàn fi ń kú ní ìsìn?
Do you know it is not because you are hale and healthy that you will show whether you're going to die young or if some people who are up and doing die tomorrow, wake up tomorrow, they will even live long.
Ọ̀pọ̀lọpọ̀ dákúdájí èèyàn yóò yìí tó pé 80, yóò pé 90. Ẹ tára rẹ̀ sì lé kókó, á sì wá tìjọ́ kejì.
Somebody that look healthier physically that we can say this one must spend like 20 years more plus his or her age. We find them no more the following day.
Tí o bá yin Ọlọ́run ni.
So give thanks to God.
Olúwa, o ṣé o.
The Lord, thank you.
Torí pé ìwọ ni Ọlọ́run wa.
Because you are our God.
Ìwọ ni agbára wa.
You are our might.
Ìwọ lolúwa wa.
You are our Lord.
Ìwọ ni agbára wa.
You are our power.
Kò sí tó o lè ṣe.
There's nothing you cannot do.
Alágbára ní ipá.
You are the Almighty in power.
Mo máa ń sọ fún wa.
You are powerful in might. I always tell us.
Kò sí ẹni tó ní agbára ẹ̀mí lọ́wọ́ o.
Nobody has the power of life except God Almighty.
Ọlọ́run nìkan ló ní lọ́wọ́. Kò sẹ́ni tó lè pa ọ́.
Nobody can take your life except God.
Ọlọ́run nìkan. Bí ayé gan bá lọ, tọ́lọ́run ò bá lọ́wọ́ sí, kò sí tí wọ́n ṣe.
Even if the wicked one attempt it and God do not allow it, they have no choice.
Kò sí nǹkan tán lè fi ọ́ sí.
They can do nothing.
Ọlọ́run ló lè mú ènìyàn.
It is
Ẹ̀mí.
Is the owner of life.
Ó nìkan ló ní ara.
Is the owner of body.
Ó nìkan ló ní ọkàn.
Is the owner of the heart.
Ó nìkan ló ní gbogbo ẹ̀yà ara.
God is the owner of all parts of the body.
Bí nǹkan bá bàjẹ́ nú ara,
If one got spoiled in the body and maybe irreparable,
Bí ò ṣe é tún ṣe. ó ní tó lè fi pààrọ̀ rẹ̀.
God has a change. He has a repair. He has a spare part.
Bó bá ṣe é tún ṣe, yóò tún ṣe.
If it is, it can repair it, it will go ahead and repair.
Èyí tí ò ṣe é tún ṣe, á sì pààrọ̀ rẹ̀.
And the one that cannot be repaired, it will change it to new.
Láyé bá níbo ló gbà,
If the enemy said, "Where will you go from here?"
ó ti débi tó ń lọ tán kí wọ́n tó mọ̀.
You have gone to your destination before they are aware.
Alágbára ni.
It is the Almighty,
Ó lọ bá àwọn ọba. Bàbá àbí.
God of Baba Abiye, God of Apostle Ayodele Babalola, God of Olulana Babajide, God of Timothy Oluwole Obadare, God of my father Alashepe, God of gods, God of the whole universe, He is the one who is mighty and powerful, God of the apostles, God of the apostles, God of the apostles, God of Peter, God of John, God of all the successful apostles, God of all successful prophets, God of Elijah and Elisha, God of all the prophets in the Bible, God of the prophet on earth, our great patriarch who have gone to be with the Lord, and our great patriarch fathers who are still alive.
Ọlọ́run àpòsítọ̀. Ọlọ́run Lànà Babájídé. Ọlọ́run Tìmọ́tì Ọbádáre. Ọlọ́run bàbá mi aláṣepé. Ọlọ́run àwọn ọlọ́run wa. Yéè, Ọlọ́run gbogbo ayé. Ọba tó le tó sì lágbára. Ọlọ́run àpòstólì. Ọlọ́run àwọn àpòstólì. Ọlọ́run àwọn àpòstólì. Ọlọ́run Pétérù. Ọlọ́run Jòhánù. Ọlọ́run gbogbo àwọn àpòstólì tó ṣe rere. Ọlọ́run gbogbo àwọn wòlíì tó ṣe rere. Ọlọ́run Elijah, Elisha. Ọlọ́run gbogbo àwọn wòlíì inú Bíbélì. Ọlọ́run gbogbo àwọn wòlíì inú ayé. Àwọn bàbá bàbá mi tó ti lọ. Àwọn bàbá mi àwọn bàbá mi wòlíì tó ń bẹ nínú ayé. Àwọn bàbá mi wòlíì tó tún bẹ nínú ayé tí pé wọ́n
God still shake the heavens.
Àwọn tí ò tóbi lọ́jọ́ orí tí pé wọn náà mì ọ̀run.
Those who are not my mate and colleagues, that their call is shaking the heavens.
Nípasẹ̀ àwọn yìí ni mo fi pe ọ̀run lónìí.
Through these people, I call the heavens
Ẹ pé Olúwa sọ̀kalẹ̀ lónìí.
That God,
Nítorí Ọlọ́run àwọn wòlíì ni ọ́.
You are God of the prophets.
Ọlọ́run àwọn wòlíì ni ọ́.
You are God of prophets.
Ọlọ́run àwọn wòlíì ni ọ́.
You are God of prophets.
Kò sí tó o lè ṣe.
There is nothing you cannot do.
Ó ní alágbára ní ipá ní Ọlọ́run.
Say you are mighty in power.
Kò sẹ́ni tó bàjẹ́ rí tó gbè fún.
Nobody fight against him and win.
Ọlọ́run tẹ́nìkan ò lè dá dúró.
God that nobody can stop.
Ọlọ́run kọlù.
God that
Ọba.
King of kings.
Olúwa àwọn olúwa.
Lord of lords.
Tó bá ló tán, kò sẹ́ni tó lè sọ pé ó bẹ̀rẹ̀.
If he say it has come to an end, nobody can start it.
Tó bá ló bẹ̀rẹ̀, kò sẹ́ni tó lè sọ pé ó tán.
When he says nobody can end it.
Tá a lè kòkòrò lásán.
And just ordinary worms.
Kòkòrò lásán.
Ordinary worms.
Èèrà.
Ah, worms.
Olúwa.
Lord.
Àwọn èèrà la dé yìí o.
We are the hands that come.
Àwa yìn ọ́.
We got to praise you.
A gbé ọ.
Say thank you.
Ọlọ́run gbogbo ayé.
God of the whole universe.
Ó fi ayé ṣe àpótí ìtìsẹ̀.
You made the heart your footstool.
Ọlọ́run gbogbo ayé.
God of the whole universe.
Ọlọ́run tí gbogbo ènìyàn ń bọ.
God that everybody adore and worship.
Gbogbo ènìyàn ló ń bọ.
Everybody worship you.
Àwọn tó ń bọgi, tó ń bọ pẹ̀kẹ́, ìwọ ni ẹ ń bọ.
Those who are worshiping tree and or idol, you are the one they are worshiping indirectly.
Wọn ò gbọ́n ní.
It's just that they are not wise.
Wọn ò gbọ́n ní.
They are not wise.
Kò sọ́lọ́run mìíràn.
There's no other God.
Ọlọ́run kan ṣoṣo náà ló.
God, the only God.
Kò sọ́lọ́run kékeré.
No small God.
Kò sọ́lọ́run ńlá.
No God, It is only one God.
Kò sọ́lọ́run, Ọlọ́run kan ṣoṣo. Ọba tó dá ayé àtọ̀.
God, the creator of heaven and earth.
Ọba tó dá ayé àtọ̀.
God, the creator of heaven and earth.
Ó dá ayé pẹ̀lú agbára rẹ̀.
Created the earth with his might.
Ó dá ọ̀run pẹ̀lú agbára rẹ̀.
Created heaven with his God is mighty and strong.
Ọlọ́run tó le tó sì lágbára. Ìpìlẹ̀ ayé àti ọ̀run.
The foundation of heaven and earth.
Ìpìlẹ̀ ayé àti ọ̀run.
The foundation of heaven and earth.
Ọlọ́run àwọn bàbá mi.
God of my fathers.
Ọlọ́run àwọn bàbá mi.
God of my fathers.
Ọlọ́run àwọn bàbá bàbá mi.
God of my great God of my great grandfather.
Ọlọ́run àwọn bàbá bàbá mi nínú ìgbàgbọ́. Ọlọ́run àwọn bàbá mi.
God of my fathers.
Tá à ń fi orúkọ wọn pè ọ́.
And we use their name to call heaven.
Ọlọ́run Samson Àkàndé bàbá mi.
God of Samson Olade.
Ah, mi ò lè fojú di ọ́.
I can never undermine you.
Ẹ̀yin lọ́lọ́run.
You are God.
Ẹ̀ dà mí rí.
You have never decided.
Ẹ̀yin lẹ dúró tì mí. Ọlọ́run Àpọ́sù Ayọ̀ Babalọ́lá.
God of apostle.
Ọlọ́run àwọn wòlíì tó ṣe rere.
God of great and successful prophet.
Ọlọ́run ìpìlẹ̀jọ àpọ́sítélì.
God of foundation of Christ Apostle.
Ọlọ́run ọdún 1944.
God of the year 1944.
Tá a gbé orí òkè ìṣẹ́gun Samson Àkàndé kalẹ̀.
God established the
Ọlọ́run 1930.
Akande.
Hey.
God of 1930.
Ọba tó ń ṣe ìyanu.
The God who does miracles.
Ta ló dàbí rẹ?
Who is unto Lord like unto you?
Ṣe tó dàbí rẹ.
Nobody's like unto you.
Ìwọ lọlọ́run wa.
You are our God.
Ìwọ ni agbára wa.
You are our might.
Ìwọ lògo wa.
You are our glory.
Ìwọ ni ẹ̀mí tá ń lò.
You are the life that we live.
Ìwọ ni ìfun tá ń lò.
You are our stomach and intestines.
Ìwọ ni ẹ̀dọ̀ wa.
You are our liver.
Ìwọ ni kíndìnrín wa.
You are our kidney, Lord.
Ìwọ ni ẹ̀yìn wa.
You are our backbone.
Ìwọ ni egungun wa.
You are our bones.
Ìwọ ni iṣan wa.
You are our sinew.
Ìwọ ni ẹ̀mí wa.
You are our life.
Ìwọ ni orí wa.
You are our head.
Ìwọ ni ọwọ́ wa.
You are our arm.
Ẹ̀yin ni ẹsẹ̀ wa o.
You are our legs.
Gbogbo àyà ara wa pátá.
Every part of our body.
Jésù, ẹ̀yin ni.
Jesus, it is you.
Ẹ̀yin ni.
You are the one.
Ẹ̀yin ni.
It is you.
Ẹ̀yin ni.
It is you.
Ẹ̀yin ló ń gbogbo.
You are everything.
Nínú ohun gbogbo.
In all.
Bí ìbá ṣe yìí.
All in all, if not for you.
Níbo la bá wà?
Where would we have been, Lord?
Níbo la bá gbé?
Where would we have been?
Ẹ̀sìn ọba ti pa wá.
Sin would have taken us away.
Ènìyàn ọba ti pa wá dà.
End our life, people would have ended our life.
Oògùn ọba ti pa wá dà.
Darkness would have ended our lives.
Ayé ọba ti pa wá dà.
The wicked one would have ended our lives.
Èṣù ọba ti pa wá dà.
Satan would have ended our lives.
Àbá ti kúkú gífà.
Would have died ordinary death. Like an ordinary man.
Ọ̀tá ọba ti ọba ti fi pa yẹ̀yẹ́ pa wá.
Enemy would have killed us mysteriously.
Wọn ọba ti fi àṣẹ sí.
They would have disgraced and molested us.
Wọn ọba ti sòkú ajálajàla bí òkú ewúrẹ́.
They would have turned our curves like that of animal.
Ṣùgbọ́n ìwọ lọlọ́run.
But you are God.
Ẹ̀yin ni Ọlọ́run.
You are God.
Ẹ̀yin ni Ọlọ́run.
You are God.
Ìpìlẹ̀ ìjọ àpọ́sítélì.
Christ Apostolic Church.
Ìjọ tá a rí láyé tí ìpìlẹ̀ rẹ̀ tó bẹ lọ́run.
The church that is found on earth and the foundation still exists in heaven.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
Thank you, Lord.
Ẹ ṣé o.
Thank you.
Ẹ ṣé o.
Thank you.
A yìn ọ́ lógo.
We praise you.
A gbé yín ga.
We glorify you. Thank you.
A sọ pé ẹ ṣé o.
We say thank you.
A sọ pé ẹ ṣé o.
We say thank you.
A yìn ọ́ lógo.
We praise you.
Jésù Olúwa wa.
Glory. Jesus our Lord. Amen.
Ní àṣà ní ọ̀gànjọ́ òru òní.
At this midnight,
Tá a bá dé àwọn ibìkan, wọ́n ti bọ́ sàárọ̀.
Now in some places on planet Earth, they have gone to the morning. They are already in the morning.
Àwọn kan aago 7 wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ́ọ̀ lù.
Some, their 7 p.m. is God's about o'clock.
Àwọn kan aago 6 wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ́ọ̀ lù nírọ̀lẹ́.
Some, they are 6 p.m. in the evening is about to go and clock.
Àwọn kan aago 5 wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ́ọ̀ lù ní.
Some, they are 5 p.m.
Ẹnu bí ọjọ́ sì yí lásán, ó yẹ kẹ́rù ọba ìdí, kẹ́rù Ọlọ́run ọba ìdí.
Change, the turning and transformation of day, how the day transform, change, should be the one that scare people. They should know somebody is behind it, changing it.
Thank you, Lord.
Olúwa ó ṣé o.
Thank you, Lord.
Ní òní, a fẹ́ gbàdúrà.
Today, We're going to go and pray.
A ti lọ gbàdúrà.
We are going quickly into a prayer session.
A máa gbàdúrà.
Going to pray.
Níbi tá a dẹ̀ fẹ́ ti gbàdúrà,
And the place, the text we're going to use for the prayer,
ọ̀nà tó lè fi gbàdúrà,
the way you can pray,
ọ̀nà tí Jésù fi ń gbàdúrà,
the way that makes Jesus to listen and hear prayers.
Nínú Bíbélì náà láti nínú Bíbélì náà láti mú.
The strategies, The methods through which the Lord God could answer prayers is going to be found from the Bible.
Ọ̀nà tó fi gbàdúrà sóhun tó ò ní gbọ́.
And Jesus has shown evidently that there's no way with which you pray that He will not listen your prayers.
Ṣùgbọ́n ó fi hàn wá àwọn tó máa ń fa ogun kọ̀ọ̀kan.
But it He showed us things that cause problems.
So téèyàn bá wà ní position kan,
If you are in a particular state of mind, are you going to say the prayer?
Bó sì gbàdúrà rẹ̀. Jésù jẹ́ ká mọ̀ pátápátá ní gbogbo ìrìn àjò ayé rẹ̀.
Jesus has given us analysis and what to do and how to do it in all his life on earth.
Bí wọ́n bá gbé ẹlòmíràn wá síwájú ẹ̀,
If they bring some people before him, they will think he should shout.
wọ́n rò pé bóyá yóò pariwo gbé kéde ní nǹkan mìíràn ni ó sọ.
He will say something else.
Nítorí pé tó fa ẹ̀ tí ó fa ìdààmú yẹn gangan.
But he will only deal with the cause of the problem, the root of the problem.
Ìyẹn ni wípé tá a bá fẹ́ gbàdúrà,
That is, whenever we want to engage in prayers,
kí ló fa ohun tí ó ṣẹlẹ̀ sí wa?
What happened? What was the cause of our predicaments?
Báwo la sì ti lè gbàdúrà lórí ẹ̀
And how do we handle and tackle the situation
tá a fi ní pẹ́ nínú ẹ̀?
that we will not dwell long in it?
Irú àwọn àmì wo la lè fi mọ ohun tó fa ohun tá à ń gbàdúrà lé lórí?
What are the signs or that we evidently show the cause of a problem and what we are praying about?
Ọlọ́run máa ń Jésù máa ń jẹ́ kí wọ́n mọ̀.
Jesus always put us through and tell us what to do.
Ó tètè máa ń mọ tí ṣẹ́gun ènìyàn.
He always understood things that prevail over mankind.
Arábìnrin tó ṣe àgbèrè yẹn,
The woman that was found in adultery that was brought to Jesus Christ.
wọ́n mú wá sọ́dọ̀ Jésù. Òkúta tí ń bẹ lọ́wọ́ àwọn èèyàn láti sọ pa.
People are already holding stones in their hand to stone her to death.
Wọ́n fẹ́ pa ni.
They are there to take her life.
Ṣùgbọ́n mistake tí wọ́n ṣe ni wípé
But the mistake they made was they have taken her or they took her to Jesus.
wọ́n lọ mú bá Jésù. Jésù sì mọ nǹkan láti lè yọ nínú ìṣòro yẹn.
And Jesus knew how to deal with the situation and how to escape.
Ẹ bá fẹ́ fi ẹ̀ṣẹ̀ mú ni.
Whoever
Fẹ́ fi ẹ̀ṣẹ̀ mú ọ.
want to capture you with sin, if he want to get you before the Lord with through your sin, the person that sat on your sin, that
Tó bá jẹ́ pẹ̀ṣẹ̀ ló fẹ́ fi mọ́ wájú Ọlọ́run. Ẹni tó jókòó lé ẹ̀ṣẹ̀ rẹ tó fi ń fìyà jẹ ọ́. Ẹni tó ṣẹ̀ tí ò dáríjì ọ́ tó wá ń fìyà jẹ ọ́.
somebody you offended and do not forgive you, and but in return was punishing your life, was punishing your life.
Tó ń fìyà jẹ ọ́. Bó sì dí pẹ̀lú ẹ̀.
How you going to deal with him or her?
Òun ni Jésù ti dí pẹ̀lú àwọn.
That was the way Jesus dealt with people that came to report the woman.
Bó sì gbàdúrà rẹ̀ ni Jésù sì gbàdúrà rẹ̀.
How you going to pray and say the prayer?
Ló fi ṣe yẹn o.
That was exactly what Jesus showed us.
Bí wá jẹ́ pé ẹni tí bóyá ní ìsìn o rí pé ọwọ́ èèyàn ló ń bẹ ní ọ̀rọ̀ ayé ẹ̀.
Take for instance, you discover that your predicament were caused or masterminded by some set of people, the accusers.
Àwọn olùfisùn. Nípa àwọn kan fi ọ́ sùn kiri.
You need some people accusing you all around, reporting you,
Wọ́n fi ọ́ sùn, wọ́n dẹ̀ ń fi ìyà jẹ ọ́.
and they are inflicting afflictions on you.
O rí pé ogun olùfisùn ni.
You could see it's a battle of accusers.
Ogun àwọn ènìyàn.
The battle that are surrounded by men.
Àwọn tó ń fi ẹ̀ṣẹ̀ mú ọ.
Those who can get you through your sin.
Àwọn tó mọ àṣìṣe rẹ.
Those who understood your mistakes.
Tí wọ́n wá fi tààkù níwájú Olúwa.
And they are tackling you and tackle you before your benefactors.
Bó sì mú ọ gẹ́lẹ́ ni Jésù sì mú àwọn yẹn jọ yẹn.
How you going to get there? That was how Jesus captured all those people that came to report the woman they found.
Wọ́n bi Jésù léèrè, wọ́n ní a mú níbi tó ti ń ṣẹ̀ ni.
We found out right in the act.
Níbi tó ti ń ṣe àgbèrè yẹn gẹ́ láti mú o.
Right in the act, we find out and brought her to you. What will you do?
Sọ mọ sọ sí màdúrà tó gbà báyẹn bẹ́ẹ̀ yẹn.
You understood the prayer you're going to pray there.
Jésù wá sọ fún wọn pé kò burú.
And Jesus told them, No problem.
Ẹ̀ ń sọ pé ẹ má sọ lókùúta o.
Where I knew what she has done was wrong, and I did not stop you from stoning her, but you're going to carry out your assignment.
sì- pa o. Ṣùgbọ́n ẹni tí ò bá dẹ́ṣẹ̀ nínú
But before you carry it out, can we find anyone who had never sinned among you?
kó sọ lókùúta kiri.
Let him be the first person to stone whoever has never committed sin.
Kó sọ lókùúta kiri.
Let him or her be the first to stone this woman.
So ìyẹn mean wípé
And that evidently shown that
bí ẹnìkan bá fẹ́ fi ẹ̀ṣẹ̀ rẹ dojú ìjà kọ,
if anybody want to fight you or confront you because of the weakness of your life or sins, You mustn't be carried away or slack.
o ò gbọ́dọ̀ dẹnu lẹ̀. Sọ fọlọ́run, Olúwa, Olúwa, à lágbájá, Olúwa, tí ò bá dẹ́ṣẹ̀ rí,
Just speak to God and say, "Lord, Lord, somebody, this person, Lord, except if he or she have never committed sin, that is when he will be able to prevail over my life.
ó nìkan ní kí agbára rẹ̀ tó ká mi láyé o. Olú, àfi táwọn náà ò bá dẹ́ṣẹ̀ rí o.
Except if they have never committed anything in their life.
Gbogbo àwọn tó ń fi ẹ̀ṣẹ̀ yọ̀ mí,
Those who are making mockery of me, my weakness and errors
gbogbo àwọn tó torí àṣìṣe mi tí wọ́n fi ń dá mi padà sẹ́yìn,
that are sending me back.
Gbogbo àṣìṣe ìgbà ìmọ̀ tí ayé dúró lé lórí láti máa fi fìyà jẹ mí.
Every mistakes or are standing upon to make me suffer afflictions.
Olúwa, ṣèdájọ́ gbogbo àwọn náà, àfìyí tí ò bá dẹ́ṣẹ̀ rí nínú wọn.
Lord, judge all of them. Except if there's anyone among them who have never sinned.
So ti di báyẹn.
Can you see that prayer?
Ta ni ò wá dẹ́ṣẹ̀ nínú wọn?
And can you tell me who has never committed sin? There's no one.
Ṣùgbọ́n o ní láti sọ.
But you need to say it.
Ṣé wọn náà ò dẹ́ṣẹ̀ rí?
You too, haven't you ever sinned before?
Mo máa sọ fún gbogbo àwọn èèyàn, mi ò lè judge ẹ,
I always tell people I will never condemn or judge you because I find myself in sin too.
torí mi náà dẹ́ṣẹ̀. So mi ò lè judge ẹ.
For this reason, I can never be the one to judge you.
Àdúrà láàgbà náà ni pé kọ́lọ́run dáríjì.
All we have to do and pray is that God should forgive all of us because we are still on planet Earth.
Nítorí pé a sì wà nínú ayé. Nígbà tí èèyàn bá sì wà nínú ayé, ìrètí ń bẹ.
Once you are still on planet Earth, there is hope.
Nígbà tí èèyàn bá kú ni ò sí ìrètí mọ́.
It's when you die that the hope is gone.
A dẹ̀ wá mọjọ́ tá a lọ.
And we never knew when we're going Oh, that's why we are asking us to come and change and If we say you're not going now,
Torí ẹ̀ la fi sọ pé ká yí padà. Tá a bá ní òní lọ́tọ̀ bá lọ ńkọ́? Torí ẹ̀ ní ọ̀rọ̀ gbàlá fi sọ wípé ọ̀la lè pẹ́ jù.
The word of salvation said tomorrow could be too late for you. Better be saved now. Accept Jesus today.
Ọ̀la lè pẹ́ jù.
Tomorrow could be too late.
Wọ́n wàásù farakùnrin kan.
They preached to a certain man.
Fíìmù ni.
It was a movie.
Wọ́n wàásù fún.
They preached to him or for him.
Kò gbà.
He did not accept.
Ó yarí.
He refused.
Ó lóun ò gbà.
He said no.
Ó sì kó wájú ẹni yẹn.
Left the person that preached to him and went away.
Ó dẹ̀ lọ. Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀.
Well, I wouldn't know what happened.
Ó dẹ̀ kú kálẹ̀ yẹn tó dé.
He died before the night.
Níbo ni ó yọjú sí?
Where will it end his appear or end his There's another one I watch as well.
Ìkan náà mo tún wò níjọ́ kan.
Sometimes
Arábìnrin kan tí ó ń lọ síbi ìwàásù.
A woman was going to a place of service.
Ajínrere ni.
Is an evangelist.
Ṣùgbọ́n gbòó wà ní mọ́tò.
But when she was in the car, she was abusing people.
Ṣe ló bú yàn. Gbogbo yẹn ló fẹ́ bú tán.
Because they step on her or they not allow to sit down.
Torí torí ẹ pàtẹ lẹ́sẹ̀ mọ́lẹ̀.
Yeah, because somebody stepped on her.
Ló bá bú gbogbo àwọn èèyàn.
She abused
Ló bá bú gbogbo àwọn èèyàn. Ló bá bú gbogbo àwọn èèyàn.
Everybody she abused.
Nígbà tó yá, ọba tó gun mọ́sìnì.
Later, she was on bike.
Ó tún bú ó mọ́sìnì yẹn débi wípé ẹ ti wò rí tó bú ó mọ́sìnì yẹn dé ibi tó ti sọ.
Abused the bike operator. To where she highlighted.
Lọ́ba fún un, ó tún fẹ́ fún lówó, ó tún bú ó mọ́sìnì yẹn nítorí owó.
Wanted to give the bike operator money and abused.
Lọ́ba débi tí wọ́n ti àṣì olórí àwọn ajínrere ni. Lọ́ba débi tí wọ́n ti lọ wàásù.
When we got to where they want to go and preach,
Lọ́ba jẹ́ pé ẹni tí wọ́n ní ọ̀lọ́ wàásù fún gangan,
the person she was meant to go and preach to,
ẹni yẹn wọ́n ti wàásù fún tó ti gbọ́.
She has been preached to.
Wọ́n wá ní kó lọ́ọ́ bá arábìnrin yẹn kó gbàdúrà fún.
She was going to conclude and pray for the woman.
Bó sì dọ́dọ̀ ẹ̀ báyìí, lọ́ba rí i pé ẹni tó bú òun ni.
Immediately she got to the so the man that abused her
Ah, ó ní tó bá jẹ́ wípé torí pé torí ẹ lòun fi kọ Jésù ló fi ọ̀run àpáàdì.
because Reject Jesus and this one
Eléyìí eléyìí ni ọ̀gá yìí.
This is Said what she did.
Ló bá sọ ohun tó ṣe. Bí màá yẹn ṣe fẹ́ fo títì báyìí, mọ́tò kan gbà.
Want to cross the road was killed. Another The first thing,
Number one. Yóò wọ̀run àpáàdì.
Is automatically go to hell.
Ṣùgbọ́n arábìnrin yẹn,
But the woman,
kó tètè máa múra ni, nítorí pé ẹ̀jẹ̀ rẹ̀ bẹ lórí
she need to really get because the blood will be asked for.
Ìwà àwọn onígbàgbọ́ ó ti mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kó kọ Jésù.
Our attitude as Christians really misled people to reject Jesus.
Mo máa ń sọ nínú ìjọ mi, tó o bá fẹ́ kúrò ní church, rọra lọ jẹ́jẹ́.
I always say it in my church. You want to leave church, go gently.
Má jẹ́ kí ẹnikẹ́ni tẹ̀lé ọ.
Don't allow anybody to follow you.
Má jẹ́ kí ìgbàgbọ́ ẹlòmíràn kó yẹ̀.
Don't allow the faith of any other person to shake.
Torí tó o bá fi lè lọ, tí ìgbàgbọ́ ẹlòmíràn yẹ̀,
Because if you go and somebody else's faith was shaken, you're going to hell.
wàá wọ̀run àpáàdì. Nígbà tó bá ná Jésù láti kó àgùntàn 99 pamọ́,
If it cost Jesus to gather and keep 99 sheep and look for the lost one,
kó wá ẹyọ kan lọ, ìwọ wá ṣe débi wípé 100 àgùntàn O lé jáde kúrò nínú ìjọ Ọlọ́run.
and you did it to the extent that
Send them out of the church of God.
Nípa ìdìtẹ̀.
Because of your betrayal, Your rebellious.
Nípa ìdìtẹ̀. O ò lè wọ̀jọba ọ̀run.
You can never get to heaven.
Àwọn àìṣẹ̀ kan wà tó jẹ́ wípé kò sí ní tó o lè ṣe.
There are some sins. There's nothing you can do.
Ah, tó bá wọ̀jọba ọ̀run lẹ́yìn ẹ̀,
You have to get to heaven after it.
Wà ṣe a lot of things.
You will walk a long, long way.
Ó ní náà ni wípé o ò gbọ́dọ̀ jẹ́ kí ayé rẹ kó affect ẹnì kankan láti jáde nínú Jésù.
And that is why You mustn't allow your life to affect people to lose faith and leave Christ.
Ó la mọ́ fi sọ fún gbogbo èyí tẹ́ ẹ mọ́ wọṣọ rádaràda, èyí onígbàgbọ́ yẹn.
Tell you Christian that put on rags as clothes.
Tẹ́ ẹ mọ́ wọṣọ rádaràda yẹn.
That you put on rags as clothes.
Kì í ṣe torí ayé tiyín.
I think it's never because of your life.
Torí àwọn tó ń wò yín.
Because of people who are looking up you as a Christian.
Tí wọ́n mọ̀ sọ pé onígbàgbọ́ náà sì ni o. Àwọn tó ń fẹsẹ̀ kọ nítorí yín.
Those who are being stumbled because of you.
Àwọn tó ń ṣubú nítorí yín.
Those who are falling because of what they see.
Ọlọ́run kì í dáríjì.
God don't forgive such things.
Mélòó ènìyàn ló ń lọ síjọba ọ̀run tí wọ́n ó tún lé àwọn kan kúrò níbẹ̀?
And go to heaven that you will use your life to send people out of the kingdom of God or their way to kingdom of God.
Ìrọ̀pọ̀ ní mélòó gan-an ló tí ì lọ ìjọba ọ̀run tí wọ́n tún fi ìwà rẹ dáwọn kan tá a ti tó ń lọ tó dá padà.
How many have gone to heaven? Now you are using From to digress them.
O tún jẹ́ ká wọ̀rọ̀ àpáàdì.
You allow them to enter into kingdom of God.
Ẹyọ kọ̀ọ̀kan tọ́lọ́run tún rí.
The little one, one by one that God was able to get.
Ìwọ náà ló tún wá ṣe tí wọ́n fi wọ̀rọ̀ àpáàdì.
You are the cause for them to go to hell.
Ọlọ́run kì í fi àgùntàn rẹ̀ bá ènìyàn ṣeré o.
God do not play or toy with people with his own sheep.
Ọlọ́run kì í fi àgùntàn rẹ̀ bá èèyàn ṣeré o.
God don't toy with people because of his sheep.
Gbogbo èyí tẹ́ ẹ máa ń fi àgùntàn Ọlọ́run bá èèyàn ṣeré.
Of God.
Gbogbo èyí Ọlọ́run bá ń ṣe.
Stars that are toying with the life of the sheep.
Tẹ́ ẹ máa béèrè tọ́lọ́run ò fẹ́ lọ́dọ̀ wọn tí wọ́n fi sákò church.
Asking for what God has never required for from them that will make them to leave church.
Ó sọ fẹ́ nìkan jọ́ kan, mo ní ah wá wá.
I think I told somebody sometimes.
Mo ní bó o ní, ó ní ah, ó ní daddy, ó ní àwọn ò lè mọ̀ wá church.
I was asking the person, he said, "Daddy, there's no way we have to come to church."
Ó lóun ò sí lé ní.
That is just because it was not available.
Ah, ó láwọn wà church.
Then they will go to come to church.
Ó nígbà tí ṣe church yìí gbé ó ní Ó ní bò làwọn sì ní wá church.
It's caricature of church. How will we not go come to church?
Ó ní kì í ṣe church tẹ́nìkan ò ní dáwó tí wọ́n máa wù.
It's not a church whereby somebody is not giving offering and somebody Nobody knows who is giving God taught us this and this and that.
Kò sẹ́ni tó bẹ́ẹ̀ tó ń dá, kò sẹ́ni tí ò bẹ́ẹ̀ tí ò dá. Ntẹ́ ẹ̀kọ́ wa ní pé báyìí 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 báyìí. Pásítọ̀ mi wà níbí láàárọ̀ yìí nígbà tí ọmọ mi kan tó jẹ́ pásítọ̀ tó wà lábẹ́ mi nígbà kan tó wà lábùjá ń sì sọ̀rọ̀.
Where one of my pastors then that is now in I said, "Listen."
Mo ní kó máa gbọ́ o. Mo ní pásítọ̀ mi gbọ́ o.
Pastor, listen.
Ó wá ń sọ gbogbo ẹ̀kọ́ tó kọ́.
He was telling us everything he learned, everything he was able to learn.
Ó sọ gbogbo ẹ̀kọ́ tó kọ́. Ó ní daddy.
He said, "Daddy,
Ó ní ó lẹ́ẹ̀ fowó kọ́ àwọn.
we never taught us to
Ó ní gbàlà lẹ́ fi kọ́ àwọn.
He only taught us about salvation.
Àbí kí ló wí?
Yes, sir.
Ó ń sọ tí pásítọ̀ mi ń gbọ́, mo ní sọ ń gbọ́ bá.
And our pastor was listening, and I asked him, "Can you hear that?"
Bọ́ọ̀bà kọ́lé mo sì tọ́ọ̀bà kọ́lé tọ́ọ̀bà kọ́lé tọ́lọ́ ń bá lọ́wọ́ kọ́ ọkọ̀.
House. If God say you build, you will build. Yes.
Mọ sáré kan, mọ wo ẹnì kankan.
Don't run. Don't look at people. Take your journey.
Àánú ọ̀pọ̀lọpọ̀ mọ́ ṣe mí tí ó máa wo yẹn.
People who look after others to live their life.
Nígbà tí mo nílò ìránṣẹ́ Ọlọ́run níbí
When I need the minister of God here,
níbi ọdún bíi 5 sẹ́yìn báyìí,
like 5 years ago now, I prayed, Lord,
mo gbàdúrà. Olúwa, ó ti tákòókò báyìí, yan ènìyàn fúnra rẹ̀.
time now, choose for yourself.
Olúwa ní kí n fojú wolẹ̀ fúnra mi.
The Lord asked me to look around myself.
Àwọn ọmọ tó yí mi ká gbà náà tí mo lè sọ pé káwádìí ìránṣẹ́ Ọlọ́run àtàwọn tí bàbá àti gbogbo wọn ń fún mi.
Those That what Are giving me more than 20.
Wọ́n lé 20. Wọ́n lé ní 20.
They are more than 20.
Mo kàn sá dúró jọ náà ni.
I was just looking that day.
Mo dẹ̀ dúró níbi tí wọ́n ti ń ṣèṣọjí.
I look at them where they are doing revival.
Ẹ̀mí yẹn kàn wá sọ́dọ̀ mi ni.
And that spirit came to me.
Mo sì rí.
And I saw him.
Bí mo sì rí báyìí tó ń bọ̀, mo sì lajú, ó dẹ̀ ń bọ̀ ní sọjí bẹ́ẹ̀.
While he was coming to the revival, This is him.
Ọmọ yìí ni. Láti jọ mo sì gbà, kò sí wàhálà kan.
And since then, there was no problem.
Kò sí gbúlegbúle.
There was no rancor.
Ìyàwó mi wá sọ nǹkan kan níjẹta pé tó bá jẹ́ pé ẹni báyìí ni mo gbà, ẹni báyìí ni mo gbà, ẹni báyìí mo gbà.
Sometimes I if I hire and this and that, there would have been problems.
Ó ní wàhálà ó ti ṣẹlẹ̀ nù. Tẹ̀sí rí báyìí.
You see now?
Ènìyàn gbọ́dọ̀ ṣọ́ra. Iṣẹ́ Olúwa yàtọ̀ sí iṣẹ́ ènìyàn.
The work of God is different from work of man.
Iṣẹ́ ènìyàn, o lè ṣe bó ṣe wù ọ́.
Can do it anyhow.
Iṣẹ́ Olúwa ò lè ṣe bó ṣe wù ọ́.
God's work should not be done or must not be done anyhow.
Bí ìránṣẹ́ Ọlọ́run bá kọ́lé 15,
If man of God builds 15 houses,
mélòó ni tọ́mọ ẹ̀ ń bẹ?
How many is going to be his own children?
Mélòó tọ́mọ rẹ̀?
How many children You have a branch.
Ó dáná, ó dá branch ilẹ̀. Ọ̀nkọ́ mission sẹ́yìn ẹ̀.
You are building mission.
Ṣé gbọ́ ọba lọ tán, ṣé ọmọ rẹ̀ ní àdónú mission?
It's also your children that will go and stay in the mission house.
That is the reason people need to think.
Ah, ìdí nìyí àwọn èèyàn láti ronú.
O ò gbọ́dọ̀ jẹ́ kí ìwà rẹ kó lé ẹnikẹ́ni kúrò nínú ìjọ Ọlọ́run.
Allow your attitude to send people out of church of God.
Ìmúra rẹ ò gbọ́dọ̀ lé èèyàn kúrò nínú ìjọ Ọlọ́run.
Your mode of dressing shouldn't.
Àwọn mìíràn ti wà tí wọ́n dúró.
There are some people, they are standing.
Gbogbo tí wọ́n dúró fún lọ́jọ́ ayé wọn, oníkan máa cause confusion ní ìjọ.
All what they stand for is called problem in the church.
Bẹ́ẹ̀ ni odóńjọ́ kan, mo ní ẹ bá tó cause confusion ní ìjọ mi, yóò forí ara àti ìran rẹ̀ gbé ni.
It's going to be his doom and his generation.
Kò ní pa ẹnikẹ́ni lára.
It will not hurt anybody.
Kò ní pa àgùntàn kankan lára mọ́nú ìjọ yìí. Orí ara rẹ̀ ni ó fi gbé.
But by himself.
Àwọn ọ̀dà náà, àwọn àgùntàn tó ti ṣe tán
Look at all the sheep that are ready.
ní 2012 nínú ìjọ yìí.
2012.
Ọmọ kan wà nínú ìjọ ìgbà náà.
There used to be somebody here.
Ọ̀dọ́ ni.
Was a youth.
Ọmọ yẹn mà dáa o.
Very brilliant.
Ọmọ dáadáa.
Very good guy.
Ó la fún lẹ́bùn gan fún odidi ọdún 3.
Was given a gift for good 3 years.
Muslim ni ó di Christian.
He was a Muslim turned to Christian.
Tó ti di gbogbo ẹ̀ tó ti ṣe rí nígbà tí àwọn kìíní yóò bẹ̀rẹ̀, tí wọ́n mú jáde, tí wọ́n ṣe gbogbo ẹ̀, ńgbà wọ́n mú débi tó lágbára, ó kàn padà di Muslim padà ni.
These people began. Where it was terrible. Then he turned
Kì wá ṣe Muslim kékeré, public lọ́lọ́ sí báyìí.
Now become a public now.
Mo wá sọ fún mo ní gbogbo, mo wá sọ fẹ́ ni, mo ní gbogbo àwọn tó mú padà sọ́dọ̀ Sátánì,
And I told them. People that you took back to the devil,
tó o bá dán padà sọ́dọ̀ Jésù,
you don't restore them back to Jesus,
o ò ní rí ayé gbé, òsì ní rọrùn.
You might not have life to live or even
Ẹni tó torí ìwọ sáà máa ṣe bó ṣe wọ̀ ní ìjọ Ọlọ́run.
Just do whatever you like in the church.
Gbogbo tó o bá fẹ́ ṣe, má jẹ́ kí ìrìn àjò rí ó pa ẹnikẹ́ni lánàá ìjọ Ọlọ́run o.
Journey to hurt or hamper anybody in the church.
Òótọ́ mo sọ fún ọ.
That's the truth for you.
Má jẹ́ kí ìrìn àjò rí ó pa ẹnikẹ́ni lára.
Don't allow your movement and things to affect anybody.
Bí n bá dájọ́ lẹ̀, ń dájọ́ lẹ̀. Mo sọ fún ọmọ mi ìjọ tí wọn ò gbọ́dọ̀ pẹ́ ní ẹnikẹ́ni láà.
Church, I'm going to establish it. Our church must not hurt or hamper anybody.
Everybody máa lọ ṣọ́ọ̀ṣì wọn.
Let everybody go to their church.
Tó bá fẹ́ gbàdúrà wá, ẹ lọ ṣọ́ọ̀ṣì yín.
If you want to pray, Go to your church.
Nígbà tá a dá church sílẹ̀ lóṣogbo bí báyìí, màá pè ní ìwọ wo ló jí ọmọ CAC níbí?
I'll call how many of you are CAC?
Padà sínú ìjọ rẹ.
Go back to your church.
Ìgbà yẹn àwọn kan wá bá mi ńgbà náà láti inú ìjọ kan nílùú Òṣogbo bẹ̀rẹ̀, bóyá sí pẹ́ gàbí sí pẹ́ bàkínà pé
Then some people came in Oshogbo here,
tán wá bá mi ńgbà náà.
Came to me, the ministers, they gathered,
Àwọn ìránṣẹ́ Ọlọ́run tán kóra wọn jọ, tán láwọn ready láti kó tì mí, àwọn ready láti ṣe kankan, àwọn ready láti ṣe léyìí, àwọn ready láti ṣe léyìí, àwọn ready láti ṣe léyìí.
They're ready to do that.
Mo bá sọ fún un, mo ní ẹ padà sínú ìjọ yín.
And I told them, Go back to your church.
Ẹ padà sínú ìjọ yín.
Go back to your church.
Ọlọ́run ò lè tẹ́wọ́ gbà yín níbí.
God cannot accept you.
Ohun tó bá wù kí ìbá ṣẹlẹ̀,
No, regardless of whatever happened,
ẹ lọ yanjú ẹ pẹ̀lú olórí yín.
Go and sort it out.
Mo sì ránṣẹ́ sólórí.
And I sent Sort it out.
Ẹ yanjú gbogbo ọ̀rọ̀ yín pátápátá. Ẹ má wá síbí o.
Don't come here.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run ńláńlá nínú ìjọ yẹn lónìí.
Those people are among big, big ministers in
Wọ́n pọ̀ tí n bá kú ọ́n gbà náà, iṣẹ́ ìránṣẹ́ ti lè lọ kí wọ́n ti wẹ̀, ṣùgbọ́n àwọn náà ni ó pa mí, àwọn gangan ni ó pa mí.
I should hire them then. The ministry would have gone far, but they are going to come back and cause a lot of problems.
Àwọn tó jẹ́ pé àwọn gangan la kójọ fúnra wọn, tó jẹ́ pé mi gangan mọ́ ṣé báyìí náà dìtẹ̀.
I gather together, they are the one that cause
Kó tó wá jọ pé ní ẹlẹ́ni tó ó lọ jẹ orí èrè ẹni ẹlẹ́ni torí pé kinní kan. Nígbà tí crisis ìjọ ìṣẹ̀lẹ̀, ìjọ tẹ̀mí ṣe pé kí gbogbo àwọn èèyàn padà bẹ̀, ó gba àwọn ọmọ ìjọ tèmi sọ́dọ̀ ni.
Some of them still take my members.
Ìjọ tèmi mú pé gbogbo ìjọ padà síjọ, ó yẹ padà, ó gba àwọn ọmọ ìjọ tèmi padà sọ́dọ̀ ẹ̀.
They got
Kò sí ọmọ ìjọ mi tó wà lọ́dọ̀ ẹ̀ tí ò sí lọ́dọ̀ ẹ̀ lù.
There is none of my members that are not. I mean, some of my members are with them now.
Tó sì mọ̀.
And they knew, or he knew.
Sọ yìí náà máa wo gbogbo nǹkan báyẹn, ṣùgbọ́n ìwọ ò gbọ́dọ̀ ọ̀rọ̀ nǹkan kan báyẹn tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run alààyè.
That way, if you are a servant of the living God,
Èrò kọ́ ló fi èrò Èrò tó wà nínú ìjọ kọ́ la fi mọ̀ bóyá o lágbára ìránṣẹ́ Ọlọ́run.
Crowd. God endow you or not. No, it's not a factor of the crowd.
Bẹ́ẹ̀ni, mélòó lọ́mọ ìjọba Ọlọ́run bẹ́ẹ̀?
How many are the candidates of heaven among the member of the church?
Nígbà tí wọ́n ṣe camp gbà kan tí bàbá Adébóyè tán gbà kan tá à ń gbọ́.
When they attend the camp, There are millions of people there.
Million, million, million people. Tolúwa ní tó bá dé lójijì.
And God said, if you should come that night, out of the camp, 50 people are not worthy.
Nínú gbogbo camp yẹn pátá, èèyàn 50 ò wọ ìjọba ọ̀run nù. Bí wọ́n sì pọ̀ tó, pé èèyàn 50 ò wọ ìjọba ọ̀run.
As many as they were, 50 people.
Ìránṣẹ́ Ọlọ́run tó wà ńbẹ̀ lásán, wọ́n gbọ́dọ̀ lé 10,000.
The ministers alone are thousands.
Ìránṣẹ́ Ọlọ́run tó wà ní camp lásán, wọ́n á lé 10,000. Ọ̀dà náà wọ́n ní èèyàn 50 ò wọ ìjọba ọ̀run. Gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ preach ńbẹ̀, bàbá Adébóyè lọ preach àyè, bàbá MFM, Muslim MFM, Wálé o, gbogbo lọ preach ńbẹ̀. Everybody lọ preach ńbẹ̀, àti ìránṣẹ́ Ọlọ́run àti gbogbo àwọn tó wà bẹ̀ lọ́dún náà. Olúwa ní 50 ènìyàn ò wọ ìjọba ọ̀run ní gbogbo.
Are not worthy among all those millions of people.
Bàbá ló fẹnu ara ẹ̀ sọ fún ẹ.
Baba was the one that said it himself.
Olúwa láàdọ́ta nínú gbogbo wọn tó wá sí camp lọ́dún, roughly 3-4 million.
All the thousands, Millions of people that came to camp meeting at redemption camp that day, that year, the 50 people are the only worthy people.
Kí ni iṣẹ́ àwọn onígbàgbọ́?
What is the work of the Christian?
Kí ni iṣẹ́ àwa ìránṣẹ́ Ọlọ́run?
What are our duty as What are our duty?
Kí wàá ní iṣẹ́ wa? Àwọn wòlíì kan bẹ nínú oko
There are some prophets in the village that
tó jẹ́ wípé wọ́n ń bẹ nínú oko tó jẹ́ wípé èèyàn 10 ló mẹ́nu ṣọ́ọ̀ṣì wọn.
they are in the village. That Only 10 people that are their members And they are candidates of heavens.
Èèyàn 10 wá ìwọ̀n ìjọba ọ̀run gbogbo. Èèyàn 10 yẹn ọmọ ìjọba ọ̀run.
Those 10 members are candidates, worthy candidates.
Bàbá sì ń jẹ ẹ̀gẹ́, ó sì ń jẹ iṣu.
And the prophet is On the cassava, yam, and yam flour.
Ó sì ń jàmàlà. Ṣùgbọ́n èrò ìjọba ọ̀run.
But he's a candidate of heaven, and the members that he has, as small as they are,
Nígbà tí èèyàn bá lè wà nínú irú tó bá lè kó àwọn èèyàn jọ nínú irú difficult situation yẹn,
gather people in that kind of a situation, so tight and things are look so primitive there.
Èyí tọ́lọ́run wá fún ní gbogbo ẹ̀.
What about we that God privilege give us every good thing, everything that are pleasurable.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run kan wà.
There are some men of God.
Lẹ́yìn orin wá sáàdúrà òwúrọ̀ kúnlẹ̀ ká gbàdúrà, orúkọ Jésù, orúkọ bẹ́ẹ̀ ni.
I pray,
Wọ́n sì jẹ́ èrò ìjọba ọ̀run.
And they are candidates of heaven.
Gbogbo wa pátápátá la ó jí iṣẹ́ wa níwájú Ọlọ́run.
All of us are going to give account of our deeds on earth.
Ó ní ẹ má sì gbàgbé kálukú ní odò níwájú ìtẹ́ ìdájọ́.
He said, do not forget everyone, each and everyone will stand before the throne of judgment.
Àwọn ẹ̀fọn tó ti dé o. Wọ́n tún ti dé, wọ́n ṣí dé ni.
Kí ni tẹ́ spray lánàá yìí gan?
Ó lè work. Okay.
Ẹni?
Ó ṣiṣẹ́.
Bí James bẹ tí ẹ̀mí ẹ̀ wá, ìyanu yóò ṣẹlẹ̀.
Amen.
Àhá. Báwo lè yẹn sì lè gbàdúrà bó ti sọ bẹ́ẹ̀ yẹn sì lè takù tiẹ̀?
How you tackle if you find yourself in sin and the
Ẹ bóyá inú ẹ̀ṣẹ̀, ẹnìkan wá fẹ́ máa fẹsẹ̀ yọ, ó fẹ́ máa fẹsẹ̀ ṣe kéde kan, ó fẹ́ máa fẹsẹ̀ dìnà mọ́, ó fẹ́ máa fẹsẹ̀ dìnà mọ́, ó fẹ́ máa fi ẹ̀ṣẹ̀ ṣe hàn. Sọ fọ́lọ́run wípé Olúwa tó náà ọ̀dẹ́sẹ̀ rí ní, Olúwa sí ọ̀dẹ́sẹ̀ rí ní, máa gbà mí lọ́wọ́ ẹ.
Lord, deliver me from him or her.
Ìwọ má lọ gbàdúrà àdúrà bẹ́ẹ̀ lórí wòlíì o.
But don't prayer over prophet so that thunder will not strike you.
Kára má sọ pọ̀. Wá jẹ́ Tó o bá ṣe wòlíì, má lọ sọ pé tó náà ọ̀dẹ́sẹ̀ rí.
Say that
Tó o Wọ́n ní bàbá alálà ló ní ọgbàdúrà bá
Don't say it was Baba
Ó bẹ̀bẹ̀ lọ́wọ́ Ọlọ́run rẹ̀ ní o.
We're going to plead from his God.
Olúwa, ṣàánú mi lọ́wọ́.
Lord, have mercy on me.
Ẹ jẹ́ á mú kìíní.
Let's pick the first.
Nínú ìwé Luke 17,
Luke chapter 17.
11 to 19. A fẹ́ mú a fẹ́ ẹ jẹ́ á wo ohun tó ṣẹlẹ̀, ẹ jẹ́ á wo ohun tó ṣẹ́gun rẹ̀. Luke 17, 11 to 19.
Ó sì ṣe.
Yes.
Ó ti lọ sí Jerusalem.
Sí Jerusalem.
Ó kọjá láàrin Samaria àti Galili.
Máa gbọ́ o. Ó kọjá láàrin Samaria àti Galili.
Bí ó sì ti ń wọ ìletò kan lọ,
Bó ti ń wọ ìletò kan lọ,
àwọn ọkùnrin adẹ́tẹ̀ 10 pàdé rẹ̀.
Máa gbọ́ o, ọkùnrin adẹ́tẹ̀ 10 pàdé rẹ̀.
Wọ́n dúró ní òkèèrè réré.
Wọ́n dúró lókèrè réré.
Wọ́n sì nahùn sókè wípé, Jésù, olùkọ́ni, ṣàánú fún wa.
Wọ́n wá nà sókè wípé, Jésù, olùkọ́ni, Ọ̀rọ̀ adẹ́tẹ̀ méjì la máa sọ abẹ́ẹ̀kọ́.
We're going to talk about two lepers.
Àwọn adẹ́tẹ̀ 10 kan,
There are 10.
ẹlẹ́tẹ̀ ni wọ́n.
They are lepers.
Ohun tó lè ṣẹ́gun tí Jésù sọ.
Problem, Jesus said it.
Ọ̀nà míì ní ń wá kiri.
They were looking for another way.
Ṣùgbọ́n wọn mọ̀ pé nǹkan tó lè ṣẹ́gun tí wọn ò ju gbólóhùn kan lọ tí wọ́n fi bẹ Ọlọ́run.
Which they are going to appeal to God.
Nígbà tí ó sì rí wọn, ó wí fún wọn pé, ẹ lọ fi ara yín hàn fún àwọn àlùfáà.
Nígbà tó rí wọn, ó wí fún wọn pé, ẹ lọ fara yín hàn fún àwọn àlùfáà.
Ó sì ṣe, bí wọ́n ti ń lọ, wọ́n sì di mímọ́.
Ó sì ṣe, bí wọ́n ṣe ń lọ, Ẹ́n?
Wọ́n sì di mímọ́.
Wọ́n di mímọ́, wọ́n di mímọ́. Ṣùgbọ́n kí ni ohun tí wọ́n rí gbà níwájú Jésù gangan?
What was that thing they received from Jesus?
Àánú.
Mercy.
Àbí àánú.
Mercy.
Wọ́n rí àánú níwájú Jésù.
They are all able to obtain mercy.
Àánú ló lè ṣẹ́gun ayé wọn.
It was mercy that is meant to overcome their predicaments.
Bí wọ́n bá ń gbàdúrà yìí pé Olúwa, nà mọ́lẹ̀ ṣe gbogbo ẹ̀.
If they are praying the Lord,
Ṣùgbọ́n bí wọ́n ti pe Jésù lọ́ọ̀kan tí wọ́n pè é yẹ, wọ́n rí ojú àánú lọ́dọ̀ Jésù.
saw Jesus afar off and they called him. They were able to obtain mercy from Jesus.
Ojú àánú ni wọ́n rí o.
They are able to obtain mercy.
So àwọn ogun kan wà tó yẹ pé kó tó lè lọ, àánú Ọlọ́run ló béèrè.
Some problem before they are conquered, you ask for mercy.
A sì lọ lórí àánú yẹn dáadáa.
I still going over that's mercy.
Àánú Ọlọ́run ló béèrè.
You got to ask for God's Nothing more you can ask for mercy until you conquer the problem.
Kò sí nǹkan bíi tó lè béèrè. Ó máa béèrè àánú ni tógun yóò fi ṣẹ́. Kí ló lè jẹ́ fi gbé gbọ́dọ̀ béèrè àánú?
Why must they ask for mercy?
Nítorí pé ó lè jẹ́ pé ẹ̀tẹ̀ tí wọ́n kó sí, àfọwọ́fà ara wọn ni.
Because the problem they find themselves could be by themselves or caused by themselves.
Tàbí àfọwọ́fà àwọn òbí wọn.
Or maybe it was caused by their parents.
Ó lè jẹ́ pé ẹ̀ṣẹ̀ àwọn òbí wọn ló sún wọn débẹ̀.
It could be as a result of the sins of their parents.
Àwọn àdúrà kan wà tó jẹ́ pé o ò ní authority láti lè sọ yí pé mo pàṣẹ.
There are some prayer you don't have the right to say, "I command" or "I make a decree."
Kẹlẹ́ṣẹ̀ máa sọ pé mo pàṣẹ.
A sinner making a decree.
Mo pàṣẹ lórúkọ, ó yá, dáríjì mi.
I command in the name of
Mo pàṣẹ fún ọ, Jésù, dáríjì mi.
Jesus, I command you, forgive me.
Ẹ gbọ́, o lè pàṣẹ fún Jésù pé ó dáríjì?
Can you command Jesus that he should forgive you?
Jésù, mo wá sí abẹ́ àánú rẹ̀.
Come and appease to him.
Mo wá sí abẹ́ àánú àfojúrere.
Mercy and favor.
Kan wọ́n máa ń ṣe àdúrà gbà.
Some people mispray or pray
Ẹni tí ò tí ì kúrò nínú ẹ̀ṣẹ̀, tó ní o ti fún aláṣẹ lórí ohun gbogbo,
Somebody who has never departed that you have given us authority over everything.
wípé ní orúkọ Jésù pé gbogbo wa wólẹ̀ ni.
And in the name of Jesus, every nation.
Sàtánì ó wà rẹ́rìn kákákákáká, á ní wọ̀ lẹ́nu rẹ̀.
And you from your mouth.
Ìwọ sọ pé kékeré ọmọ wólẹ̀.
You that say every knee should bow.
Ẹni tí ò síwèé, tí ò sókọ rẹ̀ nù wéèyè.
Somebody who do not have his name in the book of life.
Àbọ̀ màdúrà àwọn tó máa ń gbà ní.
Don't you know the prayer?
Àdúrà àwọn tí ó kọ́ ń bá wà nù wéèyè.
that be answered? There are names of those
Àwọn ní máa ń pàṣẹ tí ọ̀run máa ń ṣí.
found in the book of life, and one that make decree and heaven opens.
Ẹ jẹ́ á tún wò.
Let's move on.
Nínú ìwé Mark, Mark chapter 10, verse 46 to 52.
The book of Mark, 10, 46 to 52.
Wọ́n sì wá sí Jẹ́ríkò.
Yes.
Bí ó sì ti ń jáde kúrò ní Jẹ́ríkò, pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti ọ̀pọ̀ àwọn ènìyàn.
Bó ti ń jáde kúrò Jẹ́ríkò. Àtọ̀pọ̀ àwọn ènìyàn.
Bátíméù afọ́jú, ọmọ Tíméù, jókòó lábẹ́ ọ̀nà. Ó ṣagbe.
Jókòó lábẹ́ Ó ń ṣagbe.
Lẹ́bàá ọ̀nà.
Lẹ́bàá ọ̀nà.
Lẹ́bàá ọ̀nà.
Lábẹ́ ọ̀nà.
Abẹ́ ọ̀nà ni ọ̀nà lóṣogbo, lù yín lóṣogbo, abẹ́ ọ̀nà ni wọ́n máa jókòó sí.
Ó ń ṣagbe.
Ó ń ṣagbe.
Nígbà tó sì gbọ́ pé Jésù ti Násárẹ́tì ni, ó bẹ̀rẹ̀ sí ní kígbe lóhùn rárá.
Nígbà tó gbọ́ pé Jésù ti Násárẹ́tì, Kí ló ń wí?
Wípé, Jésù, ìwọ
Gbé Jésù. Tó ti gbọ́ báwọn. Ó bẹ̀rẹ̀ sí í kígbe. Ó dàbí gbóhùn arábìnrin tí a ẹ mọ̀ bá a kà. Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi.
Jesus, Son of David, Have mercy on me.
Ó mọ tó nílò.
He knew what he needed for his problem.
Ó mọ àkókò tó ti débẹ̀.
I knew the time he was being in that situation.
Ó sì mọ tó fogun ayé rẹ̀.
I knew the cause of the problem.
Ó mọ̀ pé òun lè òun l'authority láti sọ pé Jésù,
He knew he didn't have any right to command.
wá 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 lajú mi o.
Jesus, come and heal me. Come and open my eyes. Come and give me sight.
Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi.
But rather he cried out and said, Jesus, Son of David, have mercy on me.
Àwọn ogun kan wà tó jẹ́ wípé nípa àánú Ọlọ́run nìkan ló fi lè jáde bẹ́ẹ̀.
There are some problems only conquered by the mercy of God.
Àwọn ìṣòro kan wà tó jẹ́ wípé nípa àdúrà gbígbà láti béèrè àánú lọ́wọ́ Ọlọ́run nìkan ló lè jáde bẹ́ẹ̀.
Constant prayer asking for mercy is only way out.
Yóò tí Jésù wá ní wípé tó o bá ní kó ṣàánú, yóò ṣàánú.
But Jesus' situation of cases, If you ask him to have mercy, he will have mercy.
Kò sí tó o lè sọ, yóò ṣe.
There's nothing you can say.
Ṣùgbọ́n o gbọ́dọ̀ béèrè gẹ́gẹ́ bí tó o ṣe sí wà bó o ló sì jẹ́ pé ẹ̀gbọ́n tó yóò béèrè àánú tó wà máa pàṣẹ.
You are meant to ask for mercy, you are making decree. No.
Jésù Kristi ọmọ Dáfídì, ṣàánú fún mi.
Jesus Christ, Son of David, have mercy on me.
Ṣàánú fún mi. Ṣàánú fún mi. Ṣàánú fún mi. Ṣàánú fún mi. Mi.
Was because of my problem.
Ogun èmi ni mo jí ó wọlé.
I was the one.
Nígbà tí mo rẹ̀wẹ̀sì ló wọlé, Olúwa.
When I was weary, Lord, save me, rescue me by mercy.
Olúwa, fàánú gbà mí. Fàánú gbà mí. Aha.
And that is what he meant to say.
Kí ló wá wí?
Ọ̀pọ̀lọpọ̀ sì bá a wí kí ó pa ẹnu rẹ̀ Ṣùgbọ́n òun sì kígbe sí Pé, ìwọ ọmọ Dáfídì.
Ọ̀pọ̀lọpọ̀ wa ń bá wí. Pa ẹnu rẹ mọ́. Ó bá ń kígbe sí jù bẹ́ẹ̀ lọ. So ẹ tó bá ń parí, tó bá ń béèrè àánú,
Whoever is asking for mercy,
wọ́n gbọ́dọ̀ wọn kígbe dáadáa. Ó kígbe o.
it must be continuous, constant. You must at the top of your voice asking.
Ó máa gbà sáà ni o. Ẹ bá ń béèrè àánú máa gbàdúrà sódì o.
You say it.
Tí ẹni tí ó ṣàánú yóò fi dẹsẹ̀ dúró máa gbà ni o.
Until the person is going to show mercy will stand and wait for you.
Ìwọ ọmọ Dáfídì.
Ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi.
Ṣàánú. Jésù sì dẹsẹ̀ dúró.
Yóò dẹsẹ̀ dúró ni. Kò síbi tí Jésù ti gbọ́ àánú láyè tí ìdẹsẹ̀.
There is no way Jesus asked, I heard about mercy.
Kò síbi tí Jésù ti lè gbọ́ pé Jésù ṣàánú fún mi tí ò ní gbọ́ tó fẹ́.
Or whenever Jesus here have mercy stand and ask you
Yóò kàn bí ọ léèrè béèrè ni.
Ó sì pàṣẹ pé kí á pè é wá.
question.
Ó yẹ pè wá o.
Wọ́n sì pe afọ́jú náà.
Ní wọ́n bá pè wá.
Ó sì wí fún un pé, tújú ká.
Tújú ká.
Dìde.
Dìde.
Ó ń pè ọ́.
Ó ń pè ọ́.
Ó sì bọ́ ẹ̀wù rẹ̀ sọnù.
Ó bọ́ ẹ̀wù rẹ̀ sọnù.
Ó dìde. Ó sì tọ̀ Jésù wá. Jésù sì dáhùn, ó sì wí fún un pé,
Ó kàn jẹ́ pé ní tá a bá fẹ́ ṣàánú fún, kò gbọ́dọ̀ wòran lọ.
But sometimes somebody will Must not be carried away.
Ó gbọ́dọ̀ concentrate lórí àdúrà yẹn.
Must have a full concentration on the prayer.
Nítorí wípé ìgbàkúgbà lọ́lọ́run lè ṣíjú àánú yẹn, kò gbọ́dọ̀ miss ẹ̀.
Mustn't miss the time God is showing mercy.
Ohunkóhun gbọ́dọ̀ dé lọ́nà. Aṣọ tó fẹ́ de Bátúlóbé afọ́jú lọ́nà, ó ju dànù ni.
That want to cause a blockage or hindrance, he throw it away, cast it away.
Jésù sì dáhùn, ó sì wí fún un pé, kí ni ìwọ fẹ́ kí èmi kí ó ṣe fún ọ?
Pé tó tún gbọ́ bá ẹ̀ tá bá fẹ́ ṣàánú fún Jésù, ó tún bí léèrè o.
Wherever is meant to be have mercy upon Jesus, we see ask, On what should I have mercy on you?
Kí ni kí n ṣàánú fún ọ fún?
On what
Bọ́ mọ̀ kí ni kí n ṣàánú fún ọ fún?
Afọ́jú náà sì wí fún un pé,
Afọ́jú náà bá sọ fún pé, Rábónì, Kémi lè ríran, kémi lè ríran ni.
Rábónì, kí èmi lè rí.
Kí ló wá sọ?
Jésù sì wí fún un pé, máa lọ.
Jésù wá dá lóhùn pé, Máa lọ.
Ìgbàgbọ́ rẹ mú ọ lára dá.
Nínú ìgbàgbọ́ lèyẹn tí béèrè àánú Ọlọ́run.
It is in belief or faith that you ask for God's mercy.
O gbọ́dọ̀ nígbàgbọ́.
You must have a firm faith.
Nínú ìgbàgbọ́ lèyẹn tí béèrè àánú Ọlọ́run.
You can get mercy.
Tó o bá rí àwọn tí máa ń béèrè àánú Ọlọ́run, àwọn tó ní ìgbàgbọ́ ni.
Those who ask for mercy are those who believe.
So lónìí, o fẹ́ lọ béèrè àánú Ọlọ́run.
Today one's going to ask for mercy of God.
O fẹ́ lọ béèrè àánú Ọlọ́run.
Go ask for God's mercy.
O gbogbo ogun tó ń jà tì yẹn, àánú Ọlọ́run ló nílò.
All the battle, it only needs the mercy of God.
Bó o bá jẹ́ afọ́jú, Àánú Ọlọ́run ló nílò.
If you're blind,
You need mercy.
Afọ́jú nínú ẹ̀mí tí ò rí náà rógo.
Blindness that Glory, you need mercy.
Àánú Ọlọ́run ló nílò. O nílò àánú kan látọ̀dọ̀ Ọlọ́run.
Mercy. You need
Wàá sì rí àánú yẹn lónìí. Nítorí pé àánú Jésù ti bí ọ̀rẹ́ bẹ́ẹ̀, kí ló fẹ́?
Jesus is asking you that what do you want?
Ó ní kémi lè ríran.
That I might see.
Kí ni ìwọ náà fẹ́?
What do you need to?
Kí ló nílò àánú lé lórí?
What's that situation?
Ibi tó ná Jésù nìyẹn o.
Speak of? That
O gbọ́dọ̀ sọ tó nílò àánú lé lórí o.
Jesus.
Olúwa, mo nílò àánú lórí nǹkan báyìí.
Mercy or You have mercy.
Olúwa, ṣàánú fún mi. Ṣàánú fún mi lórí lágbájá.
You say, Lord, have So, Lord, meet with my life with mercy.
Fi àánú báyé mi pàdé. O nílò àánú lórí ohun kan.
I need mercy or you need mercy over one thing.
Ó sì rá àánú náà lọ́gànjọ́ òru.
Amen.
Nítorí pé ọ̀gànjọ́ òru òní, ọ̀gànjọ́ òru àánú tiẹ̀ ni.
Because tonight, mercy of your own mercy, amen.
O gbọ́dọ̀ gba àánú tiẹ̀ lónìí.
Must get your own mercy.
Jésù ó sì ṣàánú yẹn fún ọ.
Amen.
Aláàánú ni.
His mercy.
Ó ṣàánú fún mi ni mo fi débi mo dé lónìí.
Mercy, that's why I'm here.
Ó ṣàánú mo fi wà láyé lónìí.
Show mercy, that's why I'm alive.
Mo mọ gbogbo ènìyàn.
I will say it to people.
Jésù láláàánú.
Jesus is my own merciful one.
Òun ló mọ̀ọ́mọ̀ dá mi sí lónìí. Kì í ṣe agbára mi.
He's one that intentionally.
À ń bọ̀ àgbàdua o.
He's not my Pray with that mercy.
Àánú yẹn la máa fi gbàdúrà. Nínú Mark chapter 14, Mark chapter 9 verse 14 to 25, kí ló wí?
Mark 9.
14 to
25, Mark 9.
Nígbà tí wọ́n sì dé ọ̀dọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, wọ́n rí ìjọ ènìyàn púpọ̀ lọ́dọ̀ wọn.
Máa gbọ́ báyìí o, wọ́n rí ìjọ ènìyàn púpọ̀ lọ́dọ̀ àwọn kan nílò àánú ṣùgbọ́n
People need mercy.
Bẹ́ẹ̀ ni, àánú pẹ̀lú ìgbàgbọ́.
A mercy that entails believing or
Àánú pẹ̀lú ìgbàgbọ́.
Mercy that goes along.
O gbọ́dọ̀ kó pọ̀ ni.
You must take them together.
Àánú ò lè lọ láìsí ìgbàgbọ́. Ìgbàgbọ́ ò lè sọ láì ní àánú.
Or believe.
Àánú àti ìgbàgbọ́ ní rìn papọ̀.
Likewise, the both of them concurrently, you need mercy.
O nílò àánú. O sì nílò ìgbàgbọ́ tí ó gbé àánú jáde.
And you need the faith or belief that will bring out and show forth that mercy.
Ẹ jẹ́ àwa gbọ́ tarakùnrin kan níbi. Yes.
Yeah, about this man here.
Wọ́n rí ìjọ ènìyàn púpọ̀ lọ́dọ̀ wọn. Àwọn akọ̀wé sì bi wọ́n léèrè ọ̀rọ̀. Nígbà tí gbogbo ènìyàn sì rí i, ẹnu sì yà wọ́n gidigidi.
Nígbà tí gbogbo èèyàn rí, Ẹnu yà wọ́n gidigidi.
Wọ́n sì sáré tọ̀ ọ́, wọ́n kí i. Ó sì bi àwọn akọ̀wé
Ó bi àwọn akọ̀wé wípé, Kí lẹ̀ ń béèrè lọ́wọ́ wọn?
"Kí ni ẹ̀yin béèrè lọ́wọ́ wọn?" Ọ̀kan nínú ìjọ ènìyàn náà sì dáhùn wípé, "Olùkọ́ni, mo mú ọmọ mi tí ó ní odi.
Olùkọ́ni. Ó lòun mú ọmọ tó ní odi ṣe ti ní báyẹn.
A child with a dumb spirit.
Ìyẹn ni pé téèyàn bá jẹ́ odi, Odi ẹ̀mí tó wà,
Odi ẹ̀mí tó.
You are dumb.
Àánú àti ìgbàgbọ́ nìkan ló lè là á.
You need mercy and faith or belief. That is we have.
Níbikíbi tí ó bá gbé sì mú un. A sì mú un nà tàntàn. Òun á sì máa yọ ìfúùfù ní ẹnu.
Ìfúùfù.
A sì máa payín keke. A sì máa dákú. Mo sì sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ kí wọn kí ó lé e jáde. Wọn kò sì lè ṣe é.
Wọn ò lè ṣe é. Yes.
Ó sì dá wọn lóhùn. Ó sì wí pé, "Ìran aláìgbàgbọ́ èmi ò ti bá yín gbé pẹ́ tó.
Ìyẹn aláìgbàgbọ́ yìí.
Èmi ò sì ti mú sùúrù fún yín pẹ́ tó. Ẹ mú un wá sọ́dọ̀ mi."
Kí ló dé tí mo fi lè lé jáde? Torí pé wọn ò ní gbàgbọ́.
Why wouldn't the disciples send out that spirit? Because they lack faith.
Wọn ò sì mọ̀ pé àánú ló yẹ kàn béèrè. Yes.
They never knew they asked ask for mercy.
Ó sì mú un wá sọ́dọ̀ rẹ̀. Nígbà tí ó sì rí i lójú kan náà, náà nà tàntàn.
Ó nà tàntàn.
Ó sì ṣubú lulẹ̀.
Ó ṣubú lulẹ̀.
Ó sì fi ara yílẹ̀. Ó sì yọ ìfófó ní ẹnu. Ó sì bi bàbá rẹ̀ léèrè wípé, ó ti pẹ́ tó tí èyí ti dé sí i?
Wípé, Ó ti pẹ́ tí èyí fi dé sí i.
Ó sì wípé, láti kékeré.
Láti kékeré ló ti ń ṣe é.
Nígbàkúgbà náà ì máa ń gbé e sọ sí inú iná àti sínú omi láti pa á run. Ṣùgbọ́n bí ìwọ bá lè ṣe ohunkóhun, ṣàánú fún wa kí o sì ràn wá lọ́wọ́.
Ṣàánú fún
Jésù sì wí fún un pé, bí ìwọ bá lè gbàgbọ́, ohun gbogbo ní ṣíṣe ẹni tí ó bá gbàgbọ́.
Wá gbọ́ tí Jésù wí o. Bí ìwọ bá lè gbàgbọ́, ohun gbogbo ní ṣíṣe Fẹ́ni tó bá gbàgbọ́.
Lójú kan náà.
Máa gbọ́ tí báyìí wí o. Mo sọ fún pásítọ̀ láàárọ̀.
I was telling Pastor in the morning.
Mo ní mistake tó pọ̀lọpọ̀ máa ń ṣe rèé o.
This is a mistake many people do make.
Àìbéèrè nǹkan kan o.
We don't ask for anything.
Amọ́ròpá nígbàgbọ́ ni o.
We thought we have faith.
Ìgbàgbọ́ wa kò dẹ̀ sí ẹni tó nígbàgbọ́ kan tó ṣe o.
Nobody has a
Ìgbàgbọ́ arákùnrin ní gbogbo èèyàn ní o.
Everybody has this kind of faith.
Ṣùgbọ́n a máa àìlè béèrè nǹkan kan. Yes.
Lójú kan náà.
Lójú kan náà.
Bàbá wọn náà kígbe ní
Ó kígbe, ó ní mo gbàgbọ́.
Ó sì fi omijé wípé, Olúwa, mo gbàgbọ́.
Olúwa, mo gbàgbọ́.
Ràn àìgbàgbọ́ Nígbà tí Jésù rí i pé ìjọ Ènìyàn ń sáré wọ́jọ pọ̀.
Tún ran ìgbàgbọ́ mi lọ́wọ́. Ó tó. Ó tó. Ó ní mo gbàgbọ́.
I believe, but unbelief.
Tún ra ìgbàgbọ́ mi lọ́wọ́. Mo gbàgbọ́, Olúwa.
Lord, I believe.
Ṣùgbọ́n ra ìgbàgbọ́ mi lọ́wọ́.
Help my unbelief.
Olúwa, ràn ìgbàgbọ́ mi lọ́wọ́.
Lord, help my unbelief.
Àbó mọ tán pè ní ìgbàgbọ́ ni?
Don't you know what they call faith?
Kéèyàn má ṣiyèméjì kankan.
Without doubting.
Àwọn àkókò kan, nǹkan kan máa ń ṣe, nǹkan kan ṣẹlẹ̀ sí mi.
Point, some things were happening to me.
Tí n bá gbàgbé, tí mi ò rántí nǹkan, ṣùgbọ́n bọ̀ báyẹn kàn déédéé rántí ni, á dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀.
I will remember and begin to happen.
Àìgbàgbọ́ nu, àìgbàgbọ́ ló mú ṣẹlẹ̀.
That is unbelief that caused the problem.
Ìgbàgbọ́.
Faith, belief.
So Ọlọ́run gbọ́dọ̀ ran ìgbàgbọ́ wa lọ́wọ́.
God needs to assist and help our faith.
Àdúrà ńlá nìyẹn.
It's a great prayer for
Tó o bá ti, Olúwa, ran ìgbàgbọ́ mi lọ́wọ́, ran ìgbàgbọ́ mi lọ́wọ́.
Help my unbelief.
Olúwa, ran ìgbàgbọ́ mi lọ́wọ́. Mo gbàgbọ́ pé wọ́n lọ́lọ́run, ṣùgbọ́n Olúwa tún ràn mí lọ́wọ́. Ràn títí dópin. Olúwa, ràn ìgbàgbọ́ mi lọ́wọ́ kó tó ṣẹ́gun. Ah, ìgbàgbọ́ ẹlòmíì kò lè ṣẹ́gun kankan àfi tí Jésù bá ran ìgbàgbọ́ yẹn lọ́wọ́.
Except Jesus help it.
Ǹjẹ́ o ti ready lónìí kí Jésù ran ìgbàgbọ́ rẹ lọ́wọ́?
Are you ready for Jesus to help your unbelief?
O tètè bẹ̀rẹ̀ àdúrà kí Jésù ran ìgbàgbọ́ rẹ lọ́wọ́.
Begin to pray that God should help your unbelief.
Gbogbo ohun tó ń retí yẹn, doubt ẹ̀kọ̀ọ̀kan yẹn ló ń stop ẹ̀.
All those things you are expecting. It was being hindered because of a little doubt.
The little doubt yẹn ló stop ẹ̀.
That doubting.
Bó bá ti ń bọ̀ báyìí, a tún doubt.
Once it comes, you see doubt,
Oh, àkúmọ̀ bóyá yóò ṣe a tún dúró. Ah, Olúwa gbọ́dọ̀ bọ́ sí ni Jésù àtúmọ̀ bọ̀, àtúmọ̀ bọ̀ bí a tún stop bí oṣù kan.
When you become, then it stops again.
Àtúmọ̀ ń bọ̀ bá a tún mọ̀ mú fa, a tún stop.
Stops because of your little little doubt.
Nítorí little little doubt. little Olúwa, lọ́gànjọ́ òru òní, á ran ìgbàgbọ́ rẹ lọ́wọ́.
But tonight, Ah,
Tó o bá rí àmín ṣe, mo lára ìgbàgbọ́ rẹ lọ́wọ́.
Àmín Jésù.
Is helped.
Ìgbàgbọ́.
Faith or belief.
Iná ìgbàgbọ́ rẹ kó bẹ̀rẹ̀ sí í jò báyìí.
Amen.
Ẹ̀mí Mímọ́ kó dáná mọ́ ìgbàgbọ́ rẹ lábẹ́. Jésù kó dáná mọ́ ìgbàgbọ́ rẹ lábẹ́. Nígbà tí Jésù bá dáná mọ́ ìgbàgbọ́ wa lábẹ́, so gbogbo tá a bá tiẹ̀ ń think, tá à ń ṣiyèméjì lẹ́ẹ̀kọ̀ọ̀kan yẹn, kò ní lè ṣe kí ni, kò ní lè ṣiṣẹ́ kankan. Bẹ́ẹ̀ ni.
All those doubts will not be able to materialize.
Nítorí pé Sátánì máa ń jẹ́ kí èèyàn doubt.
Because it is the devil that wants doubt.
Àbí ń gbọ́ bá retí nǹkan lóṣù kan, oṣù 2, sóò ní doubt?
You expect something for 1 or 2 months.
O ò sì gbọ́dọ̀ doubt. Ìgbàgbọ́ tó yè kóró lolúwa wí.
And you must doubt. You need a sound and
Mo fi máa ń sọ fún gbogbo àwọn ènìyàn, o ò lè dá ṣe nǹkan kan fúnra rẹ̀.
That's why I tell people, you cannot do anything by yourself.
I'm telling you, o ò lè dárin ọ̀nà ìgbàgbọ́ yìí fúnra rẹ̀.
The journey of Christianity.
O nílò Ẹ̀mí Mímọ́.
The Holy Spirit.
Tá a bá ti parí ilé, Ẹ̀mí Mímọ́ la fẹ́ bẹ̀rẹ̀. O nílò Ẹ̀mí Mímọ́.
You need the Holy Spirit.
You cannot, o ò lè
You cannot survive all alone in this
You cannot survive in this journey.
except by the power of the Spirit of God.
I'm telling you, kò sí bó o sì lè rìn. Àwọn bàbá wa, àwọn bàbá apostle àbálá bàbá mi, Ẹ̀mí Mímọ́ ló ràn wọ́n lọ́wọ́.
It was the Holy Spirit that helped them.
Ẹ̀mí Mímọ́ ló ràn wọ́n lọ́wọ́.
It was the Holy Spirit that helped them.
At least asúnmọ́ àwọn kan bẹ̀.
Some of them were very close to them.
Ẹ̀mí Mímọ́ ló ràn wọ́n lọ́wọ́.
It was the work of the Spirit of God in their lives, some things that have gone out of hand.
Àwọn nǹkan míì tí ó ti bọ́ sórí. Ẹ̀mí Mímọ́ á dẹ̀ dúró tí wọ́n wá dẹ̀ sọ pé Ẹ̀mí Mímọ́ táwọn fẹ́ ni yóò sì ṣẹlẹ̀.
They say to the Spirit of God, this is what we want.
Ẹ̀mí Mímọ́ ló ràn wọ́n lọ́wọ́ o.
It was the Holy Spirit that assisted them.
Gbogbo tí gbogbo ẹ̀ dàrú lónìí, àìsẹ́mi mímọ́ mọ́ ni o.
All the problem that happened,
Afẹ́ rìnrìn ìgbà
the work of faith,
Afẹ́ rìnrìn ìgbàgbọ́ bí ẹni ara.
What work like a flesh.
O ò lè fi ara rìnrìn ìgbàgbọ́, kò possible.
It's impossible. Christian journey, you shouldn't be carnal.
Ẹ̀mí Mímọ́.
You can't except by the Spirit.
Ó máa dáná mọ́ ìgbàgbọ́ rẹ lábẹ́nú.
Àmín Jésù.
The Holy Spirit will fire up your faith today.
Ẹ̀mí Mímọ́ ni.
Holy Spirit.
Ẹ̀mí Mímọ́ la nílò.
That's what we need.
Ẹ̀mí Mímọ́ ló nílò. Ìwọ náà máa sọ fún mi pé Ẹ̀mí Mímọ́ ni mo nílò, Olúwa. Ẹ̀mí Mímọ́ ni mo nílò.
Ẹ̀mí mímọ́ ni mo nílò, Olúwa.
Láì sí Ẹ̀mí Mímọ́, ó ní a ò lè so nǹkan, kò so nǹkan tá a lè ṣe.
Ohun gbogbo, Ẹ̀mí Mímọ́ ni mo nílò nínú ìrìn àjò mi. Ẹ̀mí Mímọ́ ni mo nílò.
Sáà ti kà tán.
Ìdáwọ́lé mi, Ẹ̀mí Mímọ́ ni mo nílò.
A ti kà tán?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ jẹ́ á wa parí ní Matthew 25.
24.
Ka 25.
Nígbà tí Jésù rí i pé ìjọ ènìyàn sáré wọ́jọ pọ̀, ó bá ẹ̀mí àìmọ́ náà wí.
Ó bá ẹ̀mí àìmọ́ náà wí pé ìwọ odi ẹ̀mí.
Ó wí fún un pé, ìwọ odi, àti adití ẹ̀mí, mo pàṣẹ fún ọ, jáde lára rẹ̀,
Mo pàṣẹ fún ọ.
Jáde lára.
Kí ìwọ kí ó má ṣe wọ inú rẹ̀.
O sì gbọ́dọ̀ wọnú rẹ̀ mọ́. Matthew 15 verse 21 to 28. Ibi tá a ti dúró lálẹ́ inú àwa lọ gbàdúrà lórí àánú bẹ́ẹ̀ ni.
21 to
28.
Jésù sì ti ibẹ̀ kúrò. Ó sì lọ sí agbègbè Tírè. Òun Sídónì. Sì wò ó. Obìnrin kan ará Kénáánì. Tí ẹ̀kún náà wá. Ó sì kígbe pé wípé, Olúwa.
Olúwa.
Ìwọ ọmọ Dáfídì. Ṣàánú fún mi.
Ṣàánú fún mi.
Ọmọbìnrin mi ní ẹ̀mí èṣù ń dá lóró gidigidi.
Máa gbọ́. Bẹ́ẹ̀ ni mo máa ń sọ.
I will say it.
Àwa kan nílò láti béèrè àánú lọ́dọ̀ Ọlọ́run ni. Because we are not entitled to anything from God.
Because a torí ààyè fún kó látọ̀dọ̀ Ọlọ́run.
Ìwọ gan mọ̀ pé wà rẹ go entitled for anything.
You, your attitude, your behavior do not.
There are some people, you are coming to church.
Àwọn kan wá sí ìjọ.
You don't leave your sin. You don't do anything.
O ò fẹ̀ṣẹ̀.
O ò fẹ̀ṣẹ̀ lé òfin gangan lẹ̀. O dẹ̀ fẹ́ jẹ́ kádùá rí ó gbà.
Enjoying the kind of life we live and we want to.
Ọlọ́run ò mọ̀.
God cannot identify.
Ẹlòmíì ó dẹ̀ mọ tanra rẹ̀ jẹ́ tó bá wà ní church, á ní àwọn ti lọ ṣọ́ọ̀ṣì yẹn, lọ ṣọ́ọ̀ṣì yẹn, kò sí ní tó yí padà sí wọ́n gan yí padà.
But you have you
That's it. Kó o tó lè sọ pé Ọlọ́run gan ò yí padà fún ọ́nù ìjọ Ọlọ́run, ṣé ìwà àti ẹ gan yí padà sọ́lọ́run?
Have you changed your attitude?
Ṣé ìwà ẹ yí padà?
Is your attitude dealt with?
You are still swimming in a sin.
O sì ń wẹ̀ nínú ẹ̀ṣẹ̀.
O ò fohun àtijọ́ lẹ̀.
You have never departed, separated yourself.
Kò sẹ́ni tó lè even gan tiẹ̀ ju Sàtáànì lọ.
Your own case is beyond that of the devil.
Ọlọ́gbọ́n ìwé ẹlòmíì gan Sàtáànì àtúnrí àtúnṣọ àtúnṣáì pé "Mm-mm, èmi kò ní quality yìí o."
Attitude, with devil we see
Ìjọba bẹ́ẹ̀ ni èèyàn mọ̀ burú ju Sàtáànì lọ.
Have that kind of.
Sẹ́yìn ò mọ̀ ni.
Some people are terrible than the devil.
Èèyàn burú ju Sàtáànì lọ. Àwọn nǹkan míì wà tó yẹ pé Sàtáànì ò mọ̀ sí pàápàá. Tó bá ní kí ló gbé ọlọ́run àpáàdé báyìí báyìí, á ní, "Ah, kò sínú record mi."
When they ask somebody,
Kò sínú record mi o, kò sínú record pé èmi mo nìyẹn o. Ẹ̀yin èèyàn náà lẹ́tún create yóò fúnra yín, kábíyèsí ẹ̀ṣẹ̀.
That caused this one, it was you.
Ìwà tó gbé ènìyàn wọ̀run àpáàdì lónìí.
The attitude that took people to hell today.
Sàtáànì kọ́, Sàtáànì ò ní wá ń kọtẹ̀.
It wasn't the devil.
Bẹ́ẹ̀ni. Láti sọ̀kọ́lé ní èṣù tí ń dẹ́ṣẹ̀ àbẹ́ẹ̀kọ́?
The Bible said the devil.
Wọ́n nítorí èyí lọ́mọ Ọlọ́run dá láti pa iṣẹ́ èṣù àbẹ́ẹ̀kọ́?
That's why Manifest to destroy the works of the devil.
Àti kọ́ Sàtáànì tí ń dẹ́ṣẹ̀ ó dáa náà ní ìsìn ẹ tó ń dẹ́ṣẹ̀ láti tètè kọ́ sí.
Somebody who's been sinning.
Àwọn tó jẹ tá a wá dá káwọn kí wọ́n ẹsẹ̀ wa gan tó ń wẹ ti Sàtáànì. Wọ́n ní Sàtáànì yóò wò wé njọ́ mi báyìí, yóò ní "Ah,
Our sin is more greater. The devil.
Irú ẹ̀ṣẹ̀ jóná, irú ẹ̀ṣẹ̀ wo tó lélẹ́yìí?"
God, what kind of sin is this?
Ẹ̀ṣẹ̀ tí ò sínú Bíbélì.
Sin that cannot be found in the Bible.
Abẹ́ẹ̀gbẹ́ ẹ̀ṣẹ̀ bí ò sínú Bíbélì táwọn èèyàn ń dá.
There's some sin that
Ẹ̀ṣẹ̀ tí ò sí record ẹ̀ nínú Bíbélì àwọn èèyàn ń dá ló.
Record in the Bible.
Wọ́n create ẹ̀ṣẹ̀ fúnra wọn.
People create and manufacture sin by themselves.
Wọ́n create ẹ̀ṣẹ̀ fúnra wọn.
People create a sin by themselves.
Bẹ́ẹ̀ni, wọ́n create ẹ̀ṣẹ̀, ènìyàn create ẹ̀ṣẹ̀ fúnra wọn.
People create sin or find sin themselves.
Ó ní Ọlọ́run sì wo ènìyàn báyìí.
So God looked He was so sorrowful that he made men.
Inú ẹ̀ sì bàjẹ́ kó dé yìí. Àríbi tó ti sọ pé nù nǹkan bàjẹ́ kó dá Sàtáànì ọkàn sì ṣe ni àbí bẹ́ẹ̀ kọ́ òkú sọ pé nù bàjẹ́ lẹ́sẹ̀ Sàtáànì. Sàtáànì dìtẹ̀ ní orí àbí ó lè kú òlọ́run.
The devil was sent out
Àbí orí bi tí wọ́n ti kọ́ pé inú mi sì bàjẹ́ pé mo dá Luciferi ìràwọ̀ òwúrọ̀ sọ wà ní Bíbélì? No, Luciferi ìràwọ̀ òwúrọ̀, Sàtáànì ó ṣìṣe ni.
Devil only
Ó dìtẹ̀ ni, torí ẹ̀ lọ́lọ́tẹ̀ ò fi lè ga.
And that's why the never get up.
Ọlọ́tẹ̀ kì í dìde.
Don't
Béèyàn bá dìtẹ̀ bí tí Sàtáànì, bẹ́ẹ̀ ni ilẹ̀ máa mi ọlọ́tẹ̀ ni. Kò sílẹ̀ eré tọ́lọ́tẹ̀ lè dúró sí láyè tó lè gbé.
Grand rebellious Don't succeed.
Ọlọ́tẹ̀ ṣeré lórí ilẹ̀. Kò sí.
Bẹ́ẹ̀ yẹn bá jí ọlọ̀tẹ̀, ibi tí ó parí ayé ẹ̀ sí òní dáa.
A betrayer, where you end your life will be terrible.
Bẹ́ẹ̀ ni ìran Sàtáànì lọ́lọ́tẹ̀.
The generation of Satan.
Ọ̀tẹ̀ ni Sàtáànì máa ń dì.
Devil only.
Ọ̀tẹ̀ ni Sàtáànì ń dì mọ́ Ọlọ́run títí dòní.
And that was what he did to God.
Bẹ́ẹ̀ ni kó rí àwọn tó ti dúró nínú ìgbàgbọ́, kó dẹ̀ darí wọn sọ́dọ̀ ẹ̀.
Standing in faith and
Iṣẹ́ Sàtáànì ilé ẹ tó bá ti jẹ́ tiẹ̀.
The devil will not pursue those who are Those who are That is what the devil.
Àwọn tó jẹ́ tọlọ́run ló wà after. Iṣẹ́ Sàtáànì nù. Á kó tì wọ́n.
He will follow Will conspire They are not going to this God.
Á dìtẹ̀ mọ́ wọn. Bẹ́ẹ̀ ni lọ sọ́dọ̀ bàbá iṣẹ́. Ọ̀tá ọ̀tẹ̀ ni.
That's all.
Ṣùgbọ́n ènìyàn, ó nínú Ọlọ́run sì bàjẹ́
But human being said God was sorrowful because
torí pé ó dá ènìyàn. Ó ló sì dùn dí ọkàn rẹ̀.
He was pained to the heart.
Ó dùn dí ọkàn rẹ̀.
Pained him to his heart.
Wípé ó dá ènìyàn.
That he created man.
Wípé ó dé mi àti ẹ.
That he created you and I.
Tó kàn fún aláǹfààní wáyé lásán.
The privilege to come on earth.
Ó sì dùn dí ọkàn rẹ̀.
He pained him to the
Ṣé ẹ̀ṣẹ̀ tí mo dá gan láyé, ṣé kò ti dùn Ọlọ́run dọ́kàn rẹ̀ gan?
The sin I
Èmi gan mọ̀ pé ó gbọ́dọ̀ dùn dọ́kàn rẹ̀ tí ń bá wo ìwà mi.
Pained God to his heart.
Ó gbọ́dọ̀ dùn dọ́kàn rẹ̀.
Look at my attitude.
Ìwọ náà ńkọ́?
What about you?
Ó sì dùn dí ọkàn rẹ̀.
Pained God to his heart.
Ó sì dùn dí ọkàn rẹ̀.
Pained him to his heart.
Ó sì dídí ọkàn rẹ̀.
Pained him to his heart.
Ẹnìkan á bá mi jọ kó dídáàdì, ṣé téèyàn bá fẹ́ yàwó méjì ṣẹ̀ṣẹ̀ ni?
Somebody came to me sometimes, asked if you marry
Mo lé mi ò rí inú Bíbélì pẹ́sẹ̀ ni àbí bó àbí ṣé mo rí pé ṣé wà ní Bíbélì pẹ́sẹ̀?
I said Bible that is a sin.
Èmi ò rí o, èmi ò rí pẹ́sẹ̀ ni o, èmi ò rí tèmi ni o, ń tèmi o, àbí òun lè parọ́, àbí sẹ́yìn rí pé ẹ bá ti fẹ́ yàwó méjì ẹ̀ṣẹ̀ ni? Ṣùgbọ́n a rí inú pé Bíbélì pé ọkọ kan aya kan, àbí ẹ̀kọ́, ó ní wọ́n ṣe kéde kan, wọ́n sì dọ̀kan.
That there should be one wife and one husband.
Ṣùgbọ́n bàbá wa fẹ́ méjì, Abrahamu, àbí nígbà tí Sára tún lọ, tún fẹ́ bẹ̀ tí ìyẹn ò sí lára kínní.
Bẹ́ẹ̀ sà.
Bó ṣe yẹ kó rí náà nìyẹn, torí ńgbà tó lọ tán, ọ̀fẹ́ ni.
It was after his wife
Ṣùgbọ́n ó fọ́ ọmọ ọ̀dọ́ rẹ̀.
But he married the maid.
Sáà ká ọmọ ọ̀dọ̀ tó fẹ́ mọ̀ ni. Bàbá wa tá a fi dá Ísírẹ́lì lẹ̀, tó fi ní ẹ̀yà Ísírẹ́lì lónìí, ṣé ẹnìkan ló fún lẹ́yà Ísírẹ́lì?
Jacob married more than
Obìnrin mélòó ló ní ẹ̀yà méjì Ísírẹ́lì, ló ní ẹ̀yà 12 Ísírẹ́lì? Obìnrin mẹ́rin ni nà ní ẹni ẹ̀yà 12 Ísírẹ́lì, àbí ìṣòro mẹ́rin?
four. 12 tribe of Israel.
Gbogbo wọn ló sì jẹ́ mímọ́ wájú Ọlọ́run, àbí ọ̀tọ̀?
All holy before God.
Ẹ́ ó kálukú bá ṣe gbáyé ẹ̀ ni.
It's the way you live your life.
Bẹ́ẹ̀ ni, polygamous family náà ti bí mi.
I was born from
Ìyá mi ní àfẹ́kẹ́ inú ilé bàbá mi.
My mother happens to be the last and happens to be the prophet among them.
Èmi sì ni wòlíì inú ilé. Ọ̀yá wa sọ fún mi. Ẹ sọ, ọ̀yá ẹ máa sọ. Bàbá mi sì jẹ, ó sì mọ Ọlọ́run tó fi kú, ó sì kó gbogbo ìyàwó ẹ̀ mọ́ Jésù.
God,
Ó sì káwọ́ ọmọ náà mọ́ Jésù.
Family were led to God.
Obìnrin ní ó gbọ́dọ̀ fẹ́ yàwó méjì, ní ó gbọ́dọ̀ lọ́kọ méjì.
It's only women that is not meant to have two husbands.
Ìyẹn ò ní record nú Ọlọ́run wípé obìnrin kan ó sì lọ́kọ méjì.
There's no record of such.
Obìnrin la ò gbọ́dọ̀ fọwọ́ bà lẹ́yìn tó bá di ṣe kíni, tó bá di ṣègbéyàwó fẹ́nìkan.
The woman that must be touched after she has been wedded to a man.
Bẹ́ẹ̀ ni bàbá Adébóyè ó nífẹ̀ẹ́ lágàn wọ̀jọ̀bọ̀ ọ̀run. Tí wọ́n bá wo gbogbo kíni, ó ní bàbá Adébóyè nífẹ̀ẹ́ lọ́wọ́jọ̀bọ̀ ọ̀run. Ó kó ìyàwó 25 lọ sórí ọ̀tá, ó sì fẹ́ lẹ́ẹ̀kan náà, kò sì yàn lè. Àwọn 25 náà lọ fẹ́ ẹnu. Ìwọ tó o ní kan tó lálẹ́ mẹ́fà ń ta, tó jẹ́ kí ìyàwó ẹ̀ sọ̀rọ̀ pé kí ni yẹn, ẹsẹ̀ ni ntí fẹ́ láṣẹ ẹsẹ̀ ẹsẹ̀ ṣe bó ṣe ń gbogbo ayé rí gbogbo, yes, gbogbo ayé rí náà. Ó ní 25 ló fẹ́ fẹ́, ó sì kó ta, ó sì kó gbogbo wọn bẹ́ẹ̀, ó ṣe gbogbo ẹ̀, ó dẹ̀ bí mọ́ fún, kò sì yàn lè mọ́. Ìwọ sì fẹ́ kan nù ilé ọlá lè mẹ́ẹ̀ẹ́dógún ta ọ̀run àpáàdì lọ́nlọ́. Ohunkóhun tá a bá ti ṣe láìsí kíni, láìsí òtítọ́.
Without faithfulness or truthfulness to lead to hell.
Ẹnìkan jọ kan ló fẹ́ ọlọ́lọ́kọ kan ló ní ọkọ kejì, wọn ló ní ìyàwó kejì. Ní kò burú, kí ni ìyàwó ẹ̀ sì tó fi lọ mari? Wọn ní ìyàwó rẹ̀ ọ̀jọ̀ gbádùn náà lé òjò ṣe kíni kan. Mo ní ìyẹn wá, ìyẹn lọ wá fẹ́ fẹ́ ìyàwó kejì. Irọ́ lọ pa, ọ̀fẹ́ fẹ́ ìyàwó kejì, má rọ̀ mọ́ ti kìíní ẹ̀ kọ́ lọ́ mọ́ bá a ṣe kíni, kọ́ mọ́ bá a lù ọ́.
Gẹ́gẹ́ bí onígbàgbọ́ Kìrìsìtẹ́nì táwa gbà,
Christian, what we believe and
aya kan, ọkọ kan.
a wife And a man.
Àwọn apostoli náà ló náà sọ pé ẹni kẹ́nẹ́ kan wọ́n bá ṣe kẹ́nẹ́ kan àbí kán ṣe báyìí, kán ṣe báyìí tán náà là á gbàgbọ́, a sì dúró nú ẹ̀.
It's what the apostle preach or the Bible
Gbogbo ẹ̀yin bàbá tẹ́ ẹ níyàwó mẹ́rin, márùn, mẹ́fà, ń ò judge yín o.
Those of you who are
Bíbélì ò sọ pé kí n judge yín.
I do not judge. The Bible didn't say I should judge you.
Ntẹ́ ẹ gbọ́dọ̀ ṣe ni wípé ẹ má lọ ṣe restitution kankan o, ẹ má lè yàwó kankan jáde o.
All you have to Don't send any wife out.
Bẹ́ẹ̀ ni o, torí àmọ́ ọmọ ẹni tí ó ṣe rere nù wọn o.
You never know those children.
Ẹ kó gbogbo àṣìṣe yín wọnú Jésù.
Take all your mistakes to Jesus.
Ǹjẹ́ gbọ́, gbogbo ẹ̀yin bàbá tẹ́ ń gbọ́ mi?
All of you father that listen to me,
Bẹ́ẹ̀ ni, tá a bá dọ́run ẹlẹ́mi mo wí bẹ́ẹ̀.
If you get to heaven, say,
Ṣùgbọ́n wọ́n tó ò tí ì ṣe é,
But as many of you that haven't done it, Please don't go into it.
má ṣe torí kò dáa.
It's not good. It's not palatable.
Bẹ́ẹ̀ ni, ìyàwó méjì ò dánú lé. Àwọn tó fẹ́ méjì yẹn, wọ́n sọ story fún ọ.
Too good. Those who are into that shoe, they will tell you.
Ọmọ kan ó bíbélì rẹ kwẹsẹ̀ kan lókè, ó ní gbàgbọ́, ó ní ṣé káwọn obìnrin ọmọ lọ́kọ ni? Ó ní obìnrin tí ó bá fẹ́ fẹ́ kíní kan ní ṣé ká má lọ́kọ ni? Mo ní wọ́n náà lọ wá tiẹ̀, wọ́kọ tiẹ̀, má disturb ọkọ lọ́kọ nulẹ̀. Ó ní tọ́wọ́ bá disturb ọkọ lọ́kọ, bó làwọn náà ṣe rọ obìnrin? Ṣé ọkọ ọlọ́kọ lọ́wọ́ disturb ní? Ṣé bọ́kùnrin wà ń ta tí ò níyàwó? Ó ní wọ́n ready àti má rí torí pé yìí náà gbádùn. Ṣé obìnrin tí ọkùnrin ní tó ń lé man friend já, tó ń lé man friend kiri ní ó fẹ́? Ṣé wọ́n lè fẹ́ obìnrin tó ń lé man friend kiri?
Don't forbid bad thing.
Ah, obìnrin tó ń lé man friend kiri, tí wọn náà bá lé man friend kiri, bóun ni wọ́n ti ṣe gbé kiri? All men are the same, all men are the same. Ta ló ní ọ taste gbogbo wọn tó fi mọ̀ pé díẹ̀ the same ni á?
Now we can't hear Comedian.
Ṣé bó ń jẹ téèyàn bá taste lèèyàn mọ̀ pé the same ni? Don't taste every one of them.
Not tọ́ gbogbo.
Mú kan kó ìkan ní kò jẹ, ńgbọ́ bá jẹ kìíní, tó jẹ kìíní, tó jẹ kẹta, tó jẹ kẹrin, òun náà ló fi mọ̀ pé all men are the same.
Stay with one.
Wọn á ní kò sọkùnrin, kò sọkùnrin, kò sọkùnrin. Bóun ni wọ́n sì mọ̀ pé kò sọkùnrin ńgbò jẹ́ gbogbo wọn náà lọ jẹ́ kiri? Ibi tá a parí ẹ̀ sí nìyẹn.
That's You go to stop.
Sáà ti kà tán. Aha, yes.
Ṣùgbọ́n kò sì dá lóhùn ọ̀rọ̀ kan. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wá.
Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wá.
Wọ́n bẹ̀ ẹ́.
Wọ́n bẹ̀ ẹ́.
Wọ́n wí pé, ràn án lọ́wọ́, ràn án lọ́wọ́ lọ.
Rán án lọ.
Ràn án Nítorí tí ó ń kígbe tọ̀ wá lẹ́yìn.
Bó lẹ ṣe máa ń ka Yorùbá báyìí?
Ṣùgbọ́n ó dáhùn wípé, a kò rán mi.
Pé A kò rán mi.
Bí kò ṣe sí àwọn àgùntàn ilé Ísírẹ́lì tó
Máa gbọ́ o, bí kò sí sáwọn àgùntàn Ísírẹ́lì, yes.
Nígbà náà ni ó wá.
Nígbà náà ló wá.
Ó sì tẹríba fún un wípé, Olúwa, ràn mí lọ́wọ́.
Olúwa, Ràn mí lọ́wọ́.
Ṣùgbọ́n ó dáhùn wípé, kò tọ́ kí á mú àkàrà àwọn ọmọ kí a fi fún ajá.
Ó dáhùn wípé, Ẹgbọ́ sọ̀tì yẹ bó ti tó, yes.
Ó sì wípé, bẹ́ẹ̀ ni, Olúwa, àwọn ajá máa jẹ èérún tábìlì olúwa wọn bọ́ sílẹ̀.
Bẹ́ẹ̀ ni, Olúwa. Wo.
Nígbà náà ni Jésù dáhùn.
Tó bá gba nǹkan lọ́wọ́ Ọlọ́run, ó ní ìfaradà o.
If you want to get something from the Lord, you must be patient.
Ó ní ìfaradà gidi gan.
You must be patient greatly.
Ní ìfaradà.
You must be patient.
Ẹ gbọ́ àdúrà ọ̀rọ̀ yẹn.
For that magnitude,
Ó yóò bínú lọ ni.
That magnitude of the word.
Wòlíì ó sọ̀rọ̀ bí sẹ́lómi báyìí, yóò bínú lọ.
Prophet will say words to some people.
Àní ṣé bó ṣe yẹ kí wòlíì sọ̀rọ̀ náà nìyẹn?
That's the way they should talk.
Kò ní mọ̀ pé ọ̀rọ̀ tí ó tọ́ ayé ẹ̀ sí ló sọ.
Never knew the word that will change his life has been spoken.
Mo sọ̀rọ̀ níjọ́ kan sẹ́ni kan.
I scolded
Ó bínú, ó kó ṣọ́ọ̀ṣì.
Left.
Wọ́n á wò ó.
And I look at him.
Tèmi ọba lè sọ̀rọ̀ sí ọ, ta ló tún fẹ́ sọ̀rọ̀ sí ọ?
If I cannot scold you, who can do or who will do that?
Wọ́n ti yẹ sí ẹ wá bẹ́ẹ̀ sí ń bọ̀. Abẹ́ ẹ̀gbọ́n tó sọ ni.
Didn't you hear what you say?
Ó.
Ní a ò gbọ́dọ̀ fi àkàrà kíni, àkàrà ọmọ, ká fi fún ajá.
We shouldn't give the meal or bread meant for the child to the dog.
Ó wá dàbí ìgbà tá a fẹ́ dájọ́ ilẹ̀.
So when we want to start, like when we want to start the church,
Tí mo sọ fún yín. Tí arákùnrin tí Ọlọ́run ń lò láti fún wa níbi tá à ń lò yẹn.
That the man God used for us for the first.
Ẹ mọ̀rọ̀ tí mo ló sọ fún mi ni.
He said some things then that I meant to be angry, but I was not.
Ó ní wòlíì, bó lẹ sí ń fẹsẹ̀ ìgbálẹ̀ kiri yìí?
So how you
Tẹ́ ẹ fẹsẹ̀ ìgbálẹ̀ kiri, ẹ níbi tẹ́ ó yẹ ẹ níbi tẹ́ ẹ ní máa gbàdúrà tẹ́ máa ṣe ṣe ni.
Don't you have a place of worship?
Kí ló yẹ kí n ṣe sí njọ́ náà?
What was supposed to be my reaction?
Ó yẹ kí n sọ pé lẹ́nu tiẹ̀, ìmí ń fẹsẹ̀ ìgbálẹ̀ kiri ìwọ.
From the mouth, I was roaming about you.
Mo kàn dákẹ́, mo kàn rẹ́rìn ni.
I was just laughing.
Ẹ mo ní ẹ̀gbọ́n ẹ kọ́lọ́run ó pèsè táwa náà bá tiẹ̀ lè rí ìjọ náà la rí ibi tá a ti mọ̀ sí.
I just relax myself and save
Kí wọ́n á bu ńjọ́ náà.
In fact, I abused him that day.
A lè wà níbi tá a wà ìlú ni.
We won't be here today.
Àwọn ìyanu kan yóò wà, ó ní ìfaradà kó o tó rí ni.
You have to be patient before they come.
There will be a lot of tests, o sì gbọ́dọ̀ pass it.
Ìdánwò ló wà that you must overcome.
Ẹlòmíì rò pé tó ń bá ti gbàdúrà, ó yẹ kó gbà straight.
Some thought where we pray should be answered straight.
Ẹlòmíì ń jọ́ tó bẹ̀rẹ̀ àdúrà báyìí lọ́lọ́run gbé ọ sórí probation pé ń ṣe fún ọ o, ṣùgbọ́n mo fẹ́ wò rìn àjò rẹ fún ọdún 7.
Placed you for on probation.
Màá ṣe o, ṣùgbọ́n ọdún 7 mo fẹ́ wò rìn àjò rẹ.
But I want to see your journey.
Ní ọba mọ̀rin gaba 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 gaba, kò ní wá sọ kọ̀ọ̀kan ni yóò mọ̀ wá, yóò mọ̀ ṣe tó wù, kò ní ṣe fi Ọlọ́run ńgbà tá fẹ́ bá tó fẹ́ sí yóò tó wá ńgbà bá dọdún 7, Olúwa ó wà wo record ẹ̀.
And God will check the record after that 7 years.
Àríyá ilé òye ẹlẹ́ni tá a ṣe nǹkan kan fún.
Just think maybe it's not the south.
Ọ̀tọ̀ nìyẹn.
That's the end.
Àbọ̀rò pé tí o bá ti sọ pé o fẹ́ nǹkan lọ́wọ́ Ọlọ́run báyìí, Ọlọ́run á dẹ̀ síbẹ̀.
Or maybe think, you may say you want something from God, God will just give it.
Olúwa, mo fẹ́ báyìí o.
Lord, I want this.
Olúwa ó ní okay.
God will say, okay.
Ẹ̀yin ọ̀run, lágbájá ló ń fẹ́ nǹkan báyìí o.
God say you need something.
Ẹ bá ń wá fún un.
Get it for him.
Ṣùgbọ́n ẹ jẹ́ àwò bí ó sì rìn níwájú mi láàrin ọdún 3.
Let's see his In between before me for 3 years.
Olúwa rẹ̀ yóò bá sì rìn.
And then maybe he did not walk upright or walk the right way.
Ọ̀run ò sì ní ṣe nǹkan kan.
And heaven might not be able to do anything again.
Ìwọ náà wàá gbàdúrà.
Now come pray.
Olúwa, síjú àánú wò mí láṣà ní ọ̀gànjọ́ òru òní.
Look upon me with mercy tonight.
Àánú rẹ ni mò ń fẹ́.
I desire your mercy.
Ẹ̀mí Mímọ́, síjú àánú rẹ wò mí.
Holy Spirit, show me your
Ó yá, gbàdúrà lórúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Orúkọ Jésù, Olúwa ṣíjú àánú rẹ wò mí. Lórúkọ Jésù Kristi, Olúwa ṣíjú àánú rẹ, Olúwa ṣíjú àánú rẹ wò mí. Olúwa ṣíjú àánú wò mí. Àánú rẹ ni mo béèrè fún lórúkọ Jésù Kristi. Olúwa ṣíjú àánú wò mí. Olúwa ṣíjú àánú wò mí. Olúwa ṣíjú àánú wò mí. Aláàánú ni ọ́, Jésù, aláàánú ni ọ́, aláàánú ni ọ́, Jésù, aláàánú ni ọ́. Bójú wọlé kó ṣàánú mi o, aláàánú ni ọ́. Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù.
Béèrè àánú.
Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú.
A sì gbàdúrà dáadáa, àánú ni o.
Olúwa ṣàánú fún mi. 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 Olúwa ṣàánú.
Jésù Olúwa wa.
Àmín.
Àánú àti ìgbàgbọ́ la fẹ́ lọ béèrè.
We want to go and ask for mercy and
Kọ́lọ́run kó ran ìgbàgbọ́ wa lọ́wọ́.
God should help our unbelief.
Ó ti yẹ kọ́pọ̀lọpọ̀ wa dìde.
Some of us supposed to have come up in life.
Ṣùgbọ́n àìgbàgbọ́ wa máa ń mú wa kùnà lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Our faithlessness always makes us to go out.
Lónìí, Ẹ̀mí Mímọ́ yóò dáríjì wá.
Amen.
Jésù yóò dáríjì wá.
Amen.
Ẹ jẹ́ wá lọ, ẹ jẹ́ á gbàdúrà.
Let's pray.
Ó ní ó sì rí Jésù lọ́ọ̀kan.
Bible said he So Jesus, son of David, have mercy on me.
Ó ní, "Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi. Ṣàánú fún mi."
Have mercy on me.
Ó ní, "Kí ni kí n ṣe fún ọ?"
Jesus asked him, "Can I do for you so that I might
Ó ní, "Kí n lè ríran." Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ń gbọ́ mi, kí làwọn nǹkan tó o fẹ́ jẹ́ kí Ọlọ́run kó ṣàánú rẹ fún?
All of you children will listen. What were the situation you want God to have mercy upon?
Ó yá, máa sọ fọlọ́run báyìí.
You want to speak to God about it.
Jésù Kristi ọmọ Dáfídì, ṣàánú fún mi lọ́gànjọ́ òru.
Jesus Christ, Son of Have mercy on me tonight.
Lórí ìgbéyàwó mi.
Over my marriage.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy on me.
Lórí iṣẹ́ mi.
Over my job, my work.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy on me.
Lórí ògo mi, Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy on me.
Lórí àwọn ọmọ mi, Olúwa, ṣàánú fún mi.
Over my children, Lord, have mercy on me.
Èwo ló fẹ́ jẹ́ kọ́lọ́run ṣàánú fún ọ fún?
What are the situation that you want God's mercy upon?
Ó yá, máa pariwo rẹ̀ níwájú Olúwa.
You're going to shout and cry about Lord, have mercy on me.
Olúwa, ṣàánú fún mi. Ó porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Call the name of Jesus three times.
Ó ní, Ọlọ́run Àpọ́sù Ayọ̀ Babalọ́lá o, Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy on me.
Jésù Kristi ọmọ Dáfídì, ṣàánú fún mi.
Jesus Christ, Son of David, have mercy on me.
Jésù Kristi ọmọ Dáfídì, ṣàánú fún mi.
Jesus Christ, Son of David, have mercy on me.
Lórí iṣẹ́ mi, lórí àwọn ọmọ mi, ṣàánú fún mi.
Over my job, over my children, Have mercy on me.
Ṣàánú fún mi.
Have mercy.
Ó yá, máa béèrè àánú.
Orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù.
Yes.
Ní orúkọ Jésù. Ọlọ́run Àpọ́sù Ayọ̀ Babalọ́lá.
Ó yá, máa béèrè.
Ṣàánú fún mi, Olúwa.
Máa, Olúwa, ṣàánú fún mi. Ṣàánú fún ayé mi.
Ṣàánú fún ayé mi, Olúwa.
Olúwa, ó yá, máa béèrè lọ́wọ́ Ọlọ́run.
Ṣàánú fún mi, Olúwa.
O nílò àánú.
Ṣàánú fún mi, Olúwa. Ṣàánú fún mi, Olúwa.
A nílò àánú.
Olúwa. Ṣàánú fún mi, Olúwa.
A nílò àánú rẹ̀.
Ṣàánú fún mi, Olúwa.
Olúwa, ṣàánú fún mi.
Olúwa, ṣàánú fún mi, Olúwa.
Olúwa, ṣàánú fún mi.
Olúwa, Olúwa, ṣàánú.
Olúwa, ṣàánú fún mi. Ṣàánú fún mi lórí ayé mi.
Olúwa, ṣàánú.
Ayé mi nílò àánú rẹ̀. Ayé mi nílò àánú rẹ̀.
Jésù.
Ayé mi nílò àánú rẹ̀.
Wá ṣàánú.
Ayé mi nílò àánú rẹ̀.
Ṣàánú.
Olúwa, ṣàánú fún mi. Kristi ọmọ Dáfídì, ṣàánú fún mi.
Jésù. Ṣàánú fún mi, Olúwa.
Ṣàánú fún mi.
Ṣàánú fún mi.
Ṣàánú fún mi.
Wá ṣàánú fún mi, Olúwa.
Ṣàánú fún mi.
Wá ṣàánú.
Ó yá, máa sọ fọ́lọ́run bẹ́ẹ̀. Olúwa, ṣàánú fún mi.
Wá ṣàánú fún mi.
Àánú ló nílò.
Wá ṣàánú fún mi.
Ayé rẹ nílò àánú.
Wá ṣàánú fún mi.
Ó nílò àánú bí Olódùmarè.
Olúwa, ṣàánú.
Ìgbàgbọ́ mi nílò àánú.
Ṣàánú fún mi.
Mo nílò àánú tó péye.
Ṣàánú fún mi.
Ó yá, máa sọ fọ́lọ́run.
Ṣàánú fún mi, Olúwa. Ṣàánú fún mi.
Olúwa, ṣàánú fún mi.
Ṣàánú, Olúwa.
Jésù Olúwa wa.
Àmín.
Jẹ́ a sọ fọ́lọ́run.
Let's speak to God.
Olúwa,
Lord,
fi àánú rẹ darapọ̀ máyé mi.
Team up your mercy with my life.
Olúwa, jẹ́ káàánú rẹ ó dàpọ̀ máyé mi.
Lord, let your mercy team up with my life.
Dá àánú rẹ pọ̀ mọ́ ìrìn àjò ayé mi.
Team up your mercy with my journey for the rest of my life.
Èyí tó kù nínú ayé mi. Olúwa, dàánú rẹ pọ̀ mọ́.
What remain in my life, Lord, team up with your mercy.
Àánú rẹ ni mo fẹ́.
It's your mercy I desire.
Olúwa, dàánú pọ̀ máyé mi. Ó yá, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Èdè ẹ̀mẹ́mẹ́. Ó yá, Olúwa, dàánú rẹ pọ̀ máyé mi. Ó yá, máa gbàdúrà yẹ. Olúwa, dàánú pọ̀ máyé mi. Dàánú pọ̀ máyé mi. Olúwa, dàánú rẹ pọ̀ máyé mi. Jésù, dàánú rẹ pọ̀ máyé mi. Jésù, dàánú rẹ pọ̀ máyé mi. Jésù, dàánú rẹ pọ̀ máyé mi. Aláàánú ni ọ́. Jésù, aláàánú ni ọ́. Jésù, aláàánú ni ọ́. Fi àánú rẹ bí ayé mi wò. Jésù, fàánú rẹ bí ayé mi wò. Jésù, fàánú rẹ bí ayé mi wò. Jésù, fi àánú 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 rẹ bí àánú rẹ bí ayé mi wò. Jésù, fi àánú rẹ bí ayé mi wò. Jésù, fi àánú rẹ bẹ̀ mí wò. Jésù, fi àánú rẹ bẹ̀ mí wò. Ó yá, máa sọ fọlọ́run bẹ́ẹ̀. Olúwa, mo nílò àánú rẹ. Mo nílò àánú rẹ. Ẹ̀ṣẹ̀ ti bà ohun gbogbo jẹ́ mọ́ mi lọ́wọ́. Mo nílò àánú rẹ, Olódùmarè. Olúwa, dàánú pọ̀ máyé mi. Olúwa, dàánú pọ̀ máyé mi. Olúwa, dàánú rẹ pọ̀ máyé mi. Olúwa, dàánú rẹ pọ̀ máyé mi.
Àánú rẹ, yes. Àánú mi ni o ṣe, Olódùmarè. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, dàánú pọ̀ máyé. Ó yá, máa gbà á. A nílò àánú ni, a nílò àánú Ọlọ́run. Àánú la nílò. Àánú ni a béèrè o, àánú ni a béèrè. Ó yá, béèrè àánú. Àánú ló nílò. Àánú nìgbéyàwó rẹ nílò. Ó yá, dàánú pọ̀ máyé mi, Olúwa. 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 Ẹ̀mí mọ́, dàánú pọ̀ máyé mi. Jésù, dàánú pọ̀ máyé mi. Ó yá, máa sọ bẹ́ẹ̀ fọlọ́run. A nílò àánú rẹ, Olúwa. Mo nílò àánú rẹ, Olúwa. Mo nílò àánú rẹ, Ọlọ́run bàbá mi yè. A nílò àánú rẹ, a nílò àánú rẹ, a nílò àánú rẹ, Jésù. Olúwa, fàánú bá ayé mi lò. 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 Àánú rẹ, àánú rẹ ni mo nílò. Àánú rẹ ni mo nílò. Àánú rẹ ni mo nílò. Ọ̀run àánú jẹ́ ó ṣí fún mi. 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 Jésù, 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 Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú fún mi. Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi. Fàánú bá mi lò pọ̀. Jésù, fàánú bá mi lò ayé mi. Jésù, fàánú bá mi lò. Jésù, fi àánú bá mi lò. Jésù, fàánú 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 bá mi lò. Ó yá, máa sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀ jáde, ẹ sọ̀rọ̀ jáde. Àánú ni mo tọrọ, àánú ni mo béèrè, àánú yín ni mo béèrè o. Olú, àánú ni mo béèrè. Jésù Olúwa wa. Ah, a tún sọ fọ́lọ́run.
Speak to God again.
Olúwa, Olúwa, ṣílẹ̀kùn àánú fún mi.
Open the doors of mercy.
Ilẹ̀kùn àánú má jẹ́ ó tì mọ́ mi.
Lord, the doors of mercy must not be shut.
Olúwa, lọ́gànjọ́ òru òní, ẹ ṣílẹ̀kùn àánú fún mi.
Lord, tonight, open doors of mercy.
Ilẹ̀kùn àánú ò gbọ́dọ̀ tì mọ́ mi.
Doors of mercy should not
Ilẹ̀kùn àánú ò gbọ́dọ̀ tì mọ́ mi, Jésù. Kò gbọ́dọ̀ tì mọ́ mi. Mo nílò àánú yín báyìí. Ẹ má ṣe fi mí lẹ̀ fún ọ̀tá. Ẹ ṣàánú fún mi. Ó yá, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, iná Ẹ̀mí Mímọ́, ó yá.
Jésù, Olúwa ṣílẹ̀kùn àánú fún mi. Jésù, ṣílẹ̀kùn àánú fún mi. Olúwa ṣílẹ̀kùn àánú fún mi. Ní orúkọ Jésù. Olúwa ṣílẹ̀kùn àánú rẹ fún mi.
Ẹ Olúwa, ṣílẹ̀kùn àánú fún mi.
Jésù.
Olúwa, ṣílẹ̀kùn àánú fún mi. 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 Olúwa ṣílẹ̀kùn. Olúwa, ṣílẹ̀kùn àánú fún mi. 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 Olúwa ṣílẹ̀kùn. Olúwa, ṣílẹ̀kùn. Olúwa, ṣílẹ̀kùn àánú fún mi. Olúwa ṣílẹ̀kùn.
Olúwa ṣílẹ̀kùn àánú fún mi.
Olúwa ṣílẹ̀kùn Olúwa, ṣílẹ̀kùn àánú fún mi.
àánú fún mi.
Jésù, ṣílẹ̀kùn àánú fún mi. Jésù, ṣílẹ̀kùn àánú fún mi. Jésù, ṣílẹ̀kùn àánú fún mi. Jésù, ṣílẹ̀kùn àánú fún mi. Jésù, ṣílẹ̀kùn àánú fún mi. Jésù, ṣílẹ̀kùn àánú fún mi. Jésù, ṣílẹ̀kùn àánú fún mi. Ilẹ̀kùn àánú má jẹ́ ó tì mọ́ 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 mi. Olúwa, ṣílẹ̀kùn àánú fún mi. Ṣílẹ̀kùn àánú fún mi, Jésù. Ṣílẹ̀kùn àánú fún mi, Jésù. Mo nílò àánú rẹ, Olúwa. Mo nílò àánú rẹ, Ọlọ́run gbogbo ayé, Ọlọ́run tó dọ̀run àtayé. Mo nílò àánú rẹ. Mo nílò àánú rẹ. Ilẹ̀kùn àánú ni mo béèrè. Olúwa, ṣílẹ̀kùn àánú fún mi. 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 Lórí ìgbéyàwó mi, lórí ayé mi, lórí ìpè àti iṣẹ́ ìránṣẹ́ mi, Olúwa, ṣílẹ̀kùn àánú fún mi. Lórí iṣẹ́ ìránṣẹ́ mi, lórí ìpè mi, Olódùmarè, Olúwa, ṣílẹ̀kùn àánú fún mi. Olúwa, ṣílẹ̀kùn àánú fún mi. Olúwa, ṣílẹ̀kùn àánú fún mi. Lórí ìpè àti iṣẹ́ ìránṣẹ́ mi, Olúwa, ṣílẹ̀kùn àánú fún mi. Olúwa, ṣílẹ̀kùn àánú fún mi. Lórí ìpè àti iṣẹ́ ìránṣẹ́ mi, Olúwa, ṣílẹ̀kùn àánú fún mi. Olúwa, ṣílẹ̀kùn àánú fún mi. Olúwa, ṣílẹ̀kùn Lórí ìpè àti iṣẹ́ ìránṣẹ́ Olúwa.
Ọlọ́run aláàánú. Ọlọ́run aláàánú.
Ọlọ́run aláàánú.
Lórí ìpè àti iṣẹ́
Olúwa ṣílẹ̀kùn àánú. Olúwa ṣílẹ̀kùn àánú. Lórúkọ Jésù Kristi. Olúwa Olúwa Lórúkọ
Olúwa ṣílẹ̀kùn àánú fún mi. Lórí ìpè àti iṣẹ́ ìránṣẹ́. Olúwa ṣílẹ̀kùn àánú fún mi. Ó yá, máa gbàdúrà yẹn o, máa gbàdúrà yẹn o, máa gbàdúrà yẹn o, máa gbàdúrà yẹn o, máa gbàdúrà yẹn o. Olúwa ṣílẹ̀kùn àánú fún mi. Olúwa ṣílẹ̀kùn àánú fún mi. Olúwa ṣílẹ̀kùn àánú fún mi. Ṣílẹ̀kùn àánú fún mi. Ṣílẹ̀kùn àánú fún mi. Mo nílò àánú rẹ báyìí. Ìlera mi nílò àánú rẹ. Ògo mi nílò àánú rẹ. Olúwa, gbogbo nǹkan mi ló nílò àánú rẹ báyìí. Olúwa, ìpè mi nílò àánú rẹ. Ayé mi nílò àánú rẹ. Gbogbo ayé mi nílò àánú rẹ. Olúwa, àwọn ọmọ mi nílò àánú rẹ. Olúwa, ṣílẹ̀kùn àánú. Ayérayé o, ṣílẹ̀kùn àánú, ṣílẹ̀kùn àánú lórí ìrìn àjò ayé mi, lórí ìrìn àjò ìpè àti iṣẹ́ ìránṣẹ́ mi. Olúwa, ṣílẹ̀kùn àánú. Olúwa, ṣílẹ̀kùn àánú lórí ìrìn àjò ìjọ Jésù rẹ. Olúwa, ṣílẹ̀kùn àánú. Olúwa, ṣílẹ̀kùn àánú. Olúwa, ṣàánú. Olúwa, ṣàánú. Olúwa, ṣàánú. Jésù Olúwa wa. Jésù Olúwa wa.
Jésù.
Jésù Olúwa wa. Jẹ́ wá sọ fọ́lọ́run.
Now speak to God.
Olúwa, ran ìgbàgbọ́ mi lọ́wọ́.
Lord, help my unbelief.
Olúwa, ràn lọ́wọ́.
Lord, help my unbelief.
Láti òní lọ.
From today henceforth, help my unbelief.
Ran ìgbàgbọ́ mi lọ́wọ́. Àìnígbàgbọ́ máa ń jẹ́ kí ayé èèyàn máa kó máa jò sẹ́yìn.
Faithlessness could leak your life.
O nílò ìgbàgbọ́.
You need to be
Jésù ló sì lè ràn lọ́wọ́.
And only Jesus could help that kind of situation.
Olúwa, lọ́gànjọ́ òru òní, ran ìgbàgbọ́ mi lọ́wọ́.
Lord, tonight, help my unbelief.
Ó yá, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, iná ẹ̀mí mímọ́, ó yá.
Ìgbàgbọ́ mi lọ́wọ́.
Olúwa, ran ìgbàgbọ́ mi lọ́wọ́.
Láti òní lọ.
Olúwa, ran ìgbàgbọ́ mi lọ́wọ́. Àìgbàgbọ́ mi, Olúwa, ràn lọ́wọ́. Olúwa, ran ìgbàgbọ́ mi lọ́wọ́. Olúwa, ran ìgbàgbọ́ mi lọ́wọ́. Ní orúkọ Jésù. Olúwa, ran ìgbàgbọ́ mi lọ́wọ́. Ní orúkọ Jésù. Olúwa, ran ìgbàgbọ́ mi lọ́wọ́. Ní orúkọ Jésù. Olúwa, ran ìgbàgbọ́ mi lọ́wọ́. Olúwa, ran ìgbàgbọ́ mi lọ́wọ́. Olúwa, ran ìgbàgbọ́ mi lọ́wọ́.
Ra ìgbàgbọ́ mi lọ́wọ́.
Ní orúkọ Jésù.
Ra ìgbàgbọ́ mi lọ́wọ́.
Olúwa, ràn lọ́wọ́.
Lórúkọ Jésù.
Olúwa, ràn lọ́wọ́. Jésù, ràn lọ́wọ́. Jésù, ran ìgbàgbọ́.
Ah, ẹ̀mí mímọ́.
Jésù, ran ìgbàgbọ́ mi Jésù, ran ìgbàgbọ́ mi lọ́wọ́.
Ra ìgbàgbọ́ mi lọ́wọ́. Lórúkọ Jésù.
Jésù, ran ìgbàgbọ́ mi lọ́wọ́. Jésù, ran ìgbàgbọ́ mi lọ́wọ́.
Lórúkọ Jésù.
Jésù, ran ìgbàgbọ́ mi lọ́wọ́. Jésù, ran ìgbàgbọ́.
Lórúkọ Jésù.
Olúwa, ràn mí lọ́wọ́.
Ẹ̀mí mímọ́ o.
Ìgbàgbọ́ mi lọ́wọ́.
Ra ìgbàgbọ́ mi lọ́wọ́.
Olúwa, ran ìgbàgbọ́ mi lọ́wọ́.
Ẹ̀mí mímọ́.
Olúwa, ran Olúwa, ran ìgbàgbọ́ mi lọ́wọ́.
Ra ìgbàgbọ́ mi lọ́wọ́.
Olúwa, ran ìgbàgbọ́ mi lọ́wọ́.
Lórúkọ Jésù.
Olúwa, ran ìgbàgbọ́ mi lọ́wọ́. Orúkọ Jésù.
Lórúkọ Jésù.
Orúkọ Jésù. Orúkọ Jésù.
Lórúkọ Jésù.
Orúkọ Jésù.
Lórúkọ Jésù.
Orúkọ Jésù.
Ẹ̀mí mímọ́.
Orúkọ Jésù.
Ra ìgbàgbọ́ mi lọ́wọ́.
Orúkọ Jésù.
Ràn án lọ́wọ́, Olúwa.
Olúwa, ràn wọ́n lọ́wọ́.
Ràn án lọ́wọ́, Olúwa.
Ẹ̀mí mímọ́, ran ìgbàgbọ́ mi lọ́wọ́.
Ràn án lọ́wọ́, Olúwa.
Ọlọ́run Àpòsítélì Ayọ̀ Babalọ́lá.
Lórúkọ Jésù.
Ó yá, ran ìgbàgbọ́ mi lọ́wọ́. Jésù Kristi ti Násárẹ́tì.
Ra ìgbàgbọ́ mi lọ́wọ́, Olúwa.
Ọlọ́run gbogbo ayé wò.
Arúgbó ọjọ́, ràn án lọ́wọ́.
Ọlọ́run tó le tó sì lágbára. Ẹ ran ìgbàgbọ́ mi lọ́wọ́. Ẹ ran ìgbàgbọ́ mi lọ́wọ́. Ní orúkọ Jésù. Ẹ ran ìgbàgbọ́ mi lọ́wọ́. Àìgbàgbọ́ mi lórí ọmọ, Olúwa ràn lọ́wọ́. Olúwa ràn lọ́wọ́. Àìgbàgbọ́ mi lórí ayé, Olúwa ràn lọ́wọ́. Lórí ìpè àti iṣẹ́ ìránṣẹ́ mi, Olúwa ran ìgbàgbọ́ mi lọ́wọ́. Olúwa ran ìgbàgbọ́ mi lọ́wọ́. Jésù Olúwa wa. Jẹ́ á sọ fọ́lọ́run. Ẹ̀mí mímọ́, darapọ̀ mọ́ ìgbàgbọ́ mi.
Holy Spirit, Team up with my faith.
Olúwa, darapọ̀ mọ́ ìgbàgbọ́ mi.
Team up with my faith.
Látòní lọ, dáná mọ́ ìgbàgbọ́ mi lábẹ́.
Fire up my faith.
Olúwa, dáná mọ́ ìgbàgbọ́ mi. Sọ ìgbàgbọ́ mi di iná. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, iná ẹ̀mí mímọ́, ó yá, ó yá, ó yá. Olúwa, Olúwa, ràn ìgbàgbọ́ mi lọ́wọ́.
Lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́,
Ìgbàgbọ́ mi, Olúwa, ràn lọ́wọ́.
Ẹ̀mí mímọ́, dá iná mọ́
Ràn ìgbàgbọ́ mi lọ́wọ́. Ràn ìgbàgbọ́ mi lọ́wọ́. Túná ìgbàgbọ́ mi dá, Olódùmarè. Olúwa, ràn ìgbàgbọ́ mi lọ́wọ́. Olúwa, dáná mọ́ ìgbàgbọ́ mi lábẹ́.
Lórúkọ Jésù.
Olúwa, dáná mọ́ ìgbàgbọ́ mi lábẹ́.
Ayérayé o.
Olúwa, tiná bọ ìgbàgbọ́ mi.
Jésù Kristi.
Olúwa, dáwọ́ iná lé ìgbàgbọ́.
Dáná mọ́ ìgbàgbọ́ mi, Olúwa.
Olúwa, dáná mọ́ ìgbàgbọ́ mi.
Lórúkọ Jésù.
Olúwa. Olúwa, sọ ìgbàgbọ́ mi dínà.
Olúwa, dá iná mọ́ ìgbàgbọ́ mi.
Olúwa, sọ ìgbàgbọ́ mi dínà.
Lórúkọ Jésù.
Olúwa, sọ ìgbàgbọ́ mi dínà.
Ẹ̀mí mímọ́, sọ ìgbàgbọ́ mi dínà.
Olúwa, sọ ìgbàgbọ́ mi dínà.
Sọ ìgbàgbọ́ mi nínú Olúwa. Sọ ìgbàgbọ́ mi nínú Olúwa.
Ẹ̀mí
Sọ ìgbàgbọ́ mi nínú Olúwa.
Sọ di
Sọ ìgbàgbọ́ mi nínú Olúwa. Lórúkọ Jésù Kristi. Sọ ìgbàgbọ́ mi nínú Olúwa. Lórúkọ Jésù Kristi.
Sọ di
Sọ ìgbàgbọ́ mi nínú Olúwa. Lórúkọ Jésù Kristi. Sọ ìgbàgbọ́ mi nínú Olúwa. Lórúkọ Jésù Kristi.
Ẹ̀mí mọ́ Olúwa, sọ ìgbàgbọ́ mi nínú.
Sọ ìgbàgbọ́ mi nínú Olúwa. Lórúkọ Jésù.
Olúwa, sọ ìgbàgbọ́ mi nínú.
Sọ ìgbàgbọ́ mi nínú Olúwa.
Olúwa, sọ ìgbàgbọ́ mi Olúwa, sọ ìgbàgbọ́ mi nínú.
Lórúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́.
Olúwa, sọ ìgbàgbọ́ mi nínú. Olúwa, sọ ìgbàgbọ́ mi Olúwa, sọ ìgbàgbọ́ mi nínú.
Sọ ìgbàgbọ́ mi nínú Olúwa. Lórúkọ Jésù.
Jésù Olúwa wa.
Àmín.
Olúwa, fàánú rẹ ṣàwárí ògo ayé mi padà. Ó yá. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù náà mi mímọ́.
Iná ẹ̀mí mímọ́.
Olúwa, fàánú rẹ ṣàwárí ògo Ògo ayé.
Olúwa, fàánú ayé. Jésù.
Fàánú rẹ ṣàwárí.
Fàánú ṣàwárí ẹ̀.
Fàánú ṣàwárí.
Ẹ̀mí mímọ́, fàánú ṣàwárí ẹ̀. Jésù, fàánú ṣàwárí ẹ̀. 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 Ṣàwárí ẹ̀. Fàánú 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 ṣàwárí ẹ̀.
Fàánú ṣàwárí ògo ayé.
Fàánú ṣàwárí ẹ̀.
Jésù, fàánú ṣàwárí ògo.
Fàánú ṣàwárí ẹ̀.
Jésù,
fàánú ṣàwárí ẹ̀. Ògo ayé Ṣàwárí ẹ̀.
Jésù, fàánú ṣàwárí ayé. Jésù, fàánú ṣàwárí ayé.
Fàánú ṣàwárí ẹ̀.
Jésù, fàánú ṣàwárí ògo.
Fàánú ṣàwárí ẹ̀.
Jésù, fàánú ṣàwárí Jésù, fàánú ṣàwárí iṣẹ́ mi padà.
Fàánú ṣàwárí ẹ̀. Fàánú ṣàwárí ẹ̀.
Jésù, fàánú ṣàwárí ẹ̀.
Jésù.
Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ fàánú ṣàwárí, ẹ fàánú ṣàwárí ayé mi, ẹ fàánú ṣàwárí ayé mi padà, ẹ fi àánú ṣàwárí ayé mi padà, ẹ fi àánú ṣàwárí ayé mi padà, ẹ fi àánú ṣàwárí ayé mi padà, ẹ fàánú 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 ṣàwárí ayé mi padà. Jésù, fàánú ṣàwárí mi padà, fàánú ṣàwárí mi padà. Gbogbo ibi tí mo sọnù sí, gbogbo ibi tá a sọ mí nù sí, Jésù, ṣàwárí ṣàwánú mi padà. Jésù, fàánú ṣàwárí ayé mi padà. Jésù, fàánú ṣàwárí ògo mi padà. Jésù, fàánú ṣàwárí ìpè mi padà. Fàánú ṣàwárí iṣẹ́ ìránṣẹ́ mi padà. Fàánú ṣàwárí ògo ìpè mi padà. Fàánú ṣàwárí ayé mi padà. Fàánú ṣàwárí àwọn ọmọ mi padà. Fàánú ṣàwárí aya mi padà. Fàánú ṣàwárí ilé mi padà. Fàánú ṣàwárí ayé ọmọ mi padà. Fàánú ṣàwárí aya mi padà. Fàánú ṣàwárí ilé mi padà. Fàánú ṣàwárí ìpè àti iṣẹ́ ìránṣẹ́ mi padà. Fàánú ṣàwárí àwọn olórí àtàláàánú padà. Fàánú ṣàwárí wọn padà. Àwọn olórí àtàláàánú, ìpè àti iṣẹ́ ìránṣẹ́, Jésù, fàánú ṣàwárí wọn padà. Jésù, fàánú ṣàwárí wọn padà. Jésù, fàánú ṣàwárí wọn padà. Gbogbo àwọn olórí àtàláàánú, Jésù, fàánú ṣàwárí wọn padà. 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 Jésù Olúwa wa. Jésù Olúwa wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Olúwa.
Lord,
Nítorí àánú rẹ̀.
Because of your mercy,
Nítorí àánú rẹ̀.
Because of your mercy,
Ṣàwárí ayé mi padà.
Discover my life again.
Nítorí àánú rẹ̀, Jésù.
Because of your mercy, Jesus, Rediscover my life again.
Ṣàwárí ayé mi padà. Gbogbo ayé mi tó ń bẹ lọ́wọ́ ọ̀tá.
All my life in the hand of the enemy.
Olúwa, ṣàwárí ẹ̀ padà.
Lord, rediscover them.
Gbogbo ayé mi tó ń bẹ nínú ẹ̀ṣẹ̀.
Rediscover them. All my life in sin.
Jésù, ṣàwárí. Gbogbo ayé mi tó ń bẹ lọ́wọ́ ènìyàn.
Rediscover them all. All my life in the hand of man.
Jésù, ṣàwárí ẹ̀ padà.
Lord, rediscover them.
Nítorí àánú rẹ̀, Jésù, ṣàwárí ayé mi padà.
Because of your mercy, Jesus, rediscover my life.
Ó yá. Aha. Sẹ́fọ̀n. Nítorí àánú rẹ̀, Olúwa, ṣàwárí ayé mi padà. Nítorí àánú rẹ̀, Olúwa, ṣàwárí ayé mi padà. Ẹ̀hẹ́, nítorí àánú rẹ̀ ni, nítorí àánú rẹ̀ ni, Olúwa, ṣàwárí ayé mi padà. Nítorí àánú rẹ̀.
Ṣàwárí ayé mi padà, Olúwa. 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 Nítorí àánú rẹ, Olúwa. Ṣàwárí ayé mi padà, Olúwa. Lórúkọ Nítorí àánú rẹ, Olúwa.
Nítorí àánú rẹ̀.
Ṣàwárí ayé mi padà.
Olúwa, ṣàwárí ayé mi padà.
Lórúkọ Jésù.
Sọ fọ́lọ́run bẹ́ẹ̀.
Ẹ̀mí mímọ́. Nítorí Ṣàwárí ayé mi padà, Olúwa.
Ṣàwárí mi padà. Ṣàwárí mi padà.
Ṣàwárí ayé mi padà, Olúwa.
Jésù, ṣàwárí mi padà.
Ṣàwárí ayé mi padà, Olúwa.
Jésù, ṣàwárí mi padà nítorí àánú rẹ̀.
Nítorí àánú rẹ̀, Olúwa.
Jésù, ṣàwárí mi nítorí àánú rẹ̀.
Olúwa. Nítorí àánú rẹ̀, Olúwa.
Jésù, ṣàánú.
Nítorí àánú rẹ̀.
Fàánú ṣàwárí Ibi tí mo ti sáko lọ.
Nítorí àánú rẹ̀, Olúwa. Nítorí àánú rẹ̀.
Jésù, ṣàwárí mi padà.
Nítorí àánú rẹ̀.
Níbi tí mo ti Níbi mo ti sáko lọ nínú ayé.
Nítorí àánú rẹ̀, Olúwa.
Jésù, ṣàwárí ayé mi padà.
Nítorí àánú rẹ̀, Olúwa.
Jésù, ṣàwárí mi padà nítorí àánú rẹ̀.
Nítorí àánú rẹ̀, Olúwa.
Nítorí àánú Fún àánú tó pọ̀ bí yẹn tí mo gbà lójoojúmọ́.
rẹ̀, Olúwa. Torí àánú rẹ̀, Olúwa.
Yá, Ṣàwárí ayé Ṣàwárí ayé Ó yá, ṣàwárí ayé mi.
Ṣàwárí ayé mi, Olúwa. mi, Olúwa. mi, Olúwa. Ṣàwárí ayé mi, Olúwa. Lórúkọ Jésù.
Nítorí àánú.
Olúwa, ṣàwárí ayé mi.
Olúwa, ṣàwárí mi.
Olúwa.
Ṣàwárí ayé mi padà.
Lórúkọ Jésù.
Nítorí àánú rẹ̀, Olódùmarè.
Ṣàwárí ayé mi, Nítorí àánú rẹ̀.
Ṣàwárí ayé mi. Ṣàwárí ayé mi. Ṣàwárí ayé mi padà. Ṣàwárí ayé mi padà. Ṣàwárí ayé mi padà. Ṣàwárí ayé mi padà. Jésù Olúwa wa. Yá wa sọ fọ́lọ́run.
Let's speak to God.
Olúwa, fàánú rẹ gbà mí lọ́wọ́ ajúnilọ ayé.
Lord, by your mercy, rescue me from the greater one, the one that is better or greater than me.
Olúwa, nítorí àánú rẹ, gbà mí lọ́wọ́ ajúnilọ nínú ayé.
Because of your mercy, rescue me from the greater one, the one that is more than
Fi àánú rẹ gbà mí lọ́wọ́ ajúnilọ ayé.
From the greater one that
Fi àánú rẹ ṣàwárí mi lọ́wọ́ ajúnilọ ọ̀yọ́rẹ́ àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, iná ẹ̀mí mímọ́. Nítorí àánú rẹ, gbà mí lọ́wọ́ ajúnilọ ayé, ajúnilọ nínú ayé. Olúwa, gbà mí nítorí àánú rẹ, gbà mí lọ́wọ́ ajúnilọ, gbà mí lọ́wọ́ àwọn ajúnilọ ayé nítorí àánú rẹ. Olúwa, gbà mí lọ́wọ́ ajúnilọ ayé. Hey! Lọ́wọ́ ajúnilọ ènìyàn. Olúwa, gbà mí, gbà mí lọ́wọ́ ajúnilọ ayé nítorí àánú rẹ. Olúwa, gbà mí lọ́wọ́ ajúnilọ ayé. Gbà mí lọ́wọ́ ọ̀tá mi. Fàánú gbà mí lọ́wọ́ ajúnilọ ayé. Fàánú gbà mí lọ́wọ́ àwọn ajúnilọ ayé. Fàánú gbà mí lọ́wọ́ àwọn ajúnilọ ayé. Fi àánú rẹ gbà mí. Fi àánú rẹ gbà mí lọ́wọ́ ajúnilọ ayé. Ní Olúwa Jésù, fàánú rẹ gbà mí lọ́wọ́ ajúnilọ ayé. Jésù, fi àánú rẹ lọ ayé. Jésù, fàánú rẹ gbà mí lọ́wọ́ ajúnilọ ayé. Jésù, fi àánú rẹ gbà mí lọ́wọ́ ajúnilọ ènìyàn, lọ́wọ́ ajúnilọ ọ̀tá. Jésù, fàánú rẹ gbà mí. Fi àánú rẹ gbà mí. Fàánú rẹ gbà mí lọ́wọ́ àwọn ajúnilọ ayé. Jésù, fàánú rẹ gbà mí lọ́wọ́ ajúnilọ ènìyàn, lọ́wọ́ ajúnilọ ọ̀tá. Jésù, fàánú rẹ gbà mí. Jésù, fàánú rẹ gbà mí. Jésù Olúwa wa. Olúwa, fàánú gbà mí jáde
Rescue me out by mercy
lọ́wọ́ ogun ayé.
from the battle of life.
Olúwa, fàánú gbé mi jáde lọ́wọ́ ogun ìdílé.
Lord, by mercy, take me out from the
Lọ́wọ́ ogun ìdílé bàbá àti ìyá mi.
My father and my mother.
Olúwa, fàánú gbà mí jáde. Oya, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Aha.
Lọ́wọ́ ajúnilọ ìdílé ìyá mi.
Bẹ́ẹ̀ni.
Lọ́wọ́ ajúnilọ ìdílé bàbá mi.
Olúwa, fàánú gbà mí jáde. Fàánú rà mí padà. Fàánú gbà mí jáde lọ́wọ́ àwọn ajúnilọ òkùnkùn ìdílé bàbá àti ìyá mi. Olúwa, fàánú gbà mí jáde. Fàánú gbà mí jáde. Fàánú gbà mí jáde lórúkọ Jésù, lọ́wọ́ ajúnilọ ayé, lọ́wọ́ ajúnilọ ìdílé, lọ́wọ́ àwọn ìkà ìdílé. Olúwa, fàánú gbà mí jáde lọ́wọ́ àwọn àjẹ́ ìdílé bàbá àti bẹ́ẹ̀ ni. Olúwa, fàánú gbà mí jáde lọ́wọ́ àwọn ìkà ìdílé bàbá mi. Jésù, fàánú rẹ gbà mí jáde. Àánú ni kó o fi gbà mí. Fàánú rẹ gbà mí. Fàánú rẹ gbà mí. Fàánú rẹ gbà mí. Fàánú rẹ gbà mí lọ́wọ́ ogun ìran bàbá mi. Fàánú rẹ gbà mí lọ́wọ́ ogun ìdílé bàbá àtìyá mi. Fàánú rẹ gbà mí, Olódùmarè. Fàánú rẹ gbà mí lórúkọ Jésù. Fàánú rẹ gbà mí. Fàánú rẹ gbà mí jáde. Jésù, lọ́wọ́ ègún ìdílé bàbá àtìyá mi.
The curse of my father's and mother's household, From the curse of the in-laws, from whatever curse that is embarked in my life.
Lọ́wọ́ ègún ìdílé àná. Lọ́wọ́ ègún kégún tó ń jayé mi. Olúwa, fàánú mú mi jáde.
Lord, take me out by mercy.
Fàánú gbà mí lọ́wọ́ ègún.
Rescue me by mercy.
Lọ́wọ́ ègún tó ń jayé mi.
From the curse that embattles my life.
Ègún àtèpè ìran bàbá mi.
The curse and the spell of my father's
Olúwa, fàánú gbà mí. Olúwa, ó yá, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, iná ẹ̀mí ó yá, lọ́wọ́ ègún, lọ́wọ́ ègún àti èpè ìran bàbá mi, lọ́wọ́ ègún àti èpè ìran ìyá mi, lọ́wọ́ ègún àti èpè ìran àná mi. Olúwa, fàánú gbà mí. Fi àánú gbà mí. Fàánú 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 gbà mí. Jésù, fàánú gbà mí. Jésù, fàánú gbà mí. Ọ̀gànjọ́ òru òní ni ó fàánú gbà mí lọ́wọ́ ègún ìran bàbá. Jésù, fàánú gbà mí lọ́wọ́ ègún ìran ìyá bàbá. Jésù, fi àánú gbà mí. Jésù, fàánú gbà mí. Àánú ni kò fi gbà mí. Àánú ni kẹ́ ẹ fi gbà mí. Àánú yín ni mo béèrè. Ẹ fàánú gbà mí. Ẹ fàánú gbà mí. Ẹ fàánú gbà mí. Ẹ fàánú gbà yé mi. Ẹ fàánú gbà mí lọ́wọ́ èpè ìdílé bàbá, lọ́wọ́ èpè ìdílé ìyá. Ẹ má fàánú gbà mí. Ẹ má fàánú gbà mí lọ́wọ́ ègún ìdílé bàbá àtìyá. Ẹ má fàánú gbà mí. Ẹ má fi àánú gbà mí. Ẹ má fàánú gbà mí. Ẹ má fàánú gbà mí. Àánú rẹ ló fi gbà mí lórúkọ Jésù. Olúwa, fàánú gbà mí. Olúwa, fàánú gbà mí. Fàánú gbà mí pátápátá. Olúwa, fàánú gbà mí lọ́wọ́ èpè àti. Olúwa, fàánú gbà mí lórúkọ Jésù. Olúwa, fàánú gbà mí. Ọlọ́run bàbá mi, Olúwa, fàánú gbà mí lọ́wọ́ àwọn àjẹ́ ìdílé, lọ́wọ́ àwọn oṣó ìdílé. Olúwa, fàánú gbà mí lọ́gànjọ́ òru. Ẹ má fi àánú gbà mí níṣẹ́jú ìfàánú gbà mí, níṣẹ́jú ìfàánú gbà mí. Jésù Olúwa wa. Olúwa, fàánú gbà mí.
Lord, rescue me by mercy.
Gbà mí jáde kúrò lọ́wọ́ májẹ̀mú ikú.
Rescue me out of the covenant of death.
Májẹ̀mú ikú ìran bàbá mi.
Covenant of death of my father's generation.
Májẹ̀mú ikú ìran ìyá mi.
Covenant of death of generation of my mom.
Olúwa, fàánú gbà mí jáde nínú ẹ̀.
Lord, by mercy, rescue me out.
Olúwa, fàánú gbà mí jáde.
By mercy, Lord, from the covenant of the hell.
Májẹ̀mú ọ̀run àpáàdì. Ee, Olúwa, fàánú gbà mí jáde.
Lord, rescue me out.
Fàánú mú mi jáde.
Take me out by mercy.
Májẹ̀mú ikú ìran bàbá àtìyá mi.
The covenant of death of my father, fathers, of that of my in-law.
Májẹ̀mú ikú ìran àná mi. Olúwa, fàánú gbé mi jáde ń bẹ̀.
Lord, rescue me by mercy.
Óyá, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ilé ẹ̀mí mímọ́, óyá. Ẹ̀hẹ́n, fàánú gbà mí. Bẹ́ẹ̀ ni, gbogbo májẹ̀mú ikú ìran ìyá àti bàbá àtàná mi, Olúwa, fàánú gbà mí. Fàánú gbà mí jáde. Fàánú gbà mí jáde, Jésù. Fàánú gbà mí jáde, Jésù. Fàánú gbà mí, Jésù, lọ́wọ́ májẹ̀mú ikú ìran bàbá àtìyá mi. Májẹ̀mú ikú ìran bàbá àtìyá mi, lọ́wọ́ májẹ̀mú ikú ìran àná mi. Olúwa, fàánú gbà mí. Olúwa, fàánú gbà mí lónìí. Jésù, fàánú gbà mí. Jésù, fàánú gbà mí. Jésù, fàánú gbà mí. Ẹ̀mí mọ́, fi àánú gbà mí. Ẹ̀mí mọ́, fàánú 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 gbà mí. Jésù, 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 fàánú gbà mí. Lábẹ́ májẹ̀mú ikú ìdílé bàbá àtìyá àtàná lọ. Jésù, fàánú gbà mí jáde. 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 Jésù, fàánú. Jésù, fàánú gbà mí jáde. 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 Lálẹ́ ni ó fàánú gbà mí jáde. Lọ́wọ́lọ́wọ́ báyìí, fàánú gbà mí jáde. Olúwa, fàánú gbà mí jáde. Jésù Olúwa wa. Yá tún sọ fọ́lọ́run.
Just speak to God again.
Olúwa, fàánú gbà mí.
Lord, rescue me by mercy.
Fàánú gbà mí.
Save me by mercy.
Ẹ̀mí ayé mi nílò àánú.
My life needs your mercy.
Fàánú yanjú ọ̀rọ̀ ayé mi.
Lord, use mercy to settle my case.
Lábẹ́ ogun tí ayé mi wà.
Under the battle which my life is placed.
Lábẹ́ ogun tí mò ń jà.
Under the battle that I'm fighting every day.
Olúwa, fàánú gbà mí jáde.
Lord, rescue me by mercy. Save me by mercy.
Fàánú gbé mi jáde
Lord, take me out by mercy.
Níbi tí ayé fi mí pamọ́ sí.
Where the enemy has kept me or put me.
Fàánú ṣàwárí mi jáde.
Lord, locate me by mercy.
Níbi tá a fògo ayé mi pamọ́ sí.
Where my glory is being kept.
Lord, fàánú ṣàwárí ògo mi.
Lord, go use mercy to locate my glory.
Fàánú gbà mí lọ́wọ́ ọ̀tá tó lóun ó pa mí dandan.
Lord, use mercy to rescue me from the enemy that vowed to take my life by force.
Fàánú gbà mí lọ́wọ́ ikú òjijì.
Lord, rescue me by mercy from untimely death.
Fàánú gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá burúkú yìí.
Lord, rescue me from these wicked enemies.
Àwọn ọ̀tá tó lépa ẹ̀mí mi.
But those who are pursuing my life.
Olúwa, fàánú gbà mí lọ́wọ́ wọn.
Lord, rescue me from them by your mercy.
Ó yá, orúkọ Jésù.
Orúkọ Jésù, orúkọ Jésù, iná ẹ̀mí mímọ́, Olúwa fàánú gbà mí.
Olúwa, fàánú gbà mí lálẹ́. Lórúkọ Jésù, lọ́wọ́ ikú òjijì. Ẹ̀rọ fàánú gbà mí, fàánú gbà mí.
Ẹ jẹ́ á sọ fọ́lọ́run bẹ́ẹ̀.
Lálẹ́ yìí ni mo gbà mí, Olúwa. Jésù Kristi ọmọ Dáfídì, Jésù Kristi ọmọ Ọlọ́run, Jésù Kristi àjíǹde àti ìyè, Jésù tó kú tó jíǹde, Jésù tó ń bẹ láàyè tó jókòó lọ́wọ́ ọ̀tún Ọlọ́run, Jésù tó ń ṣìpẹ̀ fún mi, fàánú gbà mí pátápátá lálẹ́ yìí.
Àkó ìmọ̀ ṣàkó. Ẹ bá sùn láìkú ọmọ máa ń tó ń ṣe.
Lórúkọ Jésù, Jésù fàánú gbà mí lálẹ́ yìí.
Àánú ni kò ṣe.
Òní ni mo pariwo.
Àánú mi ni ó ṣe.
Àánú gbà mí, Jésù, pátápátá.
Àánú mi ni ó ṣe.
Lọ́wọ́ tí apá àwọn òbí mi ò ká.
Má wo tìyá tàbí bàbá mi wà, àánú mi ni ẹ ṣe.
Lórúkọ Jésù, lọ́wọ́ ohun tí apá àwọn
Ẹ má ro tẹ̀sẹ̀ bí ẹ ṣàánú fún mi.
Jésù, fàánú gbà mí lálẹ́.
Àánú mi ni ká ẹ ṣe.
Lórúkọ Jésù.
Ọlọ́run Àpòsítélì Ayọ̀ Babalọ́lá.
Tí apá àwọn òbí mi ò ká.
Lọ́wọ́ ogun tá òbí mi ò ká, lọ́wọ́ ogun tápá mi ò ká, Olúwa ẹ ṣàánú gbà mí.
Lọ́wọ́ ohun tí apá àwọn òbí mi ò ká.
Olúwa, Olúwa.
Fàánú gbà mí lálẹ́.
Fàánú gbà mí.
Lórúkọ Jésù, lọ́wọ́ òbí mi ò ká. Jésù, Lórúkọ Lálẹ́ yìí ni Olúwa.
Fàánú gbà mí. Lọ́wọ́ ogun tó borí ìyá àti bàbá mi. Olúwa, fàánú gbà mí jáde lónìí.
Jésù Kristi ọmọ Ọlọ́run.
Fàánú gbà mí lónìí.
Jésù Kristi ọmọ Ọlọ́run.
Lọ́wọ́ ogun tó borí ìyá mi.
Jésù Kristi ọmọ Ọlọ́run.
Jésù, fàánú gbà mí jáde. Jésù, fàánú gbà mí.
Jésù Kristi ọmọ Ọlọ́run.
Jésù, fàánú gbà mí.
Jésù Kristi ọmọ Ọlọ́run.
Àánú ni mo béèrè.
Kristi ọmọ Ọlọ́run.
Olúwa, fàánú gbà mí.
Lọ́wọ́ ogun tápá àwọn Lálẹ́ yìí.
Ogun tó borí ìyá mi. Ogun tó borí bàbá mi. Olúwa, fàánú gbà mí jáde. Ogun tó borí gbogbo àwọn ará wájú. Jésù, fàánú gbà mí. Jésù, fàánú gbà mí. Jésù, fàánú gbà mí. Lọ́wọ́ ogun tó borí àwọn ará wájú. Lọ́wọ́ ogun tó borí àwọn òbí mi. Jésù, fàánú gbà mí. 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 Àánú ni kò ṣe. Àánú ni kò ṣe. Àánú ni kò ṣe. Àánú mi ni ẹ ṣe. Àánú mi ni ẹ ṣe. Ẹ má ro tẹ̀sẹ̀ mi. Ẹ má ro tìwà mi. Ẹ má ro tìṣe mi. Àánú mi ni. Àánú mi ni. Àánú mi ni ẹ ṣe. Àánú mi ni ẹ ṣe. Ẹ má ro tẹ̀sẹ̀ ìyá mi. Ẹ má ro tẹ̀sẹ̀ bàbá mi. Ẹ má ro tẹ̀sẹ̀ ìran mi. Ẹ má ro tẹ̀sẹ̀ ìtàjẹ̀sílẹ̀ ìran mi. Ẹ má ro ẹ̀ṣẹ̀ ìtàjẹ̀sílẹ̀ tèmi náà. Ẹ má ro gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ti dá. Olúwa, ẹ ṣàánú mi ni. Àánú mi ni ká ẹ ṣe. Ẹ má ro ẹ̀ṣẹ̀ mi. Ẹ má ro ẹ̀ṣẹ̀ ìgbà èwe mi. Ẹ má ro ẹ̀ṣẹ̀. Ẹ ṣàánú fún mi. Olúwa, ẹ ṣàánú fún mi. Olúwa, ẹ ṣàánú fún mi. Ẹ gbà mí jáde. Ẹ fàánú gbé mi jáde lọ́wọ́ ogun tó borí ìyá àti bàbá mi. Olúwa, ẹ fàánú gbà mí lọ́wọ́ ogun tó borí ìyá mi. Olúwa, ẹ fàánú gbà mí lọ́wọ́ ogun tó borí bàbá mi. Olúwa, ẹ fàánú gbà mí lọ́wọ́ ogun tó borí àwọn ẹ̀gbọ́n mi. Olúwa, ẹ fàánú gbà mí lọ́wọ́ ogun tó borí àwọn ará wájú. Olúwa, ẹ fàánú gbà mí. Olúwa, ẹ fàánú gbà mí lọ́wọ́ ogun tó borí, lọ́wọ́ ogun tó borí bàbá, ogun tó borí àwọn ará wájú. Olúwa, fàánú gbà mí. Olúwa, fàánú gbà mí. Jésù, fàánú gbà mí. Aláàánú ni ọ́, Jésù. Aláàánú, nítorí orúkọ rẹ̀, nítorí orúkọ rẹ̀, fi àánú gbà mí, fàánú gbà mí, fàánú gbà mí, nítorí orúkọ rẹ̀, fàánú gbà mí, fàánú gbà mí, káwọn ọmọ mi má bàa ráre. Jésù, fàánú gbà mí, Káwọn ọmọ mi má bàa dọmọ ọlọ́mọ. Jésù, fàánú gbà mí. Jésù, fàánú gbà mí. Jésù, fàánú gbà mí. Káwọn ọmọ mi má bàa jìyà láyé. Jésù, fàánú gbà mí. Kípè mi má bàa ráre láyé. Jésù, fàánú gbà mí. Jésù, fi àánú gbà mí. Àánú ni kó fi gbà mí. Àánú ni kó fi gbà mí. Àánú ni, Olódùmarè. Àánú ni kó ṣe. Àánú ni kó ṣe. Àánú ni kó ṣe, Olódùmarè. Àánú ni. Àánú ni. Àánú ni. Àánú ni. Fàánú rẹ gbà mí. Fi àánú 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 rẹ gbà mí. Àánú ni mo nílò. Àánú ni mo nílò. Àwíjàre kankan ò sí o. Àánú ni mo nílò. Àwíjàre kankan ò sí o. Àánú ni mo nílò. Kò sí àwíjàre kankan o. Àánú ni mo nílò. Kò sí àwíjàre kankan. Àánú ni mo nílò. Kò sí àwíjàre kankan o. Àánú ni mo nílò. Olúwa, ṣàánú ní gbogbo ọ̀nà mi. Olúwa, ṣàánú ní gbogbo ayé mi. Olúwa, ṣàánú ní gbogbo ìgbésẹ̀. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi ní gbogbo ìjáde mi, ní gbogbo ìwọlé mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Ọlọ́run gbogbo ayé o, àánú mi ni kò ṣe. Olúwa, ṣàánú. Àánú mi ni kò ṣe. Ọlọ́run Àkàndé ẹdẹ, Olúwa, ṣàánú fún mi. Ọlọ́run Samson Àkàndé, Olúwa, ṣàánú fún mi. Ṣàánú fáyé mi. Ṣàánú fún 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 mi. Àánú rẹ ni mo fẹ́. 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 Ilẹ̀kùn àánú yóò ṣí fún mi. Ilẹ̀kùn àánú má jẹ́ ó tì mọ́ mi. Ilẹ̀kùn àánú má jẹ́ ó tì mọ́ mi. Olúwa, àánú rẹ ni mo tọrọ. Àánú rẹ ni mo tọrọ lórí ìpè mi, Olúwa. Àánú rẹ ni mo tọrọ lórí ayé mi. Àánú rẹ ni mo tọrọ lórí gbogbo ìgbésẹ̀ mi. Àánú rẹ ni mo tọrọ lórí gbogbo ìyókù ayé mi. Mo nílò àánú rẹ. Olúwa, ṣàánú fún mi.
Olúwa, ṣàánú mi. Olúwa, ṣàánú mi.
Jésù Olúwa wa. Jésù Olúwa wa.
Ní Jésù Kristi.
A ti béèrè àánú.
We've requested and asked for mercy.
A ó sì rà àánú gbà.
Amen.
Mo ní gbogbo wa ti béèrè àánú, a ó sì rà àánú
Everyone of ask for mercy and we shall receive it. Amen.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run,
All you children of God,
àánú Ọlọ́run yóò wọnú ilé yìí. Àánú Ọlọ́run yóò wọnú ayé yìí.
Amen.
Àánú Ọlọ́run yóò jọba nínú ayé yìí.
Amen.
Gbogbo ibi tá a bá dé, a máa rà àánú Ọlọ́run báyìí.
Amen.
Ó ní bí ọmọ Ísírẹ́lì bá pọ̀ bí iyanrìn etí òkun,
Say, if the children of Israel is as many as the sand of the sea, He's going to have mercy on those who have mercy.
Olúwa ṣàánú fáwọn tí ó ṣàánú. Nínú àwọn tó kù nínú ayé tẹ́ ṣàánú fún, èmi àti ẹ tá a jọ ń gbàdúrà yìí, a wà lára wọn báyìí.
Among those who are going to have mercy upon, Lord,
Lórúkọ Jésù.
Ọlọ́run kà wá mọ́ wọn láṣà.
Amen.
A ó rí àánú gbà.
Amen.
Wàá máa béèrè àánú sínú ilé rẹ.
Now ask for God's mercy over your household.
Àánú wọnú ilé mi wá.
Mercy enter my household.
Olúwa, rán àánú rẹ sínú ilé mi.
Lord, send your mercy into my household.
Rán àánú rẹ sínú aya mi. Ó yá, ó yá, máa béèrè, máa béèrè. Rán àánú rẹ sínú ilé mi. Rán àánú rẹ sínú aya mi. Jẹ́ káya mi ó rán àánú rẹ. Jẹ́ kọ́mọ mi ó rán àánú rẹ. Jẹ́ kílé mi ó rán àánú rẹ. Inú ilé mi, jẹ́ kán bá àánú pàdé. Jẹ́ kán máa bá àánú pàdé ní gbogbo ọ̀nà. Ilé mi, jẹ́ ó máa bá àánú rẹ pàdé. Ayé mi, jẹ́ ó máa bá àánú rẹ pàdé. Ìpè mi, jẹ́ kán máa bá àánú rẹ pàdé. Iṣẹ́ ìránṣẹ́ mi, kó máa bá àánú. So ti wí bẹ́ẹ̀, so ti wí bẹ́ẹ̀, so ti wí bẹ́ẹ̀, so ti wí bẹ́ẹ̀. Ọkọ mi, jẹ́ ó máa rán àánú rẹ. Aya mi, jẹ́ ó máa rán àánú rẹ. Lórúkọ Jésù. Iṣẹ́ ìránṣẹ́ mi, jẹ́ kó máa rán àánú rẹ. Ó yá, máa wí bẹ́ẹ̀. Àánú rẹ jẹ́ ó máa bá mi rìn. Àánú rẹ jẹ́ ó máa bá mi gbé. Àánú rẹ kó máa bá mi jáde, kó máa bá mi wọlé. Olúwa, ìdáwọ́lé mi jẹ́ ó bá àánú pàdé. Ìgbésẹ̀ mi jẹ́ ó bá àánú pàdé. Lórúkọ Jésù.
Ìrònú wa jọ̀ọ́ bá àánú pàdé.
Ẹ̀tì mi jẹ́ ó bá àánú pàdé. Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Ìpè mi jẹ́ ó bá àánú pàdé. Àwọn ọmọ mi, jẹ́ kán bá àánú rẹ pàdé. Jẹ́ kán máa bá àánú rẹ pàdé. Ìjọ mi, jẹ́ ó bá àánú rẹ pàdé. Ìpè mi, jẹ́ ó bá àánú rẹ pàdé. Iṣẹ́ ìránṣẹ́ mi, jẹ́ ó bá àánú rẹ pàdé. Olúwa, ìwà láàyè mi, jẹ́ ó bá àánú rẹ pàdé. Olúwa, àánú ni mo nílò báyìí. Gbogbo ọjọ́ tó kù tí mo lò nínú ayé, àánú ni o fi máa bá mi gbé. Àánú ni o fi bá mi rìnrìn àjò. Àánú rẹ ni o fi bá mi rìnrìn àjò. Olúwa, kò ságbára kan tí mo lè fi rìn bí ìṣàánú rẹ. Bẹ́ẹ̀ ni, àánú rẹ ni o fi bá mi rìnrìn àjò tó kù nínú ayé.
Jésù, fàánú rẹ bá mi gbé. Aláàánú ni ọ́. Jésù, ṣàánú. Rí bíbọnú gbé àánú rẹ, rí bíbọnú agbádá àánú rẹ. Olúwa, gbé agbádá àánú rẹ wọ̀ mí.
Agbára àánú rẹ̀ wọ̀ mí, Olúwa.
Olúwa, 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 àánú rẹ ni mo nílò, àánú rẹ ni mo béèrè, àánú rẹ ni mo tọrọ, àánú rẹ nìkan, àánú rẹ, àánú rẹ, àánú rẹ ẹ kó mọ̀ bá mi gbé.
Àánú rẹ̀ nìkan, Olúwa.
Olúwa, káàánú rẹ ó jọba nínú ayé Jẹ́ káàánú rẹ ó jọba lọ́dún ọ̀nà.
Àánú rẹ̀ nìkan, Olúwa. Àánú rẹ̀ Jẹ́ káàánú rẹ̀
Bẹ́ẹ̀ ni ìrìn àjò mi jó jẹ́ kìkì àánú rẹ.
Jẹ́ kí ìrìn àjò Jésù Kristi.
Ìgbésẹ̀ mi jó jẹ́ kìkì àánú rẹ.
Jésù, ṣàánú.
Ìwásáyé mi jó jẹ́ kìkì àánú rẹ.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Ìlera mi jó jẹ́ kìkì àánú rẹ.
Lórúkọ Jésù. Lórúkọ
Gbogbo tí mo tó tí mo lò láyé jó jẹ́ kìkì àánú rẹ.
Lórúkọ Olúwa, jẹ́ máa bá àánú rẹ̀.
Jẹ́ kí n máa bá àánú pàdé. Omi ara mi kó gba àánú rẹ, ẹ̀jẹ̀ mi kó gba àánú rẹ, ìfun mi kó gba àánú rẹ. Àánú rẹ ní gbogbo ẹran ara mi máa gbà.
Lórúkọ Jésù. Jẹ́ ń bá àánú rẹ̀ pàdé, Olúwa.
Olúwa, jẹ́ bá àánú rẹ pàdé.
Àánú ni mo béèrè fún.
Àánú ni mo béèrè. Àánú rẹ ni mo béèrè. Àwíjàre ò sí o.
Àánú ni mo
Àánú ni mo béèrè o. Àwíjàre ò sí o. Àánú ni mo béèrè o. Àánú rẹ ni mo béèrè o, Jésù.
Ṣàánú fún mi, Olúwa.
Olúwa, fi àánú rẹ ràgàbò mí.
Fàánú bá mi lò, Olúwa. Wọ̀ mí láṣọ.
Àánú rẹ.
Wọ̀ mí láṣọ àánú.
Bẹ́ẹ̀ ni, Olúwa, wọ̀ mí láṣọ àánú, wọ̀ mí láṣọ àánú, wọ̀ mí láṣọ àánú. Faṣọ àánú rẹ bò mí, fi bo ilé mi. Faṣọ àánú rẹ bò mí. Àánú rẹ, àánú rẹ, àánú, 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 àánú ni mo fẹ́, Jésù. Àánú rẹ ni mo fẹ́. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún iṣẹ́ mi. Olúwa, ṣàánú fún pè mí. Olúwa, ṣàánú fún ògo mi. Olúwa, ṣàánú fún iṣẹ́ ìránṣẹ́ mi. Olúwa, ṣàánú mi. Olúwa, ṣàánú mi. Gbogbo ọjọ́ kan tí mo lò láyé, Olúwa, jẹ́ bá àánú pàdé. Gbogbo ọdún tó tí mo lò láyé, Olúwa, jẹ́ bá àánú pàdé. Àánú rẹ ni ó jẹ́ bá pàdé ní gbogbo ayé. Olúwa, àánú rẹ ni. Bí mo sùn, jẹ́ ráàánú rẹ. Bí mo jí, jẹ́ ráàánú rẹ. Lójú oorun, lójú àlá, jẹ́ kí n máa bá àánú pàdé. Lórúkọ Jésù, kí n máa bá àánú pàdé. Bí mo bá dìde, kí n máa bá àánú pàdé. Níwájú àwọn ènìyàn, kí n máa bá àánú pàdé. Níwájú Ọlọ́run, kí n máa bá àánú pàdé. Níbikíbi, kí n máa bá àánú pàdé. Gbogbo tí n bá dé nínú
Bá àánú pàdé, Olúwa.
Bẹ́ẹ̀ ni, nínú ayé, kí n máa ráàánú gbà.
Jẹ́ kí n máa rí àánú gbà, Olúwa.
Àánú rẹ ni. Àánú, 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 àánú. Gbogbo ibi tí n bá dé, gbogbo ibi tí n bá dìde.
Àánú, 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 àánú. Lórúkọ Jésù Kristi, Olúwa ṣàánú mi. Olúwa ṣàánú mi. Olúwa ṣàánú mi. Lórúkọ Jésù Kristi, Olúwa jẹ́ àánú gbà, jẹ́ àánú gbà, jẹ́ àánú gbà, jẹ́ àánú gbà.
Jẹ́ ráàánú rẹ gbà.
Olúwa, jẹ́ àánú gbà, jẹ́ àánú gbà.
Jésù Olúwa wa. A ti béèrè àánú lónìí.
We've asked for mercy today.
A ó sì ráàánú gbà.
Amen.
Àmín Jésù.
Ó ráàánú gbà.
Amen.
Èmi náà ó ráàánú gbà.
Amen.
Gbogbo wa la nílò àánú.
All of us need mercy.
Bàbá mi yìí ráàánú gbà.
Baba B was able to obtain mercy.
Bàbá mi ò ní àánú ni mo rí gbà.
You always say it is mercy that was able to obtain.
Èmi náà máa ń sọ fún
Likewise, say it too to you.
Lórúkọ Jésù, ó ráàánú gbà.
Amen.
Àánú tí Samson Àkàndé rí gbà,
The mercy that Samson Oladeji Akande was able to receive, that was what was transferred to me.
òun ló bọ́ sórí mi tí mo rí gbà. Lórúkọ Jésù, èyí náà ó ráàánú.
Amen.
Àánú Ọlọ́run alààyè.
The mercy of the living God,
Àánú látọ̀dọ̀ Ọlọ́run.
Mercy from God, The mercy that will stay with you to the end.
Àánú tí ó dúró títí dópin. Kó wọnú ayé yẹn lọ.
Olúwa o, àmín Jésù, ṣàánú fún mi.
Ilẹ̀kùn àánú kó ṣí báyìí. Ilẹ̀kùn àánú kó ṣí.
Amen.
Níbi táwọn èèyàn bá ti ń tiraka, aláàánú kì í tiraka.
Where people are struggling, somebody who obtain mercy will never struggle.
Aláàánú ni máa ń bójú rere pàdé.
It's those who God has been merciful to that will obtain favor.
Ìwọ ọmọ tó ń gbọ́ mi, àánú rẹ yóò bójú rere pàdé báyìí.
Jésù.
O ní àánú rẹ máa bójú rere pàdé. Àánú yẹn máa bójú rere pàdé. Igbó tẹ́ ẹ bá dé, ẹ máa ra àánú.
Amen.
A ó máa ra àánú.
Amen.
A ó máa ra àánú.
Amen.
A ó máa rí àánú.
Amen.
Àánú Ọlọ́run lórúkọ Jésù yóò máa wà pẹ̀lú wa.
Amen.
Níwájú ènìyàn, níwájú Ọlọ́run, níwájú olóore, níwájú aláàánú, ká máa bá àánú pàdé.
Amen.
Gbogbo kíbi tá a bá dé nínú ayé, ká máa rà àánú pàdé.
Amen.
Níwájú àwọn alágbára ayé, ká máa bá àánú pàdé.
Amen.
Níwájú àwọn ènìyàn ayé, ká máa bá àánú pàdé.
Amen.
Níwájú àwọn kèfèrí ayé, ká máa bá àánú pàdé.
Amen.
Níwájú àwọn gbogbo kíbi tá a bá dé nínú ayé, lókè òkun ni, nísàlẹ̀ òkun ni, ní gbogbo àríwá àti, ká máa bá àánú pàdé.
Amen.
Àánú Ọlọ́run yóò dájú lórí ayé.
Amen.
Àánú Ọlọ́run kó dájú lórí ayé.
Amen.
Àánú Ọlọ́run kó dájú lórí ayé.
Amen.
Ibi iṣẹ́ tó ń ṣe yẹn, máa bá àánú pàdé.
Amen.
Ibi iṣẹ́ tó ń ṣe yẹn, àfàànú fa ó dìde.
Amen.
Iṣẹ́ tó ń ṣe, àfàànú gbé ọ̀gá.
Amen.
Àánú kọjá lọ sínú ayé rẹ.
Amen.
Àánú polongo ayé rẹ.
Amen.
Àánú kó máa polongo ayé.
Amen.
Àánú kó máa polongo ayé.
Amen.
Àánú kó máa polongo ayé.
Amen.
Mo ní àánú kó máa polongo ayé.
Amen.
Ká lè máa yìn ọ́.
Amen.
Ká lè máa gbé ọ̀gá.
Amen.
Ká lè máa sọ pé ẹ ṣé.
Amen.
À ń lọ, Olúwa máa bá wa lọ.
Amen.
Ìṣẹ̀dá wa kó gbàgbára.
Amen.
Ògo Ọlọ́run kó fara hàn.
Amen.
Kára àánú gbà.
Amen.
Kárójú rere Ọlọ́run.
Amen.
Nígbà táwọn tó padà wá lálẹ́ òní, Olúwa darapọ̀ mọ́ wa.
Amen.
Ẹ̀mí má darapọ̀ mọ́ wa.
Amen.
Ẹ̀mí má darapọ̀ mọ́ wa.
Amen.
Lónìí, àánú rẹ kó rìn ní àgbègbè. Bá a sínú àánú rẹ kó jáde pẹ̀lú.
Amen.
Ibi tá àti ìdè, káàánú máa sọ̀rọ̀ fún wa.
Amen.
Níbi tá a wà, káàánú máa sọ̀rọ̀ fún wa.
Amen.
Níbi tí wọ́n ti gbóhùn alẹ́, káàánú máa sọ̀rọ̀ fún wa.
Amen.
Níbi tí wọ́n ti rí fọ́tò wa, àánú kó máa sọ̀rọ̀ fún wa.
Amen.
Ibi tí wọ́n ti rọ́wọ́ wa, àánú kó máa sọ̀rọ̀ fún wa.
Amen.
Gbogbo ibi tá a bá dé tá àti ìdè, àánú kó máa sọ̀rọ̀ fún wa.
Amen.
Lónìí, àánú kó lọ sọ̀rọ̀ fún wa.
Amen.
Níwájú olórí àtàláàánú, àánú kó sọ̀rọ̀ fún wa.
Amen.
Níwájú olórí àtàláàánú, àánú kó sọ̀rọ̀ fún wa.
Amen.
Níwájú àwọn ènìyàn ńlá, àánú kó sọ̀rọ̀ fún wa.
Amen.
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 Àánú kó lọ sọ̀rọ̀ fún wa.
Amen.
Àánú kó lọ sọ̀rọ̀ fún wa.
Amen.
Àánú kó lọ sọ̀rọ̀ fún wa.
Amen.
Àánú kó máa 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 sọ̀rọ̀ fún wa.
Amen.
Àánú kó lọ sọ̀rọ̀ fún wa.
Amen.
Àánú kó máa sọ̀rọ̀ fún wa.
Amen.
Gbogbo ibikíbi tá a lè dé nínú ayé, àánú kó débẹ̀ fún wa.
Amen.
Gbogbo ibikíbi tá a lè dé nínú ayé, àánú kó lọ ṣàwárí ẹ̀.
Amen.
Ògo táwọ̀ wa ò lè tẹ̀ mọ́ nínú ayé, àánú kó lọ ṣàwárí ẹ̀.
Amen.
Gbogbo tó di sọnù nínú ayé wa látọjọ́ pípẹ́, àánú kó ṣàwárí ẹ̀ jáde.
Amen.
Àánú kó ṣàwárí ẹ̀ jáde.
Amen.
Àánú kó ṣàwárí ẹ̀ jáde.
Amen.
Àṣẹ Ọlọ́run gbogbo ayé, tí Bàbá, tọmọ, tẹ̀mí mọ́, kó wà pẹ̀lú ẹ̀mí wa, kó máa bá wa gbé láé àti láéláé.
Amen. Àmín. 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 Amen. Amen. Amen lórúkọ Jésù.
Hallelujah.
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 Ògo fọlọ́run.
Jésù Kristi.
Ní ìrọ̀lẹ́ yìí, a tún pàdé.
This evening we shall meet again.
Dédé aago 12 náà ni.
Tonight we shall meet by 12 a.m.
Gbàtọ́ bá dago 12 kọjá ìṣẹ́jú 15, á dòrí ìkíní.
By on or before 15 minutes past 12 we'll be on hand.
Ní agbára Ọlọ́run.
By the grace of God.
Ẹ máa retí wa.
Expect us.
Òní ní ọjọ́ kẹrin, àbí?
Yes, sir. Today is
À ń lọ sọ́jọ́ karùn-ún báyìí.
We're going to the fifth day.
Ọmọ ń lọ.
It's going gradually.
Ọjọ́ 4 ti kọjá.
4 days is past already.
Ó kù 40.
45.
45. Àti rí báyìí, lẹ́yìn òní ó kù 5, ó kù 45. Tó ń gbà tí wọ́n bá di ìwé ọ̀sẹ̀ tó ń bọ̀,
By this time next week,
a ti máa já sí, a ti já sí 40, a ti máa já sí 30 something.
Less than 40.
A ti máa já sí 30. Ó ń lọ díẹ̀díẹ̀ nìyẹn.
Gradually.
Ó ń lọ díẹ̀díẹ̀ nìyẹn.
Gradually.
Yóò dára fún wa.
Shall be well with us. Amen.
Ire tá a gbà kò ní bọ́.
Amen.
Ìṣẹ́gun kọ̀ọ̀kan ní ọjọ́ kọ̀ọ̀kan ni.
Victory for each day.
Má fojú di o.
Please don't undermine it.
Jésù ń jáde lọ, ó sì ń ṣèyanu.
Jesus is going forth and doing miracles.
Ìmọ́lẹ̀ yóò sì tàn.
Your light will shine.
Jọ̀ọ́, mo bẹ̀ ọ́ nítorí Ọlọ́run.
Thank you in the name of God.
Tí Ọlọ́run bá ti tú àṣírí ogun fún ọ,
Whenever God unfold,
gba ogun yẹn sínú ilé mọ́.
Please do not accept such again.
Bó o dáríjì ogun náà, yọ̀ǹda ogun náà kó máa lọ.
If you forgive the let it go.
Yóò dára fún ọ.
Shall be well with you.
Ẹnikẹ́ni tí Ọlọ́run bá ti tú àṣírí ẹ̀ fún ọ báyìí,
Whenever God has shown you the secret about the person that you knew this is an enemy,
tó mọ̀ pé ọ̀tá leléyìí, ibùgàn kó àṣírí rẹ̀ tú kó wá sọ́dọ̀ rẹ̀,
even if he come to you,
sọ fún pé o ti gbọ́, kó fi agbègbè rẹ̀ sílẹ̀.
tell him or her you heard that should leave you alone.
Kọ́ra fi ọ̀ torí bí ó bá change kan, ó lè ná lọ́dún 7. Havoc tí ó sì cause láàrin 7 years yẹn
Havoc is God in the space of 7 years.
yóò lágbára.
It might be terrible.
Tó bá dọ̀la, máa sọ tó pọ̀ lórí ẹ̀.
I will see much about that.
Yóò dára fún wa.
Shall be well with us.
Ìmọ́lẹ̀ wa tàn.
Our light will shine.
Ìmọ́lẹ̀ wa tàn.
Our light shall shine.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, aago 6 nírọ̀lẹ́ yìí, òun lè a ó sì sínú ilé ìjọsìn.
Every one of you 6 p.m. this is our service for the fast and prayer.
Tí Facebook yóò tó wáyé ní aago 12 títí aago 12:30 àdórí ìkíní lágbára Ọlọ́run.
And that of Facebook come online by 12 Shall be on hand.
Yóò dára fún wa.
Shall be well with us.
Ìmọ́lẹ̀ wa tàn.
Our light shall shine.
Ògo Ọlọ́run sì fara hàn.
God will today,
Lónìí, tá a bá mo máa gbàdúrà sí omi kan.
I'm going to pray into the water.
Gbé omi kan lọ́wọ́ lálẹ́ yìí.
Come tonight.
Ọjọ́ 7 máa fi ṣe.
That will be done.
Wàá máa mú, tó bá ti gbàdúrà sí ẹ̀ tán, wàá mú.
Well, pray to that you drink
Nítorí ohunkóhun tó jẹ́ àìsàn tàbí ohunkóhun tàbí àrùn nínú àgọ́ ara tàbí ohunkóhun tó bẹ́nu ẹ̀yà ara, Ọlọ́run fẹ́ bá wí.
Take away disease or anything God want to rebuke it.
Ọlọ́run fẹ́ bá wí.
God want to deal with
Tó tí n bá ti ń gbà, àtèmi àti ẹ náà ní gbogbo alágbọ́dọ̀ ṣe.
Everyone should be drinking such water.
A máa mu omi yẹn. Wọ́n máa mú, má fojú di o.
Do not undermine
Tá a bá ti bẹ̀rẹ̀ gbé omi tiẹ̀ síbi
phone.
kọ̀ọ̀rọ̀ àmọ́ wájú di táìmù àgbàdua sí.
Time to pray. I pray.
Bá ti súre sí, ó lè jẹ́ pé láàkó tí má ti program yẹn ni màá súre tí màá ní kó mú.
Once I bless it, because of the program, I ask you to drink it as you say, or maybe after the program, our body shall be restored again.
Ó jẹ́ gbogbo àbá parí ẹ̀ a máa mú gbogbo ẹ̀yà ara wa yóò tún pé padà. Ògo Ọlọ́run yóò sì fara Yóò dára fún wa o.
Glory of God will be revealed. Shall we with us?
Tó bá ní ọ̀nà kọ́nà tó fi lè ràn wá lọ́wọ́,
We want to help us and assist us.
wọ́n á fi fóònù nọ́mbà wa sórí kínní.
Our phone number shall be on this and on this platform.
Phone number wa nìkan. Wọ́n gba káàdì sí fóònù nọ́mbà. Ẹnikẹ́ni tó bá nílò ìgbé bóyá ó fẹ́ fi nǹkan kan ránṣẹ́ sí wa, ó lè text wa, ó jẹ́ ká mọ̀, á dẹ̀ send ẹ̀ sí.
Us, should call. Or text us. Let us know, then we send it to you.
Yóò dára fún wa, yóò dára fún wa. Ọlọ́run májẹ̀mú àti àṣẹ, a dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé ẹ̀yin ni Ọlọ́run. A yìn ín lógo nítorí pé kò sí Ọlọ́run mìíràn. Olúwa gba ọpẹ́ wa.
Amen.
Olúwa gba ìyìn wa. À ń lọ, Olúwa máa bá wa lọ.
Amen.
Omi wa k'Olúwa kó yà á sí. Àṣẹ Ọlọ́run kó wọnú omi náà. Tá a bá ti mú, ìyanu kó ṣẹlẹ̀.
Amen.
Ìṣẹ́gun ìgbàanì kó wọnú omi náà.
Amen.
Jẹ́ kí orí ọ̀fẹ́ bàbá, tọ́mọ àtẹ̀mí mọ́ kó bàbá wa gbé láé àti láéláé.
Àmín, àmín, àmín lórúkọ.
Hallelujah ńlá mẹ́ta. Hallelujah, hallelujah.
Hallelujah. Ògo fún
Má gbàgbé omi rẹ lọ́la o, ní alẹ́ ìjàre.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yes, ma. Ẹ káàárọ̀. Yes, ma. Yeah, pick up.
Àwọn tó sọ̀rọ̀ gbàgbé jù yẹn lọ.
Ẹni bá mọ̀nú rò ló lè mọ̀ pé dá.
Happy.
Ẹni bá ní àròjinlẹ̀ á ṣáà máa dúpẹ́. Èmi mọ̀nú rò bóyá wá dúpẹ́.
Ọlọ́run tí a kò lè dá dúró, mo gbé ọ̀gá o. Tó ti sẹ́ǹdẹ̀.
Ọlọ́run tí a kò lè dá dúró.
Tó bá ti dòní, akọ kí tẹ́ mọ́ kọ sókè.
Mo gbé Ọlọ́run tí a kò lè dá dúró.
Tẹ́ mọ́ kọ tá a mọ́ kọ yẹn. Wọ́n máa bẹ̀rẹ̀ láti ṣe fifth.
Ọlọ́run tí a
Wọ́n kàn máa change
Ọjọ́.